Does it, Wunmi will respond back. Shey you get? And the quick burial, the fact that he quickly buried Mohbad is still affecting him. Because that one too is a crime.
That's the only thing they have on him. Do you think that's the only thing they have on him? Thinking deep.
Muyiwa is a bad person. I don't. All I know, right? If there's one two person that I see here that are just wicked, Muyiwa and Gurexi. They are the only two really wicked people that are around that man. They are the only two wicked people.
100.
Yes.
And they lie, they lie, they lie and lie.
Sometimes I do consider the man, but the reason why I start bashing the man is because the man doesn't want to get rid of them. Okay, it's because he too is hiding something. Who is Gurexi? Who is Muyiwa compared to all the different members of the public? There are so many people around the public who will help him more than what Gurexi and Muyiwa is doing. But him sticking to them is because he has something hidden in his cupboard. Okay, and people are defending him. He is defending Muyiwa and Gurexi. Now tell me where you guys will go.
Exactly.
You have to call out Aloba.
Yeah.
Aloba is the one who should call out. Because without him, there's no Muyiwa, there's no Gurexi. Who is Gurexi? Who is Muyiwa? Ta ló mọ̀ wọ́n? If not for Aloba that is making them relevant.
And he has never fought them for once.
Never. He will never. He will never.
Three people, three people Joseph Aloba has never faulted.
A man, a useless man. Nonsense.
Should I tell you the third person? Wumi.
Yes, that makes sense.
Yeah. Wumi, Gurexi, and Muyiwa.
Under this tort law means civil wrong. That is, the person has done something wrong. The police might not see it as wrong because criminally there might not be an offense there, but civil wrong. For example, now you file an application as Mohbad father, okay? An application against all the family of Mohbad who were in that house, especially Adura and Wumi. That's where interest is. How can Baba sue Adura? You understand me? Baba will sue Adura. So, suing the way the case was supposed to have gone, Adura and Wumi, they are dependent of Mohbad. They are family relative of Mohbad. Even if you argue that lifestyle, the Yebami, others in the house couldn't have done anything. How about Adura and Wumi, who are family of Mohbad? What did they do? Now, they will be investigated on their response, on what they did. And there's no how you investigate Adura and Wumi that they will not speak contradictory to each other. They will speak against each other. Right? And right from there, they will get pinned down. Bam! Someone like the nurse. Imagine nurse was there, Mohbad died. Adura was there, Wumi was there. That three is enough first. Bim. Sue them that they are responsible for Mohbad's death. They watched him dying. The way they treated him is not how to treat another human being.
But Papa, you know Baba will not do that. Baba has been giving every support to do what he needs to do, but he's not doing it. But with your new analysis, we hope Baba will follow this now if he truly wants justice for Mohbad.
And only the family can do the next, this one I'm talking about, not Yomi. Yeah, there be something Yomi can do now. I would have told Yomi to do it. Yomi can only go through the government.
That's what I'm saying. I said hope Baba will do it. I'm not sure Baba will want to do it, but let's see. With your new analysis, I said with your new analysis, let's see if Baba will want to follow this new analysis that you just brought down.
In fact, during December, I came out, I said that another analysis again. It was said that Wumi's mother used Mohbad account. That Mohbad was using Wumi's mother, right? So $72,000 that was paid into Wumi's mother account. But Mohbad sue Wumi's mother, let her come to the court and explain how the money was used. Maybe through there we will know why Mohbad died. Because we hear that Mohbad was saying that they should return the money, whether it was money they were owing Mohbad or Mohbad was owing the mother, we don't know. All of those things will be established then. We will get out of this case, right? We will know what is what. But one thing I know is this, right? It is either we public, we are right by what we are thinking happened to Mohbad, or we are wrong. Okay, what if all this is we are saying is not even correct? Mohbad was not even quiet, nothing even seriously happened to him. We are forming all of those things. What should have helped us here is the family again, Aloba, to have come out and tell us the actual truth, which they know about what killed Mohbad. So I put stop speculating. It's still not good too for the whole family.
But I see Aloba as wicked to the fact that even if he knows any truth today, which will justify this case in the right way, Aloba will not say it because of the money he's making. He will not say it. And that is where I have problem with him. It's crazy.
Nowadays, people are still finding it very difficult to detach themselves away from Joseph Aloba completely. You know, it's a very funny thing because the reason being, people have been so indebted, indebtedness, I will use that word, because the way the thing started from the beginning. So a lot of people fell into that category because they trusted him that he's actually looking for the true justice and all that. Even though when all the shortcomings are coming, people ignore it. We always find an excuse, right? But to still believe that he's looking for justice. But for me, I now always said it that initially I used to say that it's not him, that it's been under control, that some people are controlling him, i.e. Gurexi and Muyiwa. I lay emphasis on the way Gurexi gave him this, the dirty slap, and he came out to deny it. That's a telltale sign. Somebody under control pressure. You know, that's why I always, when I looked at him, I looked at him as a human being that no, somebody is holding this guy down. So I still support him. Do you understand? That somebody is holding him down against his will. Clear to say,
He's not ready to come out of that shade, you know, out of that trap. Even if anybody was holding him down, is he ready to come out of the trap? He's not. Yeah, it's not.
Papa, could it be that they've all been threatened that if they say anything, they will go down?
How will that threat work? Who will be threatening?
We don't know the power that is holding all this justice back.
You know how many people have offered to bring Baba Mohbad outside Nigeria, to bring him to US, Canada, UK. You know, people have worked out behind this intelligently that, okay, you know what, the worst case scenario, let's get you out. But I don't think he wanted that. So, mm-hmm. So it's a bit crazy, really, to be honest.
But obviously, to all of us, the family doesn't want justice. Something.
Yeah, you know, we're saying family doesn't want justice, right? I like, well, we can say that because they're planning. But at the end of the day, when it comes to law of the land, who is family? This is the question I keep asking myself. Family has nothing to do. They cannot suppress the law of the land. Yeah, the justice system, the police are culpable. They're short. I mean, they fall short in this category. When you investigate, Sorry?
Yes, I agree with you. I say, yeah, I agree with you.
Yeah. So
You see, again, you can't. I will disagree in a way. Okay.
Yeah.
Now, if it's family should not direct which direction justice should go. It should be the police that should direct it in the actual sense. Okay. But in some sense, family also can direct which direction the case should go, because the family lost their deceased, they lost their member. For example, now, let's say I, Papariano, I contacted a taxi, okay, and the taxi, you know, picked me up, and the driver was drunk, misbehaved, and maybe drive wrongly, and I died in the process. Who is supposed to stand for me and ask for compensation after I have died? It's not my family.
It's the family that will do that.
Okay, exactly.
Yes.
From any Kind of death, negligent, whatever that arises, right? Now, let us say that the police refuses to arrest the driver because of the connection compromise. Now, what is stopping the family from going after the driver? What is stopping them? You see? So, just for Mohbad is not only dependent on the government, it's also dependent on the parents to pursue the justice truly. Because if the police are saying that we don't have any evidence, right? The reason why police is not taking anybody to court, court is where punishment will be given. And if police doesn't take anybody to court, nobody will get punishment. But you also have your own rights to take somebody else to court based on the evidence available that police is not taking. Why are you two not taking that, considering that evidence, and take them to court?
But same thing we're saying, Paparano.
Yeah, but But there's something.
Yep. The families are not helping to get those evidence.
They're not proactively working.
Imagine Adura is there. Adura was there, which is a very close blood relative to Mohbad that died. Not even, okay, let's say Wunmi is the girlfriend or the wife. But Adura is not even helping out at all.
Baba is a wicked person. See now, Baba Mohbad is very wicked and greedy. There was this time around I was talking about Baba Mohbad, like, you know, never married to women, he just give birth to women, have sex up and down. And this guy at the time, Sakuma, said no. Baba Mohbad married to, you know, like that woman that used hammer to hit Mohbad. Can you believe that? That the same woman that used hammer to hit Mohbad head, that ran away, that went before. Okay? This woman, when he starts seeing Aloba making money from J4M, the woman came back after Mohbad died, and Aloba still take the woman. Can you imagine? Telling me the sense in Aloba head.
Man.
Yes. As I speak to you, the only woman to inherit Aloba is still this woman. It's still that woman that used hammer to hit Mohbad, to inherit all everything that Mohbad has made. You see? Tell me, all of them who are supporting Aloba, who has thrown this man, let them go and make their research. Let them make their research, and they will see that it is a fact.
Prano, do you remember there was a time Joseph Aloba came out and gave a shout that the police are not doing it, phone forensic and all this bank thing? I remember it came out publicly in Punch newspaper. They use Punch all the time, right? And so, what's the update on that? Nothing. Or was it just a cameo appearance?
All those things are just to calm public down that they are working, they are working, so that you will not talk.
Cameo, cameo.
Cameo what?
It's a cameo appearance. It's a cameo. Like false pretense, basically.
There's one song. Dami ngr, ngr. You know that sound? Dami ngr, ngr. His first appearance. So that is it. You know, like when I put all those things together, I tell myself, ah, and why are people are not open? People are fighting personal battle unnecessarily. Why are they doing it? They don't want to be shamed. They don't want to make it look like they stand for Baba. No, they're not for. How does stand for Baba Mohbad get justice for Mohbad when the man is not doing the right thing? How? It is better everybody is against them. We all call them out. If we truly love our country and we love our state, you know, and we love Mohbad. They'll be telling you, whenever you speak about Baba, they'll be speaking about Yomi. Yeah, what did Yomi do? Nonsense. It's Yomi's child that died. Is it Yomi's child that died? There's only limitation at which Yomi can go. And Yomi has done best, maybe more than Mohbad father. Was Yomi not sleeping in Abuja protesting? Yomi has the power to go through police. Same way Baba has power to go through police. But Baba have more opportunity more than Yomi. Yomi cannot take a civil case on everybody, everybody in that house. If Yomi could, Yomi would do it. Baba Mohbad can sue everybody in that house, but he's not doing it. Oh yeah, tell me. Tell me the effort of, compare Yomi effort and Baba effort and tell me which one is better.
Ironically, when you look
Tell me who you will prefer to have as a father.
Apart from that, For me, for the fact that the man is not ready to even work for somebody who said he has something, and you're not ready to support him, you're actually working against him.
Look at the CCTV. Muyiwa damaged that. Yeah, make sure that doesn't fly, right? And when 3 seconds video came in, I was expecting that Baba to be actually curious. Let him take let's forget that maybe okay he has to support Yomi proactively, but be inquisitive. But he wasn't ready to do that.
But that's to tell you that there's something they are hiding.
It was just that's a telltale, exactly.
There's something they are hiding, and there's something they don't want us to know, and there's something they don't want to unravel.
Instead of Baba to even take action, you sing about onípátápópá.
This is what I want to hear.
Ige
Sorry, guys, announcement as we speak right now.
Ige.
As we speak right now, the Ogun State Police Command has arrested a suspect in connection with the death of Destiny Boy. The police said the case has been transferred to the State Criminal Investigation Department Homicide Section for detailed investigation. So it means somebody even buy this guy self. You see, because no man, not bínú ara wọn.
Papa, they are querying They are querying poison now.
Na kpai dem kpai this guy. Imagine.
Can you read it? Papariano, please, can you read it again?
Of course, when you look at what that guy puked in that bus, right?
But his friend said he went to one Baba and the Baba did not tell them the implication.
They will lie. Everybody will lie. One first one tó pa gangan gangan gangan. We want to know kí ló pa.
But Papa, have you listened to the mother's interview, the video?
Who was there? They said she has one.
Eh,
He has one sickness before now that they were treating.
Yeah, but the
The sister,
that small boy, what kind of treatment?
bottom line, the bottom line, autopsy should be done.
Ah, God.
Right? No,
Almost 22 years.
Autopsy should be done to establish the cause of death.
As in,
But some said it's already buried. Some said it's not buried.
No,
Some
Wọ́n máa wú jáde ni.
they wọ́n máa wú jáde ilé tó kọ wọ́n máa wú jáde kò tí
videos are saying it's not buried. Some videos said it's buried.
Àwọn eléré burúkú, very wicked people.
late.
Papariano fẹ́ kó kú di méjì kó tún lọ wú yẹn náà. No, rọra fi wọ́n sílẹ̀.
No, no, it's true now. Why would they bury him?
No, but they shouldn't bury him that quickly.
Why would they bury him?
No, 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 Papariano, please don't bring that, please.
Even I heard this guy Pasuma was saying that he shouldn't be buried.
Don't.
Yes. Pasuma video said it shouldn't be buried.
So why did they bury him?
We have to escalate this o.
Any
No, they said Pasuma
Oh yeah.
small thing, but why
stopped. They said
Ẹ
any small thing, why
Pasuma stopped
pé Yomi,
they
his burial.
abeg ẹ pé ẹ sáré pé Yomi Fabiyi, make Yomi go carry this case.
will rush, they will rush and go and bury them. Why are they rushing?
Yomi, abeg sáré lọ gba case mi.
Why are they rushing to bury? Why are they rushing? I support Mr.
I'm telling you, Yomi,
Richie.
Yomi hasn't finished one now.
Break the Silence Foundation. No, you can do it. Break the Silence Foundation. Write to Ogun State to abi to all of them. You want to get an update of that case. What are we saying here? If tẹ gbogbo tá a bá tẹnu mọ́ kí ni wọ́n máa ṣe lọ ni àwọn
Papa,
But Papariano, why are they
apàyàn pààyàn.
Papa,
rushing to bury them? Immediately it's happened. Not even a break. Not even a.
No, bóyá Muslim ni. You know, that's why we
They will just go and
he's not a
have to stop.
rush and bury them.
Muslim. He's not a Muslim.
Paprano, they hide under this Muslim thing.
It's not a Muslim.
He's not a Muslim.
No,
No, this is not a Muslim now.
The father is a Muslim, but he's not a Muslim. He's a juju boy or something.
It's a Christian.
No, he practices all.
No, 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 no.
He practices all accordingly.
It's Muslim. Oh. If the father is Muslim, it's Muslim.
You know, he does everything. Paprano, he does Ifa, he does Ifa, he does Muslim, he does
No, the father is a Muslim. He Christian. He does Christian, yeah, and he does Ogboni.
yeah, he does everything. I'm not sure about Bonio.
22 years old boy. As in,
Well, that's what they said on the video, which is not me.
Yem Yem. Yem Yem, he cannot be Ogboni, he's too young.
It's three in one, right?
Trust me. He's too young.
That's what they said in some video. They said he's practicing everything.
No, no, not at that age. He's only 22.
Mr.
No.
Richie, they say it's 3 in 1. It's 3 in 1. Okay.
Ìwọ ló sàbí, ìwọ 3-1.
Yeah, it's Ifa, Ifa. He was initiated to Ifa. Ifa priest.
3-1.
But at the end of the day, who is that?
Yay.
But at the end of the day, he should be thoroughly investigated. They should do forensic on him as well. They shouldn't let him just go like that, like Mohbad.
That's the best way.
I'm telling you, if we begin to do that thing, nobody will be killing anybody again.
And they should exhume that body, right?
If we begin to do that thing, as in,
Thank you. And all these stupid evil babalawo will be flushed out.
exactly. Wọ́n máa gbé abaláwo yẹn ni, and it would give lesson.
Yeah. I think maybe it's the one that got arrested. Maybe it's Babalawo that they got arrested now. He needs to talk.
But the mother said he didn't die in Papa by the Babalawo prison.
I thought you said he didn't die in Papariano's place. Ah,
The
Damn.
Àṣé òfin ẹ̀ lé o lẹ́mìí rárá ẹ̀rù ti bà.
Grr,
It's funny.
Damn.
No, this tradition and religion thing that, yeah, if a young dude die or something like that, when the parents are still alive, they bury them. Which I think we are no more in these old days That we are living anymore. If it's not a natural death, like the nose is a sickness, like if someone has kidney problem or heart problem or whatever, and the person died through it. If somebody died mysteriously, I don't think they should rush anymore to bury this person, most especially if this person is going through some stuffs before the death. Because we in Africa, we believe too much on this tradition and religion things that tọmọdé bá kú, they quick bury them because the parents won't be doing it.
Òkú ọ̀fọ̀, exactly.
You understand? So I think maybe we should talk more about that, lecture more people about that in a way that they will understand it. No, not like trying to command, not that they will see it that you're commanding or we are commanding, just to see sense into it that they should not rush to bury if something like this happen anymore. You know, it's a very young boy.
No, it's not rush to bury him. I'm just looking at the fraternity age. Actually, it's 21. So yeah, he could be a member.
22 years.
Yeah, I'm just saying the age cutoff for initiation to fraternity is 21, and it's just 22.
Ogboni.
Mm-hmm.
But the mother came out saying that during that fracas with the mother, that if she gets mad now, she will go and bring all those things that you used to carry, all those ebo, all those things. Back career. Did you hear that place when the mother was cursing?
But how can somebody of that age be so diabolical? I don't understand.
You know, maybe what I think we should come up with a solution, right? Let us come up with a solution. The solution should be this, right? Whenever any parents suspect that their children are doing something that is not right, I guess they shouldn't cover it up. They should either report it to the police or take the case serious, because so many parents are dying in silence too. There are some children who are misbehaving completely, and there are some parents who are misbehaving. And this issue is not being treated, and people are affected.
Papa, Papa, Destiny's boy though is different. The mother claimed that he has some sickness, some underlying health condition that made
Okay.
Similar to similar to epileptic.
them to be running around trying to get sickness from him.
Ṣé warapa, like warapa,
Similar,
Yeah, something
warapa?
similar,
like that. Yeah, something
Yeah,
but he only listen.
like that.
But Yem Yem, this thing only happens after he had visited all those babalawos.
Yeah.
This disease only up surfaced just last year. If they said it was, yeah.
Are you sure?
Honestly, I've read a lot.
Let me bring it.
Have you listened to the mother's interview?
Let me play. Let me play the mother. Let me play the mother.
Yeah, the mother, play the mother will say he said it all.
Let me play. Let me play the mother. Let me play the mother. Ah, omo, the way Yem Yem take the follow this matter, eh? I just dey see your repost, Yem Yem repost, Yem Yem repost, every single place. Maybe that's what you did on Mohbad case too. You were reposting Mohbad case everywhere. Follow.
Papa, leave me. Oh.
Ah, Yem Yem, very desperate woman. Ah, and that's how every parent should be. Every parent should want to. They should care.
No, it's not from birth.
Every child is a child.
Oh, Adebolu, it's not from birth.
Yeah. Every child is a child. Where do I get the mother's speech? Did you share it to me?
Shared it with you.
They were going to visit the Baba.
Ah,
That's when he fell down, and that's the beginning of the disease.
let me see whether it's this one.
Oh no, nee, no, I don't understand. Honestly, you guys don't know. Papa. Let me ask you a question. How do you want to calculate it?
Saheed Adesina.
Ẹ bá wa sọ̀rọ̀ sókè dáadáa.
An 18-year-old boy
Èmi ni ìyá Destiny Boy.
But
becoming a millionaire, building houses and all that.
Saheed Adesina.
Ẹ kú ọ̀rọ̀ èèyàn, ẹ kú ọ̀rọ̀ ọmọ, ọdún á jìnnà síra.
Yes, he was desperate.
Àmín.
Ẹ ní ṣókí, màá fẹ́ kẹ́ ẹ bá wa sọ bí ọmọ ọdún mélòó ni Destiny Boy?
Ó máa pé 23 lọ́rin ọdún yìí.
Ní ọdún tá a wà yìí.
Bẹ́ẹ̀.
Ìjẹ́ báwo gangan ló ṣe ṣẹlẹ̀ gan ní ọ̀rọ̀ awuyewuye tọ́rọ̀ kú ẹ̀ fi ṣẹlẹ̀? Ṣó sick ni? Màá fẹ́ kẹ́ ẹ bá wa sọ fún àwọn ará ilé tó ń gbò wá.
Ẹ ṣé gbogbo ẹ̀yà ara lé. Number one, Destiny lọ sí mi ni. Torí nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ò mọ̀, èmi ya Destiny máa tọ̀ mọ́lẹ̀ sí i. Ìgbà tí Destiny tó bí first born wẹ̀, bóyá ó kun ọjọ́ 4 tí a fẹ́ lọ gbé ẹran ọbẹ̀ dún ní ìwọ̀n àfẹ́ fún lẹ́ran ó tún wá gbà.
Ta ni ọbẹ̀ ẹ̀dùn yẹn gangan gangan?
Ọbẹ̀ dún Ifáyọ̀mí, ẹni yẹn ló tẹ́fà fún.
Ok.
Ó dẹ̀ jẹ́ máàlù yẹn jẹ́ nǹkan tó like ẹ̀ gan-an bí ọmọ bíbí inú ẹ̀.
Ok.
Wà ní Destiny wá gba ẹran, bàbá ẹ̀ síwájú, òun wà lẹ́yìn bàbá ẹ̀.
Bí sickness yẹn ṣe wọlé nìyẹn, bó ṣe fọwọ́ gbárí mọ́ nìyẹn, bó ṣe ṣubú lulẹ̀ nìyẹn.
Ìyẹn ní bí ọdún mélòó sẹ́yìn nísìnyí?
Ó ti ń lọ bí bóyá bíi 2 years báyìí. Ṣé ó ti ń yé wa? Ṣá lọ́rọ̀ kan láti bẹ̀ láti gbé lọ sí hospital báyìí, bẹ̀rẹ̀ sí pé ọbẹ̀ ẹ̀dùn ni ọbẹ̀ ẹ̀dùn kò mọ nǹkan kan. Àwa bẹ̀rẹ̀ sí pé ọbẹ̀ ẹ̀dùn yìí pé ó ti rẹ Destiny. Ọbẹ̀ ẹ̀dùn wa ní Destiny ò gbọ́dọ̀ kú o, gbogbo owó tó bá máa ná wa ká máa pè àwọn. Máà ní ẹ̀dẹ̀ ń tẹ o, wọ́n dẹ̀ ń send owó sí wa ní ẹsẹ̀kẹsẹ̀. Wọ́n àgbẹ̀ hospital kìíní, hospital kejì, hospital kẹta.
Ìyẹn ọbẹ̀ ẹ̀dú.
Bẹ́ẹ̀ ni, wọ́n dẹ̀ send owó yẹn. Nígbà tí àwa rí bí sickness yẹn ṣe ń lọ, ọbẹ̀ ẹ̀dùn wa ní mo wá ní ọbẹ̀ ẹ̀dùn ẹjọ́ nítorí Ọlọ́run pé gbogbo hospital tá a dé, ẹ̀yin náà lẹ̀dẹ̀ ń fún wa lówó tá a ná yìí. Ìpè bá ọbẹ̀ ẹ̀dùn wa ní ọjà kákó máa gbé bọ̀. Nígbà tá a dẹ̀ débẹ̀ ṣoṣo wa náà wọ́n ṣe fún wa lọ́ṣẹ̀ mi gan ni wọ́n ní kí n lọ wẹ̀ fún èmi náà, mo wẹ̀ fún nǹkan mi.
Ìyẹn lọ́dọ̀ babaláwo ọbẹ̀ ẹ̀dú.
Babaláwo ọbẹ̀ ẹ̀dú. Adẹ padà wálé, ara ẹ̀yà kò ṣe mọ́. Láti ni wọ́n fẹ́ fàyọ látijọ́ kejì kó mọ àtúgbè lọ lùbí. Torí gbogbo ọmọ Nàìjíríà, ìsọkúsọ tẹ́ ẹ̀ ń sọ, ẹni bá fẹ́ forúkọ ọmọ mi trend, ihun tó ṣẹlẹ̀ sí Destiny tí Destiny fi jẹ́ Ọlọ́run pè á ṣẹlẹ̀ sílé ẹ̀.
Irú àìsàn wo gangan náà sọ pé ó ń ṣe gangan?
Òkú òru làìsàn tó ṣe Destiny.
Òkú òru, òkú òru. Irú àìsàn wo nìyẹn?
Ẹ listen.
Táìsàn yẹn bá yá.
Àwọn ló mọ Ifá òkú òru, Ifá nìyẹn náà.
I think she wants to explain, Paparano.
That's the disease. That's the disease. Okuru is the disease.
That's the disease. Yeah, it's not. Yeah.
Okuru disease is similar to epileptic, basically.
But Yes, exactly.
Okay, let's continue.
Ó máa mú máa ṣe bíi wárápá báyìí. Tó bá dẹ̀ yà, tó bá ká lójú ẹ̀, tá a ti wá nǹkan lò fún, tá a ti wá nǹkan tó bá ká lójú ẹ̀, ó ti sọ di onígángangan, ó máa ń sáré kiri, a máa ń lè mú ni, a máa ń lè mú débi pé aṣáà ń paná ọ̀rọ̀ yẹn. Àfẹ́ kí gbogbo ayé mọ̀ ìpé nígbà tó jẹ́ superstar, àfẹ́ kó mọ̀. Tàbá dẹ̀ tàbá ti lọ sọ́ọ̀tún, tá lọ sósì, a lọ ṣọ́ọ̀ṣì, kò sọ́dọ̀ ọbẹ̀ ẹ̀dùn nìkan la dé dúró, a lọ rí babaláwo, a lọ gbogbo àìmọye ilé babaláwo tá a dé, àìmọye ilé pásítọ̀, ilé àfáà tá a ti ṣe nǹkan pé kíkí ní ẹ ṣá lè kí ọ. Ọbẹ̀ ẹ̀dùn náà dẹ̀ máa ń sọ yìí pé ẹni tó mọ̀ yìí kò mọ tòun o, kó fara yìí pé òun fi nǹkan dèwà mọ́lẹ̀ kankan, pé tá a bá tún rí nǹkan, a tún máa ń gba nǹkan níta, a máa ń gbé lọ sọ́dọ̀ ọbẹ̀ ẹ̀dùn tá a máa ń lò fún ní ibẹ̀.
Ibẹ̀.
Àmọ́ nǹkan tó ń jẹ́ kí Destiny máa kó máa ṣe mọ́ ọbẹ̀ ẹ̀dùn dáadáa ni pé tí Destiny bá débẹ̀, ó máa ń free, ó máa rí bí ṣe sọ́ọ̀tún ṣe sósì, ọbẹ̀ ẹ̀dùn dẹ̀ ń lera mọ́. Ló fi jẹ́ wípé ìfẹ́ yẹn débi pé ìjọ kan mo dídì pọ̀ ọbẹ̀ ẹ̀dùn pé ẹgbọ́n náà láìpẹ́ yìí ni mo bí ọmọ ìfúntífẹ́ yìí fi wá Báyìí ìfẹ́ yìí ti pọ̀ jù.
pọ̀ tó báyìí.
Nígbà tó wá di pé ó lọ sáyé tòrò, ìgbà tó lọ sáyé tòrò tó ń ti ayé tòrò yẹn bọ̀, wọ́n máa wọ́n pè mí, wọ́n sọ ẹni tí fún mi. Mo ṣàkọrí pé wọ́n gbé gbanú ọba ẹ̀dú. Ìgbà tó dẹ̀ gbé débẹ̀, bàbá ẹ̀dẹ̀ pè mí fáwọn tiwa náà bẹ́ẹ̀ ọgbà ọbẹ̀ ẹ̀dú.
Ìyẹn níjọ́ wo nìyẹn?
Lọ́jọ́ ṣé kò sí lọ bí ọ̀sẹ̀ 2 báyìí.
Ọ̀sẹ̀ 2.
Ẹ̀ fáwọn tiwa nù ọbẹ̀.
Ọ̀dọ̀ ọlọ́bọ̀ ọbẹ̀ ẹ̀dú.
Mo dẹ̀ ní ó dà. Wọ́n dẹ̀ ní jọ́ ni mo máa yọjú sáàmúnà mi rí nǹkan fi ṣọ́ọ̀bù mi sílẹ̀ fún mi. Ó rẹ̀ mí, àmọ́ ṣá èmi náà tí bá ti ṣe màá wá wò yìí. Tí má dẹ̀ pé wọ́n máa ní kò sí nǹkan kan, ayọ̀ ló wà, ó wà láyọ̀, kò sí nǹkan kan. Gbà tó wá tó bí ìjẹrin ìjàrùn, ọkọ̀ mi bẹ̀rẹ̀ sí fa lemọ́lemọ́. Mo dẹ̀ pé kò bí kíkọ̀, mo ní bóyá ó sùn. Nígbà tó tún wá di ìjẹta, ọ̀sán ìjẹta, mo pè, mo ní kábúrẹ̀ message ẹ̀ pé tó bá jí ó máa rí message mi, pé mo ní kí n gbóhùn ẹ̀ ni o. Ìṣá máa fa ọ̀rọ̀ gùn. Nígbà tó wá di alẹ́ mi, mo ṣe ti ṣọ́ọ̀bù dé, mo wá ń ṣe, mo ní kí n bọ́ṣọ, kí n ṣe ìyá aṣọ, kí n bọ́ sórí bẹ́ẹ̀dì. Wọ́n kàn pè mí ní pé ìyàwó bàbá ẹ̀ bá pè mí pé wọ́n ní kí n máa bọ̀, pé bọ̀dá fíìsì tó dákú pẹ̀lú kíní tó ń ṣe wọ́n Kíní yẹn dẹ̀ ti ṣe wọ́n.
Tó ń ṣe wọ́n yẹn.
Kò wá pé ọbẹ̀ náà wá pè bí adẹ́sìn bolo wa ìwà máa bọ̀ bá dẹ̀ gbéra ń bá débẹ̀.
Ìyẹn ní Níbo lẹ ti lọ bá wọn lálẹ́ ìjẹta yẹn?
Alẹ́ ìjẹta yẹn. Ilé ọba ẹ̀dù.
Ṣé bẹ́ẹ̀ gangan ló wà?
Ibẹ̀ ọ̀dọ̀ ọba ẹ̀dù ló wà.
Tí nǹkan yẹn ti ṣe.
Tí nǹkan tó fi kàyẹ́ fi kí nǹkan kò ṣe náà, wọ́n ní wọ́n jọ àwọn jọ ṣeré ni. Wọ́n ní ní ọ̀sán ìjẹta yẹn gan, bàbá ẹ̀ ní ó ṣe fàájì fáwọn èèyàn. Bàbá ẹ̀ ní ó sì gẹrun toró ní ṣò lọ́jọ́ Sunday àná.
Bẹ́ẹ̀ ni. So bàbá ẹ̀ náà, daddy ẹ̀ náà wà ní ọ̀dọ̀ bẹ́ẹ̀ Níjẹta yẹn náà.
Bàbá ẹ̀ wà. Gbàtẹ́mi máa fi débẹ̀, bàbá ẹ̀ àtọbẹ̀ ẹ̀dú, wọ́n ní bàbá ẹ̀, bí bàbá ẹ̀ ṣe sọ̀rọ̀ fẹ́mi o, bàbá ẹ̀ ní ọbẹ̀ ẹ̀dú lọ sílé Ifẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọbẹ̀ ẹ̀dú ò sí ní ilé.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí ọbẹ̀ ẹ̀dú wá dé, bọ́bẹ̀ ẹ̀dú ṣe ń wọlé, ìyàwó ọbẹ̀ ẹ̀dú kò tí ì fọbẹ̀ ẹ̀dú lómi. Làwọn fi lọ pé ọbẹ̀ ẹ̀dú nínú room wọn pé kọ́ máa bọ̀, kọ́ tó wá bá àwọn wo Destiny ṣe mọ̀ pé tó wáyé pé nǹkan bá ń ṣe ọbẹ̀ ẹ̀dùn ò lè fi Destiny lẹ̀ kọ́ lọ sí Ifẹ̀.
Ifẹ̀.
Wọ́n ṣáwá lọ pè wọ́n nígbà táwọn àpè ọbẹ̀ ẹ̀dùn dé, wọ́n lọ́bẹ̀ ẹ̀dùn wa ni wọ́n lọ́bẹ̀ ẹ̀dùn dẹ̀ nù yà, ẹ jẹ́ káwọn tún fún ní nǹkan ẹ̀rọ. Wọ́n ní wọ́n fún ní nǹkan ẹ̀rọ yẹn, wọ́n ní kò gbà. Wọ́n lọ́bẹ̀ ẹ̀dùn wa ni dìmọ́ tá a ti fi ọ̀nà hospital wò àbí tá a ti fi tó níbílẹ̀ wò, ẹ jẹ́ ká máa gbé lọ sí hospital. Bàbá ẹ̀ ló dẹ̀ gbà mú nínú mọ́tò dé hospital, wọ́n fi jọ lọ sí hospital àtọ̀gà ẹ̀dùn. Gbogbo ẹni bàbá ẹ̀ ṣàlàyé fún mi. Gbàtẹ́mi máa fi débẹ̀, mi ìbọn bẹ̀ẹ́dùn mi bá bàbá ẹ̀. Gbàtẹ́mi dẹ̀ wá dé, wọ́n wá dé ṣáà ní báwo ni àti pé abiyamọ. Wọ́n ṣàṣọ mi pé ó fọ́ stage mi. Gbàtọ́ wọn yà mọ́ wá lọ bá ẹ̀gbọ́n ọbẹ̀ ẹ̀dùn, mo ní ẹ jẹ́wọ́ fún mi. Ọgbà ṣe lọ ní ìyá Destiny kò sí wọn. Gbàtọ́ yà mọ́ wá ní ọbẹ̀ ẹ̀dùn èyí ní tèmi. Destiny ti wà nínú àìsàn yìí tipẹ́, kò ṣe pé àìsàn yẹn ṣẹ̀dẹ̀ lé ní.
Tí gbogbo wa jọ mọ̀.
Tó bá jẹ́ ipò ọmọ mi ti dákẹ́ ni, kò sí wàhálà. Mo ti rí babaláwo tó sọ fún mi pé nígbà tá a ti lo nǹkan dúdú sí pé kíní máa ń jágùn ni, wípé ká lọ ra tablet fún un, pé tablet yẹn máa kí ẹ̀. Mo ní mo dẹ̀ ṣe kí ni.
Life's beautiful moments consist of people.
You see, Paparino, maybe the woman might not know.
Wait, it's not done. It's not finished.
Mo ní mo dẹ̀ ṣe kí ni. Mo ní mo dẹ̀ gbéra, mo lọ sí àná lógo fúnra mi, mo mú owó, mo lọ ra tablet yẹn, mo mú fún Frosh ìpè kó gbà. Àdẹ̀lò fún ẹyọ kan lójúmọ́, pé tá a bá ń lò fún ẹyọ kọ̀ọ̀kan lójúmọ́, pé wọ́n á jẹ́ kí ni ẹ máa kí ọ̀. Mo ní mo dẹ̀ ní kí Frosh lò fún, ó lò fún lọ́jọ́ yẹn. Nígbà tó díjọ́ kejì tákàmọ́dé bàbẹ́, ó ní kí ni gbogbo eléyìí, ipò ògùdùdú lòun nígbàgbọ́ pé ó lè gbọ́. Wọ́n sọ tablet yẹn. Mo lọ́bẹ̀ dùn, mo ní ọmọ mi ti wà ní sickness yìí ó ti pẹ́, ẹ ṣàlàyé fún mi, tó bá ti kú ẹ jẹ́ kí n gbọ́. Ọbẹ̀ dídẹ̀ ní Destiny, mi lè parọ́ fún nǹkan tí bàjẹ́. Mo dẹ̀ ní fine. Adé ní kíyàwó àwọn kó mú mi wọnú ọ̀dọ̀ wọn, àti èmi àtọ́bẹ̀rẹ̀ àtẹ̀gbọ́n kò sẹ́ni tó fojú kọ wọn. Ọbẹ̀ ẹ̀dùn kan sunkún.
Níjẹta.
Èmi ò rí ẹkún lójú babaláwo rí ọbẹ̀ ẹ̀dùn sunkún, nítorí pé ọbẹ̀ ẹ̀dùn wò pé ha ibi tẹ́nu dé.
Ẹsẹ̀ ò débẹ̀. Gbogbo awuyewuye tá a wá ń gbọ́ níta táwọn èèyàn ń sọ káàkiri orí afẹ́fẹ́ ń sìn ni pé ilé babaláwo ẹ̀ ló kú sí. Màá fẹ́ kẹ́ bá wa yọ̀nàná ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn náà, kẹ́ bá wa lè jẹ́ káwọn èèyàn mọ̀ pé bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí o.
Ọmọ mi ò kú sílé babaláwo.
Wọ́n ní babaláwo gbóṣó fún ni tó lò wọ́n láwọn nǹkan tó pọ̀ nígbà tí wọ́n lọ gbé body ẹ̀ tán gbé pé ó pa àwọn nǹkan tó ti jẹ, àwọn kan ló jẹ poison ẹ̀. Kí ni nǹkan tẹ́ fẹ́ bá wa sọ sí yẹn?
Ọmọ mi ò jẹ poison o. Ọmọ mi ò dẹ̀ kú sílé babaláwo o. Wọ́n gbé dé hospital, hospital ló kú sí. Àbúrò ẹ̀ àti àǹtí ẹ̀ tí wọ́n jọ lọ gbé ní hospital lánàá, àwọn náà wà ní bíbá ẹ̀. Hospital tí wọ́n ti lọ gbé, hospital yẹn náà tó dákẹ́ síbẹ̀ náà ló sùn sí mọ́jú. Ọmọ mi ò kú sílé babaláwo o. Ó kàn jẹ́ yí pé a ti fara ro, a ti di bíi family friend pẹ̀lú àwọn ọbẹ̀ ẹ̀dùn débi pé tá a bá débẹ̀, a ní apartment wa tá a máa ń dé sí òun ni o. Ọ̀rọ̀ mọ́tò tí gbogbo ayé dẹ̀ ń sọ.
Ẹ wọ́n ló ra mọ́tò 40 million.
Mọ́tò tó rà, ẹ bá wọn gbà tó ti ń dáwó mọ́tò, ó dáwó mọ́tò ni o, lọ́wọ́ ẹni jèrè tìtẹ̀rẹ̀ ló dáwó mọ́tò, kò ló ṣọlẹ̀ o, torí ọbẹ̀ ẹ̀dùn máa ń sọ fún yín pé ìṣẹ̀dá ò gba nǹkan tó le. Ọbẹ̀ ẹ̀dùn dẹ̀ máa ń jẹ́ kó yé wa yín pé ìṣẹ̀dá ò lo nǹkan dúdú. Gbogbo ibi tẹ́mi náà bá dẹ̀ dé, kò ṣọ̀dọ̀ ọbẹ̀ ẹ̀dùn nìkan lèmi láti ń ṣáájò fọmọ mi. Àmọ́ nítorí pé tọbẹ̀ ẹ̀dùn pé wọ́n gbèrú sórí, tọ́jọ́ máa ń post náà fi rí tọbẹ̀ ẹ̀dùn wí o. Adé kí lorúkọ ẹ̀ ṣe jẹ́ níbi ni Ìlòbí lórí sickness yìí. Adéọ̀dọ̀ bàbá kan báyìí tí wọ́n kú, bàbá yẹn wà lójú odò báyìí, bàbá ńlá adébẹ̀. Àtúndọ̀dọ̀ wòlíì kan báyìí, àìmọye wòlíì kò wá mọ́ ká gbé travel lọ lóríṣiríṣiríṣiríṣi bá a ṣe ń gbé kiri lórí sickness yẹn. Ìgbà míì tẹ́ everybody ẹ̀yin fans ẹ̀ bá rí lórí stage tẹ́ máa sọ pé dọ̀ ibo yọ gbọ́jà ni kò gbọ́jà, sickness yẹn ni o. Gbogbo bàtẹ́ ẹ̀yin fans ẹ̀ tẹ́ rí lórí stage tẹ́ rò ipò dọ̀ ipò lean, sickness yẹn ni o.
Pé àbí ó mu drug ni ó bí nǹkan yẹn?
Kò mú drug o, ọmọ mi ò mú drug o. Àmọ́ ṣá, sickness tó wà lára ẹ̀ nígbà tẹ́mi fẹ́ bọ́ kò lè gbé lọ ló ṣe pọ̀.
Ẹ ṣe àdúpẹ́ mà, ẹ ṣe ẹ̀kọ́ àtẹ̀mọ́ra. Ọdún àjìnà síra.
Àmín.
Màmá Yorùbá tó sọ ṣá.
Agbára Ọlọ́run máa bá wa dúró tì yín. Ẹ ṣe àdúpẹ́.
Wait, I disagree.
Yes, Ropa said
I disagree. I disagree. Objection. Now, they are covering, there is something they are covering with Oba Edu. Okay? Oba Edu must be arrested and investigated. Àwa oní TikTok àti dé.
100,
Àwa oní TikTok àti dé wo a máa fàágùn. Ọba Edu wo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò máa gùn gan-an. Ó máa gùn gan-an. As in case ń bọ̀ Ọba Edu. Now let us listen to this. Okay.
This woman is trying to tell us that this guy, his son doesn't use ritual or whatever. Now, how about this place? Was it not the same woman who was saying that gbogbo nǹkan tó lò máa lọ kó jáde, gbogbo nǹkan tó fi ṣe, tó fi ń ṣẹ́ṣó? Now, yeah,
Mo tún fi Ọlọ́run ṣẹlẹ̀ kọ́kọ́ ní o tó lè mú ẹ̀kọ́ mórí bọ́ ní èpè tí mo fẹ́ gbé Nígbà tó bá yẹ pé èmi kọ́ ni mo bá bí ẹ, tó bá yẹ pé èmi kọ́ ni mo dẹ̀kẹ̀ sí ẹ lójú, tó yẹ pé ikùn mi kọ́ ni mo fi wẹ̀ fún oṣù 9, tó yẹ gbọ́yàn mi kọ́ ló mú tó fi pé bí ọdún kan àbọ̀ nígbà àyà mi ní pé tí mo fẹ́ ṣẹ̀yìn ìrìn ẹ̀, tó yẹ pé òbúnú òbò mi ló ti jáde.
same woman.
Mo fa tó dání, mo fa tọ̀hún dání ni tọ́lọ́run ní kó jẹ́ pé táyé ló já mọ́ mi lọ́wọ́. Destiny tí mo dẹ̀ dúró nítorí tiẹ̀ ni mo ṣe dé ọ̀dọ̀ bàbá yìí tó mú mi wá àti bàbá ẹ ẹ lọ finish àlàyé lọ́dọ̀ bẹ́ẹ̀. Destiny, wàláì sọ́mi láì o tún jẹ́ èèyàn nínú ayé mọ́. Èpè òbí, wọ́n máa ń sọ yí pé ọmọ ò gbọ́dọ̀ gba èpè òbí. Ìwọ ti kárí gbélé yìí o, wàláì sọ́mi láì sí àlùkùránì ni. Pẹ̀lú ògùn Ọlọ́run sẹ́ ò tún jẹ́ èèyàn nínú ayé mọ́. Gbogbo ibi tó bá dé ni wọ́n sọ pé o ti ṣẹ̀yà tó bí ẹlọ́mà tó lọ wádùn rẹ̀. Tó bá wádùn náà jẹ, wàláì sọ́mi láì wà máa lé ní òní bá. Tí wọ́n bá ń pe gbogbo ṣọ́ọ̀fù gbogbo ayé ní 1 million, tí bá náà máa fi 50,000 lọ ẹ̀. Tí ò bá rí bẹ́ẹ̀.
Ẹ ń gbọ́ ìyá ẹ o, ìyá ẹ ní o.
Mo kí ọmọ gbé àbúrò ọmọ ìyá mi ni mo tọ́, àbọ̀mọ̀ ìyàwó mi ni mo tọ́. Bẹ́ẹ̀ ni mo rí fún ẹ. Òun rọ́gbọ́n náà ló fi ń send 3 million, ló fi ń send 300,000 síyàwó ẹ̀. Ní bàbá náà fi ń ṣe orí burúkú mi ò fúnra ẹni bá sọ̀rọ̀. Nígbà tó bá rí owó náà tí ò sí kankan fún ẹ mọ́, wà wá mọ̀ ìkó ti ṣèyàtọ̀ bẹ̀rẹ̀ tẹ́tẹ́ bẹ̀rẹ̀ ti bẹ́ẹ̀ lọ́dẹ̀ àwọn aláwo ẹ o, tẹ́tẹ́ bẹ̀rẹ̀ ti pé àwọn olóògùn ẹ kò ní ìyá iṣẹ́ ìpè fún ẹ.
Ẹ máa gbọ́ o, ẹ máa sọ̀kan sí i.
Àfi tí ẹ bá mú mi.
Ẹ máa gbọ́ o, ní nǹkan tí mo fẹ́ kẹ́ gbọ́ o.
Nítorí tiẹ̀, òun rí ẹ̀mí tí ò yẹ kí n rí. Nítorí tiẹ̀, mọ́tò ló rà fún mi àbílẹ̀ ló gbà fún mi ni?
Ó yẹ gbọ́.
Àbúrò kan ló tiẹ̀ oṣù pé jẹ́ kí n mọ̀ṣù kí n fún yàrá ní 50,000 tán. Kí ni ìṣe mi jẹ ni? Ìwọ wo ni? Ìwọ ọmọ òṣì. Ìwọ ọmọ tí wọn gbọ́dọ̀ máa ti bẹ lọ́wọ́ ọmọ. Ìwọ ọmọ tó fẹ́ gbé kàrí ẹ̀ kò dá ní àká láti bàjẹ́. Bó ṣe ń gbá orí mọ́lẹ̀ gbogbo ẹ̀ wà lórí fóònù mi. Tó o bá ṣe mistake tí mo ṣe yẹ kó ṣe mistake lọ, máa bọ́ tiẹ̀ fún ọ̀láìn, máa bá tiẹ̀ jẹ́ lẹ́nu, máa dẹ̀ sọ pé mi jẹ́ náà ni mo bá tiẹ̀ jẹ́, èmi náà ni mo bí, èmi náà ni mo finish ẹ̀ tán. Bó ṣe máa ráre kú tó jẹ́ èèyàn náà ayé kú tó jẹ́ èèyàn tẹ́lẹ̀ ni. Tó jẹ́ èèyàn. Olórí burúkú ẹ̀ ń kọ́lé láti bí ọdún 10 ni òní.
Abiyamọ ọmọ 22 years, ọmọ 22 years.
Ó mọ̀ mí ò jẹ́ fi mí ṣeré ni. Ṣé wọ èyí tó tún wà lẹ́ẹ̀kẹ́ náà kò tún ní kò ní rọ́mọ wọ́ ẹ̀kọ́.
She's a suspect.
Ó fẹ́ pọ̀ máa ráre kú.
This woman is a suspect.
Irú ìpè burúkú wo lè? Kí ni ọmọ Yorùbá?
Guys, do you see? Ọmọ 22 years.
She should be arrested. She should be arrested.
This woman should, gbogbo àwọn abiyamọ yẹ kó ń dìde sí ìyá yìí ni.
Nothing happened to you know that guy is even going through kind of sickness and you are still
I swear to God. What is this?
Ó tún ṣépè fún lórí àìsàn yẹn.
A mother cursing a child like
Sí, ó possible kó jẹ́ pé máà níyà àti babaláwo ló pa bọ́ yẹn. Tó bá lọ bá babaláwo, bá mi bá mi gbé, bá mi pa, máà ní ọmọ máa ṣe nǹkan.
And when they challenge her, Papa, when they challenge her, she's saying it's been long.
It's possible.
She said it is not recent.
Ah, kókó ṣìdánù. Ok, ìgbà ọlọ́lọ́ bá ọba Ẹdú nísìnyí, ó ní pọ́n lọ bá ọba Ẹdú. So something about 1 or 2 years, whether long, as long as 1 or 2 years, it will be investigated.
Of when, regardless of when, why should you do that to your child?
Ó máa rà àrùn kú ọmọ 22 years.
I don't understand.
Believe me, the first video, the first video Paparano played.
Ọmọ 22 years.
After watching this second one, nothing that woman has said in that first video that I believe. Nothing.
I don't even believe her.
I'm telling you.
I don't believe the first one too.
Nothing.
She should be arrested.
This kind of curse on your own child, 22 years old, 22 years old boy.
Ó yẹ kó kó fi ìyà jẹ woman yìí ni.
Ah, ó ti pọ̀ jù.
Ọmọ tó tẹ̀tí real life, even if he's not giving you money, just wait a little bit kó dàgbà díẹ̀, kó náà kó rí ṣe. Ó ti ń rush ẹ̀, ó dẹ̀ ní ṣọ́ọ̀bù.
Even tó bá dàgbà jù bẹ́ẹ̀ lọ, the curse is too much. You can call your child out. Yeah, that is your own problem. But cursing her like that,
Their belief is immediately those immediately you start making money, you should be giving them.
Pé máa ráàrẹ kú. Pé máa ráàrẹ kú.
Pé kò ní kò gbórí gan tẹ́lẹ̀, kò ní gbórí mọ́ láì
Tó bá ti make owó báyìí, kó máa fún wọn lówó ni.
Pé orin wo ló kọ láti 10 years?
Million. Ibi tó ti ń fi 1 million lọ àwọn èèyàn, wọ́n máa fi 50,000 lọ.
Imagine.
Jesus Christ.
Lẹ́nu abiyamọ, lẹ́nu abiyamọ.
Ọmọ ẹ tó dẹ̀jẹ̀ lé lórí.
Entitlement, eh? This same thing happened to Baba Mohbad. Baba Mohbad, greediness is the reason why we are here today. Greediness of Baba Mohbad.
Entitlement.
Entitlement. Èmi ni mo rán lọ sí school. Daddy gather money, I go poly poly oṣù.
Wọ́n dẹ̀ ti pa ń sìn kọ́ lọ gbowó lọ́wọ́ ẹ̀ lọ́rùn. Imagine.
Wọ́n ní láti fi màmá ẹ̀, wọ́n ní láti fi woman ẹ̀, wọ́n ní láti fi jófin, kó fi kọ́ àwọn mothers lọ́gbọ́n.
Ọmọ I'm telling you, I need foundation tó máa gbérí dìde, tó máa arrest woman yìí. Ẹ wọ ọ̀rọ̀ tó jáde lẹ́nu ẹ̀. This woman should not go unpunished. Mo máa ọmọ tó ọmọ abínibí ẹ̀ máa ráre kú. It is possible this woman enter to that babalawo now. It's possible. Ah, orí mi o.
Wọ́n ní láti kọ́ woman yẹn ní ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n kó fi jófin ní Nàìjíríà. Kó má yẹ kó lọ scot free. Ó máa mọ ikú tó pa ọmọ yẹn.
Kàwé ló ń disturb àwọn people yìí ni ṣé torí wọn kàwé àbí wọ́n kàn mọ̀ọ́mọ̀ máa ṣàwọn ọmọ
Ó máa mọ nǹkan tó ṣe ọmọ yẹn.
I can't even I can't imagine this one.
wọn bẹ́ẹ̀ yẹn as in
Odyssey, this one is too much fún abiyamọ.
Wá ń lò pọ̀ sí lórí àwọn ọmọ
Ọmọ lè ṣe ṣó pa àbúrò ẹ̀ ni àbí kí ló ṣe tó le tó báyìí?
Ṣépè fún ọmọ bíbí ẹ̀ báyẹn Nítorí pé owó, nítorí owó.
Ah,
Nítorí pé kò fún wọn lówó ló máa jẹ́ kí dáàdì ẹ̀ lówó kò fáwọn lówó ni.
tí Mohbad gan-an wọn bu èpè lé.
Bàbá ní wọlé tí mò ń gbé, wọlé bàbá celebrity, wọlé bàbá celebrity.
Pọ̀.
Àdúrà gan-an tó yẹ pé allegedly kó dàbó lọ́wọ́ ń bẹ̀ gan sẹ̀, èpè pọ̀ tó báyìí lóde.
This entitlement, this entitlement from our Africa.
When I brought this topic up on this panel, on this platform, that why are the parents so wicked? The expectation is so high for a 22-year-old boy. Can you imagine cursing him? And yet you are the mom. No, no, no. This is not right. This is not right at all.
Àwọn òbí mi ò ṣòbí, abiagba ni wọ́n, wọ́n ṣe abiyamọ rárá, abiagba.
This one is a confirm Iya Mohbad second. Confirm one. I suppose it's the same family.
Tonisco kí wo ló tún gbé dé báyìí?
Ju ti ya Mohbad lọ, èpè yìí pọ̀.
Òótọ́ ọ̀rọ̀ ni. Eléyìí gan tó wá fẹ́ wọ́ọ̀dì
Wonder, no wonder.
Èpè tó dẹ̀
Listen, no wonder they
ìyá Mohbad lọ báyìí.
ṣe kò ṣe pé
knew. Listen, they knew when the guy was going to all these diabolical places.
Elépè náà ni èyí ò lépè tí ìyá Mohbad náà sọ ni.
Listen, they knew when this guy was going to all those diabolical places, desperately looking for fame and money. And that's what Pi did, according to what they're saying.
Rishi, èpè yẹn èpè yẹn èpè yẹn le gan.
They even took him there to be famous. They took the boy there to be famous.
Can you imagine?
They took him there to be famous.
Rishi, Rishi, hold on.
Then it's not that maybe wọ́n kàn ṣépè lásán, wọ́n ṣépè pẹ̀lú tara, pẹ̀lú tara, not that maybe just pẹ̀lú tara.
You see this sickness, Rishi, Rishi, if you listen to that first video, you will remember the woman said, ìgbà tó lọ ṣẹ́fá fún, ó di orí ẹ̀ mú, ìgbà yẹn ló ṣubú, ìgbà yẹn ni sickness yẹn bẹ̀rẹ̀.
Saying they were going to that Babalo Shubu.
So it was when they went to do that thing.
Just play it.
Exactly.
Papariano,
Uh-uh.
Eh?
can you play it, please? You
Yeah,
Okay.
cannot show, don't show the video, just play the
Odyssey, listen to the starting, the first video. Listen to the starting.
The first one, the first one.
Okay.
Yeah, listen to the starting carefully.
Let me play the first one. One minute. Okay.
He said that is when ó di orí ẹ̀ mú, ó ṣubú, ìgbà yẹn ni sickness yẹn bẹ̀rẹ̀.
There many times.
Ah, Omo, yem, yem, thank you. The way you take sort out, the way you take find all these things, eh?
A 22-year-old, it just crazy.
As in, all times to our new
Nigeria, my God.
IP.
Fábùnà.
No, our new IP, na yem yem. As in, she's so interested in all of these kind of things. So now,
Ìyá Destiny Boy. Saheed Adesina.
Ẹ bá wa sọ̀rọ̀ sókè dáadáa.
Èmi ni ìyá Destiny Boy. Saheed Adesina.
Ẹ kú ọ̀rọ̀ èèyàn mọ́.
Ẹ̀sà.
Ẹ kú ọ̀rọ̀ mọ́. Ọdún á jìnnà síra.
Àmín.
Ẹ ní ṣókí, màá fẹ́ kẹ́ bá wa sọ bí ọmọ ọdún mélòó ni Destiny Boy?
Ó máa pé 23 lọ́rin ọdún yìí.
Ní ọdún tá a wà yìí?
Bẹ́ẹ̀.
Ìjẹ́ báwo gangan ló ṣe ṣẹlẹ̀ gan ní ọ̀rọ̀ awuyewuye tọ́rọ̀ kú ẹ̀ fi ṣẹlẹ̀? Ṣó sì kì ni? Màá fẹ́ kẹ́ bá wa sọ fún àwọn ará ilé tó ń gbò wá.
Ẹ ṣé gbogbo ẹ̀yà ara lé. Number one, Destiny lọ sí mi ni. Torí nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ò mọ̀, èmi ya Destiny máa tọ́
Wait, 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 wait. Let's be breaking now. Only number one, Destiny lọ ṣe kí ni, ó lọ sinmi.
Burúkú.
Sinmi.
Guys, did you hear?
Ó lọ sinmi.
Ó lọ sinmi ni. Ah ah, ọmọ 22 lọ sinmi.
Yes, imagine her saying getting lọ
Ọmọ 22, ọmọ 22 tí ó ti ṣe
Ìwọ ìwọ ò
sinmi.
kankan ní ayé.
ṣe tí lọ sinmi. Ìwọ ìyálà ìyá ẹ̀ ò ṣe tí lọ sinmi.
It's like she sent him to go and rest, to go and sleep.
Ọlọ́run má jẹ́
Ikú yìí lọ́wọ́ nú, I'm telling you, ó lọ́wọ́ nú. Ikú yìí ó lọ́wọ́ nú.
Yeah, that's very too bad to say. A 22-year-old, your son, went to sleep, went to rest.
Ìkejì bàbá Mohbad. Ikú
Nigeria, we need to stand up to this nítorí tó ṣe ń pa àwọn ọmọ kéékèèké nílùú yẹn tí ó ti no, ó ti pọ̀ jù.
How can you go and rest at that age? It's too early.
Ìyá tó nípa ọmọ máa ráàrẹ kú, kí ni ìyá yẹn ò lè ṣe? Báwo ti bá pressure wọ ṣòkòtò kan?
And I hear she didn't cry. She did not cry. No tears.
Ó dájú ní nà ìyá yẹn ò sunkún náà.
They said she didn't cry at all.
Wọ́n defend babaláwo ni náà.
She didn't cry. She didn't cry.
Listen, let me take it from the beginning.
Ó ló lọ sinmi ni.
Ẹ bá a dárúkọ yín fún àwọn ará ilé mà.
Èmi nìyá Destiny.
Ẹ jọ, if I don't, tí n bá débi tẹ́ ń sọ, ẹ sọ fún mi kí n pause, okay? So I don't know where una wan analyse, so.
Bàbá mi no.
Saheed Adesina.
Ẹ bá wa sọ̀rọ̀ sókè dáadáa.
Èmi nìyá Destiny Boy. Saheed Adesina.
Ẹ kú ọ̀rọ̀ èèyàn mọ̀. Ẹ kú ọ̀rọ̀ mọ̀. Ọdún á jìnnà síra.
Àmín.
Ẹ ní ṣókí, màá fẹ́ kẹ́ ẹ bá wa sọ bí ọmọ ọdún mélòó ni Destiny Boy?
Ó máa pé 23 lọ́rin ọdún yìí.
Ní ọdún tá a wà yìí.
Bẹ́ẹ̀.
Ìjẹ́ báwo gangan ló ṣe ṣẹlẹ̀ gan ní ọ̀rọ̀ awuyewuye tọ́rọ̀ kú ẹ̀ fi ṣẹlẹ̀? Ṣó sì kì ni? Màá fẹ́ kẹ́ bá wa sọ fún àwọn ará ilé tó ń bò wá.
Ẹ ṣé gbogbo ẹ̀yà ara lé. Number one, Destiny lọ sí mi ni. Torí nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ò mọ̀, èmi ya Destiny máa tọ̀ mọ́lẹ̀ sí. Gbàtí Destiny tó bí first born wẹ̀, bóyá ó kun ọjọ́ 4 tí a fẹ́ lọ gbé ẹran ọbẹ̀ dún ní ìwọ̀n àfẹ́ fún lẹ́ran.
Ta ni ọbẹ̀ ẹ̀dùn yẹn gangan gangan?
Ọbẹ̀ ẹ̀dùn Ifáyọ̀mí, ẹni yẹn ló tẹ́fà fún. Ó dẹ̀ jẹ́ máà nìyẹn jẹ́ nǹkan tó like ẹ̀ gan-an bí ọmọ bíbí inú ẹ̀ wà ní àdẹ́sí.
Ẹ fẹ́ lọ gbé ẹran. Àwọn wo ló ti gbé ẹran rí tó wà ní báyìí? Báwo ló ṣe máa ń gbé ẹran? Portable ní pé wọ́n lọ tẹ, wọ́n lọ fa ẹlẹ́dẹ̀. Jẹ́ kí n tún play ti Portable yẹn ná. Wọ́n bọ̀, màá wá play ti lé ìbọ̀. Jẹ́ kí n play ti Portable. Ó ní wọ́n lọ fa ẹlẹ́dẹ̀. Báwo ló ṣe tún fa ẹlẹ́dẹ̀, fa ẹlẹ́dẹ̀ kẹ̀? As in, I'm coming. Wọ́n lọ fa ẹlẹ́dẹ̀ kẹ̀.
Paparano, part of nǹkan tá à ń sọ nìyẹn, you have no leader.
Destiny Boy dà? Small doctor, help me Destiny Boy náà. Ọ̀nà mọ̀ yẹn pé ó máa ń fa ẹlẹ́dẹ̀, pé ó ti ń fa ẹlẹ́dẹ̀. Destiny ti fa ẹlẹ́dẹ̀ lọ́dọ̀ fa. Sóun ló kò ní kò sóun kan ló ń bọ fa, ó gbé wípé àtọ́ bá bọ fa gan kò yẹ kó fẹ́lẹ́dẹ̀ fúnra ẹ̀. Dépò dépò kẹ́lòmíì máa bọ fa kò máa kó lórin máa bá wọn fẹ́lẹ́dẹ̀. Wọ́n ní pé wọ́n bá pé ó ṣe àìgbà mi.
Àwa wà, àwa lè máa gbá ká tó kú ọmọ ajá.
Sorry, I couldn't laugh.
Èmi ti pẹ́ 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 máa jẹ́.
Sometimes.
Evil Destiny Boy, Destiny, you no wait for destiny again, ó sáré lọ tẹfá. Òun kan fẹ́ máa já mọ́tò, máa ra lé ra gbogbo ẹ̀ fún daddy àmọ́ mi. Ọmọ mi Destiny, òun kan ti já pápápá, ó ti lọ tẹfá, you no wait for destiny again. Ọládìjì, ọmọ ìyá jẹ, ọmọ ìyá jẹ, ìyá jẹ ti mú kàbáyé, ó ti lọ ṣàyẹ̀kú, ó ti lọ tẹfá. Olówó òkú máa ọ̀yẹ̀kú méjì kan rí Ọládìsí. Ẹ ọ̀nà sáàjì mi wà nù ayé mọ̀ ṣayé o, èmi gangsta league. Èmi àrò gidi gba industry, èmi bàbá yín tún ti dé o. Mo ti drop album of my life. Celebrate me when I'm alive. You don't understand? Celebrate me when I'm alive. Appreciate me. I appreciate myself. I celebrate myself. I love myself. I'm a fan of myself. You don't understand? Sweet dancing of Africa. Ẹ máa jẹ yẹn lọ́nà. You don't love me. I love myself. You don't understand? I dey enjoy myself by myself. Ẹni yéèyàn. All those bloggers. Tó bá jẹ́ because if I dey fight, they go post. If anything happen wey be bad, they go post. They no dey celebrate me. You no know say na me dey post myself. Before you catch yourself, dem no fit catch you if you no catch yourself. Na me go post myself before una post me. If I one day, 10 days, wey I no wan make una see me, una no go see me. Na me, na God say make una dey see me. Na me dey cause myself, na me dey post.
All right, let's come back to the mother. Let's come back to the mother that said ọmọ òun lọ gbé ẹran. Somebody tell me what kọ́ lọ máa gbé ẹran. Ṣé ọmọ 23 years náà máa ń gbé ẹran ni?
No, he said the guy
No, ó ní pé ó ń tẹfá, ó dẹ̀ tún gbé ẹran, ó ń fa ẹlẹ́dẹ̀, kéèyàn máa tẹfá kó tó máa fẹ́ ẹlẹ́dẹ̀.
Ìtumọ̀ ẹran tó ń fẹ́?
You dey ask me, ṣé ìwọ ni màá bèèrè lọ́wọ́ ẹ̀, ìwọ ṣé èmi fẹ́ ẹlẹ́dẹ̀ ni?
Mi ò mọ̀ náà, that's why I'm asking, Ọlọ́run mi ò mọ̀.
Ṣé papa no problem? Okay, somebody please o, ẹ̀yin awo táwa ń bá yìí o. Ẹ̀hẹ́n.
Bàbá náà, mo ṣe ń gbọ́ eléyìí ni omi ò gbọ́ rí tẹ́lẹ̀ o, fa ẹlẹ́dẹ̀.
Ah, èmi gan for Portable dey know this, you say Portable sef dey do am. Wọ́n ṣe máa fa ẹlẹ́dẹ̀, wọ́n ní pé kọ́ máa fa ẹlẹ́dẹ̀.
Of course, Portable dey, of course, gbogbo wọn tẹfá náà.
Ó dàbí Kekra, let's bring Kekra up. Ó dàbí Kekra máa mọ̀, mò ń bọ̀ ná.
Mo ń bọ̀. Ó yẹ kí Kékan lè mọ̀.
So Papano, ọ̀tọ̀ ni pé kéèyàn ní believe.
Ah, sorry.
Ọ̀tọ̀ ni pé ṣó.
Just
A ti fẹ́ mọ̀.
Exactly.
Kékan máa mọ̀ náà. Ah, ọmọ àdúgbò Kékan. Ṣe bẹ́ẹ̀ ọmọ Ogun State ní Kékan náà. Kékan, you are from Ogun State, àbí?
Mo ti gbọ́, yeah.
Kékan, are you from Ogun State?
I live in Ogun State, but I'm not from Ogun State.
Where are you from? What state?
Ondo State.
Ah, Ondo. Ah, so you too, you are from Ondo.
Kékan.
Golden, where are you from? Golden, are you from Ondo too?
Yorùbá ni.
Ọmọlúwòní. Ah, you're not Yoruba. Ah, okay. I think you're from Edo State.
Goddess is Delta.
Goddess is not Yoruba ke.
It's Delta.
I'm telling you. She speaks Yoruba, does everything Yoruba, but she's not Yoruba.
She's Delta.
Wow, she speak Yoruba perfectly.
But she grew up in Yoruba.
Yes. Where are you from? Which state are you from, Godosi? Urhobo, Edo, where? Where in Delta? Delta has place now. Which tribe?
Urhobo.
Oh yeah, no worry. Oh yeah, no worry. Oh yeah, you don't do. You don't do. You don't do.
Kí ló ṣẹlẹ̀ Golden Sea afẹ́wá dáná nílùú ẹ̀yìn náà. Ah, ah. Kí ló ń
All right.
Èmi nìkan mo lè pé Golden Sea délé délé.
But Richie, you be Richie, you be Jebu now. You be Jebu.
Eh?
No.
Ah, ah. Where, which state?
I'm from Osun State, but I grew up in Lagos. Yeah.
Wow. Wow. Anyway.
Richie, you're supposed to know a bit about these things we are talking. How much you're supposed to know.
Exactly.
I know.
That's ritual. You're supposed to know about ritual now. Okay, no, we need Ijebu. People like where's all those Ijebu boys then? Sniper. Hmm? Where is the sniper? You're supposed to know all this Tefa, comma, Fele,
But people are mixing these things together. Paparano, right?
Paparano.
You can be.
No, Paparano, this is the way they always be according
Paparano, you come from here You may be a Muslim, you may be a Christian.
I can't hear you, Kekra.
Irú nǹkan tó lọ ṣe yẹn kò ṣoògùn owó.
No, kò ń ṣoògùn owó ló lọ ṣe náà, ó kàn lọ tẹ fámi ni.
No. You are mixing the two things. Maybe you haven't read.
It's not oògùn owó.
Maybe you haven't read up. Listen, kàn tẹ fire tọ̀ sí pé kò ṣe ó ṣoṣo. Simple.
Oṣù ẹ̀hún.
Yeah. And you shouldn't have done that.
But Ifá yẹn ni wọ́n sọ pé ó tẹ̀.
It's not necessary.
Ifá yẹn lè lè pé ìfẹ́ wọn yẹn kàn bọ́ lásán.
Láti ṣoṣo, what does that one mean?
Oh, my boy, you can be
What does shosho mean? What does shosho mean?
Ṣoṣo.
Láti lọ láti lọ ṣínà.
Oṣó is just like ritual money now.
Láti lọ ṣínà now.
No, ritual, ritual money.
No, Osho is not ritual money.
Oògùn owó.
No. Kò ń ṣe ritual
Osho dàbí Oṣólẹ̀ dàbí
Osho is what then?
Àlà bí àlà.
it's just No, Oṣólẹ̀ dàbí maybe you have something you are doing, like maybe èèyàn tajà, you understand, èèyàn dẹ̀ fẹ́ more progress lórí ọjà.
Bí àlà ni now, kẹ́ni yẹn kó là now. Kó là nínú tó ṣe.
Yeah, kó là ọjà yẹn boost, òun ni Oṣólẹ̀.
Like a pave way to what you're doing.
Let me tell you this.
That's ritual. That's the kind of ritual money now. That's ritual.
It's ritual. Papano, there's no two ways to describe it. And you know one thing, they will never tell you.
It's ritual. To be successful, like to make it.
They will never tell you the repercussion of it.
Exactly.
That's the evil part of it.
And even went to carry meat, even went to bring sacrifice.
It comes with its repercussion.
Piano, I'm a Yoruba boy. I'm only talking on the experience on the home video we do watch. Only thing about social it's just like something you do that don't have human blood or whatever in it, or you don't have repercussion like you said.
Let me explain something, Paparano jàre.
It's like just killing a goat or killing a fowl or something to pave way to whatever you're doing. But you must have something doing before you can do it. You understand? But doing money ritual, you may not even have anything you're doing.
It's just like sacrifice.
Welcome, Mama Gbowa from. So I'm just talking on the experience on video.
Yeah, you are right. Èèyàn tó bá fẹ́ ṣe oṣólẹ̀, ó gbọ́dọ̀ ní nǹkan lọ́wọ́ tó ń ṣe. Tó bá lẹ́ni tí kò lè ṣiṣẹ́.
Tó ń ṣe. Exactly. You cannot do oṣólẹ̀.
Yeah.
You understand? But money ritual.
Both of them see ritual and he has his repercussion.
Oh, you are right.
Still a kind of ritual.
And what Papa, let me tell you this. Some people are lucky. They will tell you you live like 5 years. They tell you you live like 10 years. They tell you like 2 years. That's the downside of it. Yeah.
No, Oṣólẹ̀ is not like that. Oṣólẹ̀ ò ní nǹkan tó ń jẹ́ repercussion. No, there's nothing like that.
What do you mean it does have a repercussion?
Oṣólẹ̀ ò ní repercussion. No. Oṣólẹ̀ ní nǹkan tó ń jẹ́ repercussion.
Bro, go and read it. Go and study it properly.
Oṣólẹ̀ yàtọ̀ sí. Even though for Yorùbá land, a ní For Yorùbá land, a ní nǹkan tó ń jẹ́ a ní nǹkan tó ń jẹ́ money ritual nílẹ̀ Yorùbá gan.
Ọ̀tá Ẹ ka comment, wọ́n ní ọ̀nà ògùn owó, ògùn owó ní gbogbo ẹ̀wọ̀n oṣólẹ̀.
Oṣólẹ̀ na
There's nothing like that.
Ah, what
Oṣólẹ̀
what goes on? What are you talking about?
Oògùn owó Oṣólẹ̀ gangan na ògùn owó.
I said we don't have anything called oògùn owó nílẹ̀ Yorùbá.
Ah, gbàgbé ẹ̀, Yorùbá bolo ti wá.
Mo ń bọ̀.
See, let me tell you, let me brief
I'm coming. I'm going downstairs. I'm coming to plate.
Let me just brief you a little bit.
Ah, Yorùbá bolo ti wá.
Wait, wait. Ọmọ Yorùbá ni mí. Then nǹkan tá a bá ní No, wait, let me talk now.
Ah, no, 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 forget it, bro. Forget it.
Nǹkan tá a bá ní lọ́dọ̀ wa, ẹ jẹ́ á máa claim ẹ̀ mọ́ra wa. She understand? Yorùbá ń sìn, wọn ò ní anything tó ń jẹ́ oògùn owó. Tí oògùn owó tó ṣe come out lélẹ̀ ní ilẹ̀ Yorùbá, oṣólẹ̀ la ní. But oògùn owó is àwọn òrìṣà míì tó lọ gbé wá láti ìlú mi, tó wá ṣẹ́ sílẹ̀ sílẹ̀ Yorùbá, lọ́ fi ṣe àwọn oògùn owó yẹn. Kò ń ṣe pé kò sí o. Ó wà bọ́ kò Wait, wait now.
Ìlú wo ló ti gbé wá yẹn náà? Ma, I'm asking.
Relax, relax now. Tó gbé wá sí ilẹ̀ Yorùbá, wọ́n wá ṣe àwọn òrìṣà yẹn sílẹ̀ Yorùbá tó fi ń ṣe àwọn nǹkan yẹn, bọ̀ kò ń ṣe látọ̀dọ̀ wa. A lóríṣà tó ń gba ẹ̀jẹ̀ èèyàn fógùn owó nílẹ̀ Yorùbá, but àwọn òrìṣà yìí, it came from Senegal, àwọn Mali, àti ibẹ̀ ló ti gbé àwọn òrìṣà yìí wá, ló ti ṣẹ́ wọn wá sílẹ̀ Yorùbá. You understand? Yorùbá ò ní nǹkan tó ń jẹ́ oògùn owó, oṣólẹ̀ la nítorí ẹ̀ la fi máa ń kọrin pé iṣẹ́ lóògùn ṣe, múra sí ṣọ̀rẹ́ mi.
Ok, ṣé wọ́n sọ pé oṣólẹ̀ yẹn ò bá kí ń ṣògùn
But do you agree that this Orisha that you're talking about is rampant in Yoruba land?
Wọ́n sọ pé oṣólẹ̀ yẹn ò kí ń ṣògùn owó lẹ́ ń sọ fún wa yẹn.
Yeah, òun náà ni mò ń sọ pé ó ti wà ó ti wà nílẹ̀ Yorùbá, àwọn èèyàn dẹ̀ ti ń ṣe é.
Do you agree on that? Ó ti tán. Ọ̀tọ̀, okay. And we're talking about how many years?
Kò ń ṣe pé kò sí.
100 years?
Yeah, exactly. This is exactly what I want to say.
Ọ̀nà ògùn owó.
It has been it has been on existence even before our forefathers were born.
Huh? How long are you talking about?
So there is that in Yoruba land.
What goes around?
It wasn't generated really from Yoruba land.
Because it's not new oh, in Yoruba land.
It's not new. It's nǹkan tó ti pẹ́ ni, mi ò sọ pé nǹkan tó new ni.
Ó ti pẹ́.
But nǹkan tí mò ń sọ gẹ́gẹ́ bí we Yorubas, we believe on one thing.
Thank you.
Then what we believe on is Ifá. Then there is nowhere in Ifá téèyàn máa ti rí tó ti quote anywhere tó ń pè nǹkan ní oògùn owó. Oṣólẹ̀ ló wà nínú ẹ̀. Kò sí anything like oògùn owó. Then àwọn oògùn yẹn, mọ̀ pé even though ó ní kí ló kọ ẹ̀kan tó máa ń gbé nìbàdàn, eégún, masquerade kan tó máa ń jáde nìbàdàn, kò ń ṣèbàdàn gan ló ní, ó gbé wá láti ìlú míì tó ṣe sílẹ̀ nítorí ogun, ó nídìí tí eégún yẹn tó fi máa ń jáde.
Are you talking about Lagelu or which one?
Ológbòjò àbí kí ló máa ń pè? Yeah, ṣé you understand? Nǹkan tó fà á gọ́gọ́ ni pé àwa Yorùbá, àwa accommodate, a lè máa ń gbà àwọn èèyàn mọ́ra. Àwọn ẹlòmíì tá máa ń gbà mọ́ra, wọ́n máa ń gbé àwọn àṣà wọn náà wọnú àṣà wa, táwa máa wá gbà, táwa náà máa spread ẹ̀. Nítorí ẹ̀, a lot of, tá bá wò ó sìn, a lot of Yorùbá history, we don't even know the right one because àwọn ẹ̀yà míì ti wọnú wa, tó ti mú àwọn nǹkan mọ́ nǹkan wa tá à mọ̀ yàtọ̀ mọ́.
No, right from the onset, Dahomey, even up to Saudi Arabia and all that. Yeah, when you look at the history of Yoruba,
Understand? Nítorí ẹ̀, nínú history Yorùbá ń sìn, wọ́n jẹ́ kó máa yé wa pé Odùduwà ní Lámúrúdu tó wá láti Mecca, and it's not right. Ó ti ti
It's not no what Baba Oduduwa.
Kò ń ṣòun, ó ti ti gbogbo ẹ̀ mọ́ra wọn, wọn jẹ́ ká mọ̀.
Baba Baba Oduduwa is Lamurudu, and Lamurudu is from Mecca. Yes.
You understand? Okay, Lámúrúdu wá láti Mecca. A dẹ̀ ń béèrè pé níbo ni agboolé Lámúrúdu ní Mecca? Kò sí. Wọ́n ti ti àwọn nǹkan yìí tó pé wọ́n fẹ́ gba nǹkan ta ní kúrò lọ́wọ́ wa.
No be juju be that.
Na juju náà.
You know,
That's why téèyàn bá lọ wo àwọn history Yorùbá, ó lọ gan, ó lọ, wọn ò mọ right one because àwọn ẹ̀yà míì tá gbà láàyè, wọ́n ti rò pọ̀ mọ́ wa.
But The indigenous, but you agree that indigenous traditional thing of Yoruba, Shango, Ifa, Ogun,
Ọba.
Yemoja, and what's that place again? Yeah, those are the people. Yes.
Ẹ̀yà pẹ̀lú bóyá bí Ọ̀sanyìn, bí àwọn Oǹdó ń sìn.
No, if I if I don't command Osanyin, but when you talk about Òṣogbo, àwọn ẹni Ṣàngó, àtolókun, Olókun, Yemoja,
Ìyá àwọn kinní nìyẹn, àwọn àwọn òrìṣà nìyẹn, nítorí àwọn òrìṣà dẹ̀ tún yàtọ̀ sí àwọn irúnmọlẹ̀.
Yeah.
You understand? Those àwọn nǹkan yẹn kọ́ lóun kọ́ ṣàánú yàn ni, nítorí wọ́n ti gbé àwọn nǹkan wọ ilẹ̀ Yorùbá tó yẹ pé àti wá sọ bí ipa wà lání, ó ti wá dàbí tiwa, everybody dẹ̀ ń ṣe. You understand? Then nǹkan tí mo rí bẹ́ẹ̀ pé the most problem we are facing in this all these issues states in Nigeria ni pé because we don't have good leaders. You understand? Ah, láwọn leader tó yẹ pé wọ́n lè
So we used to have, bro.
To me oh, to me I would say
Greed, greed ló kó gbogbo wa.
What goes around?
I would say we don't have good ara party kò sí good leader náà nìyẹn náà ìgbà tí greed bá ti wà ń bẹ̀.
What, yeah, I would like you. No, I would like you. I would like you to finish what you wanted to say about the good leader, please.
Mo fẹ́ sọ nípa good leader yẹn ni pé tó bá yẹ pé a ní good leader ni, I believe most of àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sí bíi Yorùbá, Igbo, Haúsá, àwa tribe tá wà ní ilẹ̀ àti Middle Belt tá wà ní Nàìjíríà yẹn, most of àwọn kìíní tó bá yẹ pé aláwọn aṣíwájú gidi ni, àwọn nǹkan yóò yẹ kó máa ṣẹlẹ̀ sí wa. To be sincere, aláwọn aṣíwájú gidi, because àwọn ẹni ta ní kọ́ lọ ṣojú wa, they are going there to do something else. She understand? Then a lot of things ló ń go, a lot of nonsense ló ń go round ní each state nílùú yẹn. Tí Yorùbá la rí tà ń sọ, àmọ́ èyí tó máa ṣẹlẹ̀ nílẹ̀ Igbo lọ́la or ní Middle Belt. She understand? The country is just like everything ti mess up. Ẹ̀rọ bí ìyá Destiny nsìn, ó yẹ kó ti gbé woman yẹn by now. She understand? Because the country is just like everything is upside down. Everybody is just doing what they want. Nǹkan tẹ́mi kọ̀ rí bẹ́ẹ̀ ni.
Tẹ̀lé ṣerú èpè bẹ́ẹ̀ yẹn fọ́mọ yẹn bọ́tà tó wá sọ pé ó ṣàìsàn kan tẹ́lẹ̀ èpè bá ìyá yẹn ọwọ́ ẹ̀ ò mọ̀.
Go and what goes around. You are very right. Even the traditional.
That's the pure truth.
Yeah, that is why Golden Sea. That is why I said the first video that Paparano played, I was trying to listen to her as a mother. But the second one, no, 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 no. I can't believe anything she said in that first one. She's trying to clear somebody, and I think she, no, ó ti pọ̀ jù. No, ah, no, ó ti pọ̀ jù. Nǹkan tó sọ
Bá ń ṣe pé the way tí ìtò ọmọ ẹ òun náà kọ̀ dàbí Mohbad ló
Kí kí ìyá tó bíyàn ìyá tó bíyàn kó máa fún ẹ̀ lépè báyìí. Ah, this is serious.
yà ọ̀rọ̀ tiẹ̀ náà kọ̀ dàbí Mohbad ní tí wọn bá lóbi gidi, irú Destiny yẹn sì òun náà ti ń bímọ, ẹni tó yẹ kó máa tọ́ tóun náà ti ń bímọ tó ń tọ́ ọmọ. You understand? A lot of nonsense. Eh? A lot of nonsense kọ́ ló ń ṣàṣà ìlú yẹn náà.
Because ó ti bímọ, because you're 22 means you are an avatar, means you're matured. You are not matured. Just because you have a child does not mean you're matured at that age.
Yeah.
You understand?
You guys are not picking something up from this, right? Maybe it's not his wish. He knew that it was going to go, so he has to have a baby.
Yeah, I can still agree. I can agree on that. Ṣá nǹkan tá a mọ̀ nǹkan tó tá a mọ̀ ó ṣe àgbà wa, nǹkan tó wà ń bẹ̀ nìyẹn.
That's a 2-year old having a baby and all that. Come on.
Yeah, but Rishi, we have 18 years that also have a baby. You understand?
I'm talking of boys now. Yeah.
Yeah, but the thing is even that kò ń ṣe pé bóyá ìgbà tó wà ní age of 22 yẹn ló bímọ yẹn o. Ṣe get
Yeah, he had a baby at the age of 20 or 21.
ṣe ti rí those things, ẹni tó yẹ pé kò tí ì gbẹ̀kọ́ tán tóun náà fẹ́ máa kọ́yàn.
Exactly. Mr. Rishi, that's why I wanted Paparano to play that first video again, because I really got one point that said ngbà tí kinní yẹn, ngbà tó tẹfá fún yẹn, tó fẹ́ ṣe kinní kan ló di orí ẹ̀ mú ló ṣubú ìgbà yẹn ni.
No, they were actually going to that man's house. It was in front of that man's house that he had his and fell down.
Exactly. That is why I said I want to listen to it again to understand it.
Yes, now I've listened to it many times.
You understand? Yeah. Matter what that boy must have done. Ah, èpè yẹn ti pọ̀ jù. Ah, èpè yẹn ti pọ̀ jù.
Gbé ọba ẹdun ẹnìkan gbé kán gbé tó ń bóra bí wèrè báyìí. And it's a young guy. The ọba ẹdun is a young guy.
Papa, come bed yet. That is good. Come bed yet.
Good evening, everyone. Good evening.
Hello.
So, good evening.
Good evening. I just feel I should come up and share my own observation about this Destiny Boy matter. And don't you think that people are just pushing out narratives? Because who released that voice note? What's the purpose of releasing that voice note? So that we can follow like their own pattern, what they want us to believe.
Because in all of this, me, I'm suspecting the dad. Sorry, sorry. I'm having cold, so I may not be able to. So me, I'm suspecting the dad because I watched a video on Facebook where the dad was talking about the boy's car. He's calling out the company that sold the car to the boy, that they should get the car, something like that. So me, I'm just thinking is a conflict of interest between the father and the mother. Like somebody wants to be in control of the property. Because I'm just thinking, who sent that voice note out? They just want us to follow a particular direction. And this thing also happened during when Mohbad died. We followed the direction they wanted us to follow. So me, I've just been thinking about it since morning. Why did they release that voice note? What do they want us
No, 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 no. The question I should ask you, sorry, Mr. B, the question I should ask you, do you have any compelling video like this one of the mom from the dad?
No, no.
Mr.
See, let me just say something.
Okay, okay.
Let me say something. I don't have any compelling video, but it's just my observation for now because I believe Nigerians, we are quick to jump at anything. Like we are just quick to follow the direction they want us to follow. Because there are some, like in the situation, they used to say like a story about a mother hen. When you carry the chick, the mother hen will not talk. Maybe I don't have forgotten that narration. And in the sense of it, that mother hen that didn't talk is the most wicked. Meanwhile, those people that are very vocal, that they can curse, they can do all that, they are not really wicked. So me, I'm just thinking the mother may be like this vulgar, like can talk anyhow, can curse anyhow.
But sis, I've seen a lot of the video of the dad as well.
Hold on, Mr. Rishi, please. Mr.
But on this car video, please 1 minute, man over.
Rishi,
On this car video thing, can you point us in the right direction where you see the statement of the dad? Because I have a video.
Oh, it's on, yeah.
1 minute, I have a video that the dad was denied that he did not have a car to his name.
Ah, no, there's another video.
So I'm following up what you said.
There's another video.
I'm no, I'm starting to think alongside what you're thinking.
Okay.
So why are we having conflicting video? That's the thing.
I may not know. It's just my little observation. I've just been quiet about it.
I will say, I will.
Yeah, thank you. I like the fact we should be open minded about the whole thing. But the
You are very
Yes,
first thing, the
right.
that is what I want us to.
first and foremost, the mom failed woefully. You cannot be cursing your child like that.
Yes, no. You know, I'm not trying to like bail the mother out.
Yeah.
No, it's not good to curse on your son.
Okay.
For what?
Ah.
For what?
But hold on, oh please, please hold on.
So me, I'm not trying. Okay.
If I listen to you quite fine. Sorry, I may sound like this, but sorry, I'm not coming for you. You know, we are just talking. You're trying to justify one Yoruba word which me too I don't have in my head. That ó dà pé ó sọ pé ẹni tá a bá ṣe kinní kan a kì í bẹ́jẹ̀ lẹ́nu ẹ̀. I understand what you're trying to say, but no matter what they may be dragging, it may be like you said, someone may want to be the one controlling the boy, either the father nor the mother, because they were no more together.
Yeah.
And the mother may feel is doing a lot for the father and not doing for the mother. But that cause was too much. There's nothing you're going to say that will justify what the mother have done, no matter what. Even if it happens, oh, hold on, please.
You are not getting my point. Yeah.
No, you see, Madova, this
Hold on.
See, let me just.
guy is not about the cause. What he's trying to say is all about the dead, the root cause of the dead. As at now, the root cause of the dead say ritual money.
Yes, let me just try to explain more.
Some people say scissors. So which one will you believe? Both or you choose one? That's the same thing will happen to us in Justice for Mohbad.
No, they have to investigate. None of us here can believe what they have to investigate it to know really know what happened.
Yes.
That was the lady trying to say. It's not about that one where you are going.
Yeah, but that is what we are saying also.
You already go far.
That is what we are saying.
So we should not follow a particular direction they want.
You should not follow one direction as at
What
They
now.
Tonisco, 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 before
want us to dwell on this voice note.
Because this is the same thing happened to us, Justice for Mohbad though.
she came, Nisuru,
Then they say head
Yes, see,
Tonisco,
infection. After they
can I just make my
this is
say God, Kiniko, God, Kiniko.
point?
Tonisco, Tonisco, Nisuru. Before she came up, before she came up, we weren't talking, we were just deliberating about how the mother caused the child.
Can I just make my point?
that she should be.
Hey, leave that one Now. You need to follow her statement. What she's trying to prove.
See, let me just try. Let me just try to balance it, please.
Balance your listen.
Mind over matters. I can see the direction you are going to. No, I'm not going that way. Like I'm saying it now. I condemn the mother. I don't know anyone in the family. I totally condemn the mother for what the mother has done. But at the same time, Yorùbá máa ń sọ, ó ní tá bá ń sunkún, a máa ń ríran. As we are crying, let us open our eyes. Let us begin to look at different points. Like, let us torchlight every corner. Because during Mohbad case, they were quick to release voice notes. And we all followed that voice notes. At the end of the day, where are we? They left us at the middle of the ocean, nowhere to go again. So now this one, they have released voice notes. Now we are doing what they want us to do, to castigate the mother, to cast stone on the mother, and somebody is getting away. Somebody is hiding behind. Yes, well, iṣẹ́ mi ti down. So I want us to think deep about this matter, so that it will not be like Mohbad's case. Let us ruminate over it. Let us have a deep thinking and a deliberation about it. So that is what I'm saying. I'm not trying to say the mother is a saint.
Which no, no,
No, the mother is no.
Exactly, exactly.
That is not my business. It is not my business.
This is what I'm trying to say also. If narration comes out in any case, we listen and we can only analyze. You understand me? So the thing everybody or me I'm trying to do, even when it comes to the late Mohbad case, I always say everybody in the house, no matter what they are saying, they should be investigated. So also on this we are talking that even the I forgot the name of the man now. It also pé òun ló tẹ̀fá fún boy no. Everybody have to be investigated. I never listened to the voice of the father, but this one I listened to today is my first time of hearing about the case. I heard he's dead. It was by I know, but I never hear anything. But I'm just saying only what the mother have said. She's supposed to be investigated. First, I'm not saying she did anything or did not do anything.
She needs to be investigated. And even the dad as well.
Yeah, that
Because I watched a video on Facebook this afternoon. The man was quick to talk about the car. Yeah, the driver that took the boy to and like when he bought the car, that he stayed with them for 5 days. Yeah, this Destiny boy didn't pay the driver, so the driver, in annoyance, took the car away to the company. They should help him to get the car. They should help him. Oh, they should help him. Oh, I was not like, ṣé nǹkan tó kàn lélẹ̀ ẹ̀gbà mí?
Was it? You see, a father that just lost his child coming out to fight for the child, you know.
Yeah, the video is on Facebook. Yeah.
That's why Rishi asked you before if you have any compiled video like the one we were listening. You know, we need to listen to both sides or anything that is coming on the case. That's why I said before you came up, we were just talking about the mother because of the cause, not that she was the one who did it or no, but how she caused the child out of annoyance was too much. That was just
It was too much. It was too much. So it's not as if I'm saying I'm talking nice about the mother. I don't care. But me, we should look at the mother and the father as well. Because some people, when they are wicked, you will not see them oh, in the open space. You will not even see their face. It's until you investigate the part. It's just like this Nollywood videos that
This man is in the open, no. Yeah.
No. What I'm trying to say
I, I, I can play so many video of him. The man is in the open.
No, no, you are not getting my point. What I'm saying is that in a particular scene, the wicked one always hide their face.
Okay. I know.
So it's the one that, like, yes.
Or pretend.
In fact, it's that wicked one that will be pushing out somebody that is innocent to carry the cross for him or her. We all watch it in this Nollywood.
We haven't seen any conflict now between them, between the two. Right? We just saw that.
Yeah, It's just the matter is just unfolding. So I think we should just look on and think critically about it.
That's a lot more revelation from the mom at the moment. But don't say that somebody is trying to push false narrative. I don't think that's it. If anybody is pushing false narrative, right, I wouldn't accuse the dad for now. Because the dad has no power.
No, no. You are getting
The dad has no power to push any false narrative at the moment. That's what I'm trying to say.
You are getting it all wrong again.
No, no.
Don't Don't quote me that I said.
I said I'm open to your. I'm open. No, what?
See, can you just allow me to talk? Don't say I said the dad push out the voice notes. I said the person responsible for that voice note. They should investigate. What was the point the person is trying to bring out? So I'm not even saying it was the dad that released the voice notes.
Ah, okay.
It's a matter of investigation. They should investigate. Why is the voice note out? So it might not even be the father, it might be the friend. So don't see me as if I'm trying to point fingers at the father alone. I'm just telling you we should look at this matter critically so that we will know what really happened. We should not follow where they want us to follow. That is what I'm trying to say.
Yeah, we should be skeptical.
Don't just follow one direction.
Yeah, I like that.
I really agree.
That's
For me, you are neutral. You are neutral. And yeah.
Belisco,
I'm also
For me,
Belisco, I get you.
neutral.
oh, I don't know for other people.
Neutral at this point. I'm neutral too at this point.
Yes,
No,
So I will blame the mother. I will blame the mother for what the mother has done.
which is true.
But at the same time, we should look into it.
Yes.
Now we have talked about the mother.
No,
We have talked about is wrong. Let us torchlight all other corners too. We cannot face one direction.
this is I really understand you, which I appreciate you for that. This our video coming out from here, voice note coming out from the other side, has impact also on how the case went on that late Mohbad own. And I understand what you're trying to enlighten, which that is a good point. That is a very good point from you.
So let me mute for now.
Unesco,
Mate, Soda man, where is Soda man?
Mo wà pẹ̀lú yín Tunisco, I'm with you.
Ó yẹ ẹ bá wa ganu sí nǹkan tá à ń sọ lọ́wọ́.
Let me ganu Tunisco.
Ẹ wo, ẹ jẹ́ kémi ṣe palm sẹ́gbẹ̀ẹ́ kan báyìí torí inú ń bí mi, mò ń boil lọ́wọ́ báyìí.
Let me say something. I will just drop.
Ah,
Let me say something.
Not like
e dey boil egg or wetin dey boil?
What I want to say. What I want to say.
wetin dey boil?
Tunisco, let me say something.
Okay,
On a good day, let's be realistic here. You, Tunisco, if you're a father and you have a 22 or 21 years old son, or let's say any lady here, let me use your mother, a 20, 22-year-old son. At that age, having two kids, what would I put you? Me looking at you as Tunisco, I will come to you and say, "Ah, at the age of 22, your son already have two kids, one kid already, and one on the way. Do you think I will be looking at you as a responsible father? Did you train your son very well?"
Yeah, that's too early. The boy supposed to be in university or polytechnic by now.
Thank you. Yami Yam, do you think I'll be looking at you from my own view? Do you think I'll be looking at you as a responsible mother?
21 years old.
Unfortunately, you're unfortunately
God will not let you. I know you will never be in that position. I'm just saying that.
No, no, no. Listen, you can't say you know.
Situation.
You're not sure. You're not sure. So it doesn't matter that if my son is 22 and he's got two kids already, I'm not responsible. No, unfortunately, you're very
No, I'm saying from me, I'll be looking what I'll be looking at you. I'll be looking at you like, are these parents really, really sit down and think at this age their son should be having?
No, it doesn't matter the age. It doesn't matter. The child could be in the university and even doing the masters and then have a girlfriend that has already had two kids. So it doesn't matter.
And the musician, the Punisher.
Do you think that is is that a moral
What do
You see,
to train a child?
you mean by moral? Can you define moral?
Is this not like
Can you define moral with age?
What you try to say that he's supposed to be in the school, but he cannot
the age? What I'm saying is that he's too young. At that age of
It's not
compare it with the
22, to have
too young.
musician.
two kids.
18 is an adult. So it's not too young.
20, a musician is different also. A musician, most of them don't go to school. Wizkid wey dey there today, which school Wizkid go?
You understand?
Davido no before dem first they go school. Na first now.
So I don't agree with you in that sense.
Eh? Olamide, which school you go?
You so this you guys don't support evil in our society. This is not
Yes, now this is what is going on in that Nigeria now.
at the age of 22.
We have
So
You have to judge all the
we
this is what I'm saying.
musicians in Nigeria.
This is the problem.
How many of them go to school?
To this this is what happened to Mohbad. This is what I let me land.
the the
I'm going somewhere.
Okay, Mohbad is said,
the Punisher
I'm going somewhere.
which school you go?
I'm going. So you guys are not getting where I'm going. I'm going somewhere.
the Punisher, we have 20 years
This is what go happen to Mohbad.
Yes, you
old that are
Mohbad.
compare with all the musicians we are raising in that country now.
responsible,
All those musicians we are raising in the country.
So that is the way we should let them know.
And then and the second part again,
These parents, they didn't look. Are they not looking at Mohbad case?
listen to me. Don't blame about the parents here.
This mother that is causing the son.
Don't I cannot blame parents.
I did you see the Mohbad case that is going on?
Listen to me. Let me give you one part. Let me give you one point. Don't blame parents here.
All right, give me a point.
As at me, I will not blame.
Give me a point. Why would I blame the parents? Tell me.
I will not be blaming a parent yet. Why? The reason is that once you are a star, everybody want to mingle with you. A thousand of girlfriends are coming to you. Even though you don't want to do, they want to do with you. You don't know.
and that doesn't make the parents irresponsible.
Some of them say that by mistake you don't get belle. They want to mingle with you.
It doesn't make the
Even though they don't go, any show they go, any show they go, each country, if you go 20 country as a musician, you have 20 girlfriend and 20 one man, one night standing.
The Punisher. The
Tonisco, please hold on.
I was witness. I witness.
Tonisco, you're right. As a star, you have more.
Yes. That's the reason why you see them. You see how many baby mama were kill Two Face. I witnessed Two Face before some years ago.
And you don't blame the parents.
When he came to the country, I was. He came to that country and then they give him girlfriend one night standing.
No, what I want to say, what what I want to say, is the father.
So any country they go, they give them one night standing.
No, hold on, Tunisco. Hold on, Tunisco. The Punisher. On this case, you don't really bring it on the parents. Why I would say is that a child may come from a very, very, very responsible home, and what the child is doing outside is unknown to the parents. And now we're talking about a star that have influence to anywhere he or she wants to go. So having a child at the age of 22, you can't put that blame on the parents. I will tell you that even here abroad that we live, not in Nigeria here, you can't put that blame on the parents, and you can't say because of a child has because of 22 years old, either a boy or a girl, have a child in that age, then you will say the parents maybe have something they are not responsible. No, I will disagree about that.
Mind over matters. Mind over matters.
Yeah.
This abroad you are.
Mm.
Hold on. To buttress your point, there's no parents, but the Punisher,
Tell me. This abroad.
Exactly. That's what you want to say.
Davido, Davido, even having a good parent, had his first child at 22 years old, right? Just to support what Tunisco is saying.
And you know the Punisher
No, Salisu, you guys don't understand what I'm saying.
That's why I want you to explain.
Where I'm going here, where I'm going here, listen to me. You guys are not, you guys are misunderstanding me.
And the Punisher.
What the mother is causing, the mother is laying curse on his son.
The Punisher, can
Then I'm telling you guys, looking at this boy at this age 22, having yes, looking at this boy at 22, having a kid, two kids already, two, is it two?
That's absurdity, yes.
They say there or one, I don't know. Then the mother laying
one and she's pregnant for the other one. I think I heard she's pregnant.
yes, thank you. One is already there, she's pregnant for the other one.
There's one out, yeah.
Yeah. Now look at what the mother is using her mouth to tell his own son. Then I'm now telling you guys,
Yeah, we did agree with that. That's wrong.
The Punisher, on this you just said.
yeah, then that's what I'm saying. That if you see the way, that's what I'm telling you, that looking at those parents, are they responsible for parents?
Exactly. If you say this way, hold on now.
Did they train this boy right?
If you say
That's where
It's not about the
this way, if you say this way on Destiny's parents, we can understand you for what the mother have said with her own mouth
I'm going. But you guys are thinking,
It's wrong.
and what someone just said now about the father also dragging a car, we can say they are not responsible. But you are directing the question to the people in the bus. That's what we're saying.
Yeah, you don't put an umbrella like you've asked me now.
I'm just listening.
Exactly, exactly.
You've asked me a question now.
Okay, sorry, sorry, I will not do that.
Mm-hmm.
I'm sorry.
No, the Punisher,
If that's what you
Okay, the Punisher.
do you know why I said you're wrong?
Now we understand you.
Do you know why I said you're wrong? Because even I'm like an example. I'm a grandmother. My son is 22 and I've got two. So tell me if I'm not responsible. My son is doing his masters. So that's why I said you've picked the wrong person.
I was just making an illustration.
Do you understand?
Ló bá tán.
Yeah, your illustration hit the wrong person.
I just wanted to use somebody example. That's what I'm saying.
And you see now.
Yeah, I was using you to do an illustration.
You're trying to make a The Punisher.
And then you don't
The point.
But
But I
know the
how you
was just giving you, and I
Punisher. Do you know
You just picked the wrong person.
was telling you, not it will not be your portion.
her story before?
I thought it's not going to be your portion because I know. And now look at you now, your grandson, you're 20, 22.
But she's a grandma. She's a grandma already.
Grandma, you're a grandma. You're proud of your child. You're proud of your grandson.
Do you know about this? What she said now before the Punisher?
Do you see that? Did you see that?
Do you know about that before?
Grandma Yem Yem.
No, no, I was.
That's why I insisted that you've chosen the wrong person, that you're very wrong.
You guys are not understanding. I'm illustrating. Yeah. You don't understand what I was just illustration. It's not you, and I said it to you that it will not be your own. I'm not saying that at the point I want to make an illustration here. That's why I used Tunisco and you, but it's not going to be your portion. And you now very clear.
Yeah, but Tunisco also. But if I, that part you choose, if I explain it, you go very far because musician don't trust them for kid to pe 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 pe.
Forget about musician. Forget about musician. Musician. No.
See
This guy now, this boy you're
About a
Two Face.
talking about now. What music are you playing?
musician. It's not about a musician.
It's not about musician, bro.
And now because he's talking about the you now you already
Ah,
Àwọn ọmọ ọ̀ta, àwọn ọmọ ọ̀ta gan,
put this thing together.
it's not about
You didn't
àwọn ọmọ ọ̀ta gan
musician. I just want to
you didn't
ní mọ̀, àwọn ọmọ
know
even talk about the parent alone.
tí ò ní
As you mentioned kids, two kids at the age of 22 years. Like say it's too early or it's too fast.
22, 22. Is it not 22? What are 32? It's not 32, 22.
And now if it's ordinary now, it will look somehow.
So no, 1 minute Tunisco, you are right in the sense that listen, as a celebrity, yeah, as a celebrity, you are prone, you are exposed to all these things.
Uh-huh. Yes. Yes.
You know, women throw themselves at you, and like King Davido now,
Yes. Yes now. Thank God.
Then you now go about giving them,
he doesn't know,
Free
making them,
he
of charge.
making them.
doesn't remember to where is Agbede.
You don't need to pay sir. Some of them just want to belong. They want to
Na
Tunisco, so because women
belong.
so, Mr. Rishi, na so they go throw themselves on you also.
throw themselves at you, you now get them pregnant. You not giving them, you just now get to give them belle.
Just because say you come from Europe.
That's how you guy, when I forgot all these things, it's not you people have to condemn these things.
Yes now. You don't see Two Face. You don't see Davido.
Tunisco,
Davido,
It's
You don't see Wizkid.
the father,
not good.
You don't need to push.
It's not nice.
You don't need to push this one because
Davido the father anywhere.
The punish.
You don't see Diamond in Tanzania.
he's a celebrity. Then you are pushing something like this. It's not good. Oh. Don't condemn the youth that is coming up oh, with this logic.
It's not good at all. We have to condemn it. It's not good.
Yeah, it's not good. Oh. It's not something nice. Oh.
Please, what are you people saying this?
This is not joke.
Why are you people supporting this?
Oh. We are not joking here. Eh?
We're not joking here, man.
Hold on, hold on.
Because a lot of 20 years old, 19 years old, they are watching us.
22. What are you talking about?
You know, then we need to
What
We are talking about
encourage them.
what
You understand?
Mohbad case that just passed. This boy is not up to 30.
Because from this attitude, from this attitude, they lead to taking of drugs.
Look at what he is. We are still struggling to it now.
One minute, 1 minute, please.
With this attitude.
Look, it's not that nobody is promoting what is not good, yeah. But we have to look at the people in the set of life they live in the industry.
Yeah, industry.
Wizkid had his first child between 20 and 21, was going to 21 when he had his first child, okay? And the video, the same thing I said. So when you look at the common issues within the industry, it's not far fetched for what happened to this guy to have a child at his age. That's what I'm trying to say. But the question is the attitude of the parent. Is it forthcoming to justify the death?
No.
It's highly questionable. How can the mom be cursing his own son, the breadwinner of the family, you know, spraying venom on him?
What
Actually, do you remember when Mohbad Pai, when they interviewed about this Mr.
Mhm.
This is the father? He said, "Look at where I'm living. Oh. Look at where I'm living. Oh. A father of a star." You see what that man said? They have to depend on their upcoming kids that is not even up to, have not even gotten to that place.
The Punisher, you know, finish now.
That that's that got me worried.
The man even talk say one 2,000, no,
What you said.
Mr. Rishi, you know what the Punisher, what the Punisher just said now.
5,000, 200,000 no pass in account.
You know we've deliberated on that topic before here, about how the parents depends or entitlement on their young kids just because they are doing well. You understand me? And we are talking, we are not encouraging any youth that is a star. Even Lamine Yamal, people are coming out from him for him now, saying he should be very careful. He should be very careful. People are coming out to talk, but you can't control them also. There are people that are close to them. There are people that manage them that supposed to do all those stuff because these kids know nothing. They are into money and they don't even know how to. You know, people comes to them, throw their body to them. It's not that we are encouraging them. They should. There are people that are close to them. They are supposed to be guiding them because they are still young. Either in every Yeah.
Mind over matter. Honestly, if you want to be open, we should look at the advantages of that as well. Wizkid said he was so scared Right?
Okay.
When he had his first child at 21, he said, but that actually shaped his life to become responsible at that age. So we should don't. It's not. It's all about negative. Being you know having a being an heavy father.
Rishi is because of Wizkid have parent that can guide him. He have the is opportune opportune.
Yeah, I'm saying that. Yeah, I'm just I'm just saying.
Yeah.
I like the path we're treading. Right? When we talk about the parent, it's very important, and we can look at the parent of this guy, especially from the mom, from what we had so far. The mom is not forthcoming, right? If the mom is so bitter, speaking, spraying venom like that, then it doesn't show at all that she's a responsible lady.
And I will contribute this also to the parents out there, mostly in I don't know other African countries because I'm from Nigeria and I can only talk about Nigeria.
To be honest,
You know, it's common in Nigeria also that when a child is doing very well, even they don't, I don't know, it's common that the parents don't even have say on that child anymore. I will tell you that, and I will stand on it.
Thank you. Now you hit the nail on the head.
They don't have say on that child just because it's the child that is giving them everything they want.
Don't have say. The parents
So they can't even talk to that child. They can't control that child. The child do whatever he or she felt he want to do because the parents can't even talk because he is the breadwinner of the family. And that thing is happening there.
I remind you matter. Just pause a little bit. Pause, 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 pause. Pause.
Okay.
Yes, I don't lose this thought.
We have a lot of them in Nigeria that is doing same thing.
Darusha said, Darusha said, Darusha, when he came to Corona, he said something. And that's, I've been waiting for that Baba Mohbad to debunk that. Like, no, I didn't say so. He said that when the father of Mohbad came, he saw Mohbad lying down. You know what he said? He said, "Ṣorí ibi tó bá yẹ dé rèé." Like, how can a father be saying that? Tell me, if a father could make that statement on that very day to his own lying son, don't you tell me that that man is not even interested in justice for more?
That he died of money, wasting for money.
I just wanted to bury that boy, and that's what he did. Just let me go and bury him. I don't need all this. Till today, he has never come out and said, no, Darusha is lying. No, I didn't say such thing.
Because to him, it doesn't matter, which is very wrong. He shouldn't have said that, right?
Yeah, to me, I believe it's because his father see himself as if he's entitled to Mohbad wealth.
That's very wrong.
Then some of it, maybe the boy did not allow him to have that authority on all those stuff.
But that is just the point.
Maybe that is the reason why he used that stupid.
That is just the point that he don't have that power to control him when he was there.
Yeah, to control him about the wealth and all those.
That is just it. That is just it. Pé mò ń bá ẹ- You understand? That is just it. Yeah.
I saw but òun ló lead ẹ sí, ó jẹ́ kí n mọ most of things yẹn tó ń ṣe, all those things.
But I don't think Baba knows how much Mohbad was worth before he died.
Yeah.
I think it was after he died he knew that Mohbad had a lot. I don't think he knew how much Mohbad had before he died.
But my sister, this 2026, we are a lot of father, most of them, they don't know how much their son worth in this music industry. But they believe one thing that a máa ń gbọ́ pé àwọn olórin lówó. They have that thing in their head already.
And then And then
Yeah, that's true.
You understand?
Do you guys remember when the Mohbad died, the first interview they interviewed this Baba, he said one statement where everybody have to remember again. He say, even though he checked my account, 500,000 never passed my account.
That's true.
The Baba said that in first interview. He can even check my account. After that one again, one I can't remember the name of one interviewer. He interviewed this Baba under the tree. The guy asked the Baba, how much the highest money Mohbad give you when he was alive? Baba said 20,000 naira.
20,000. Is it 20,000, 200,000?
When I interviewed that one. He said 20,000.
No, it's not 20,000.
If I like,
Tunisco.
Punisher.
No, no,
You see the Punisher?
200.
No, that kind of question.
no. He was given that 200K.
See, Mr.
Rich, that kind Tunisco,
Richie, now 20,000, now 200 you say?
Yeah, 200K.
I just want,
Tunisco.
The interviewer that interviewed Baba Mohbad under the tree.
no, say he didn't say 20,000. No, 20,000.
The Punisher for me.
He asked the Baba, Say, how much the highest money?
For me, that kind of question, That kind of question
But how do you want to trust this man? This man who collected the Obi Cubana's money.
No, the thing is even that kind of question to a father is supposed to come out from him like that is a secret.
I can't trust him anymore.
I don't need to disclose that. For me, for me,
Yeah, that's a private stuff.
Yes.
for me, you don't need to say 20,000, 200,000, 2 million.
Yeah, that's the answer supposed to give the interviewer.
This for me, that the answer is supposed to be that is a secret between me and my son. I don't want to disclose it.
Yes. Yeah.
Simple.
It was no, it was just it's classified. I can't be. I'm not happy to reveal that kind of information. Simple.
Exactly. You know, understand? For me,
I will look for we will look, we have to look for that interview and see 20,000. Papa and Paparino is here. You know about this interview. He will tell you yes. You already played this interview before on his platform. But the Baba say 20,000.
Yeah, because now anything about him, I don't like listening to him anymore. So I don't know. You might be right.
Yeah.
It's maybe 20,000.
The man is just an ingrate. I can't believe such a man. And then imagine the first day also he said if he check my account, that the way he was wearing signet. Say if you check my account, if I'm a father of but 500,000 never pass my account. You can easily check for through blah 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 by my account. Meaning the guy no dey give me money.
Entitlement, Entitlement, entitlement.
That's the meaning. Hey, you know they give me money when he was alive. First day with the interview where your son died, the man they say all those things. You see, Baby Ariano say yes. To do this, you are right. You can see the comment.
Okay, yeah, that's what I'm saying. You are, I mean, I don't. That's what I'm saying. That his matter don't tire me. Anything when I dey see am for TV, they talk, I dey vex for am. So I be like to hear the audio.
The Punisher, you don't even want to dey hear that one again. That side, you don't feel for ear.
So I don't want to hear. So that one, I know if not 20,000 in lie, I don't care. I know thousand.
Even if not 10,000, you no concern you.
He's a bloody liar. Yeah, he's a Maradona. I don't know what to call him anymore.
You just spoil the guy name anyhow you want to say.
But honestly, on a serious note, guys, I keep asking this question: Why are the Nigerian parents with all these celebrity?
Dribble me, dribble me, dribble me, dribble me.
Why is so pertinent that they have a high expectation from their young children or child? I would say that in terms of money, responsibilities.
You see, Mr. Rishi, it's not about celebrating sometimes. When they don't see you, they say you don't they get money. Not only them. That's why even me as I'm here, some people here where we be say you go see say you go tire receiving their call.
Tunisco, God, Tunisco, God bless you. Once you're doing well, even if you are in Nigeria, if you're doing well, even just working, and they believe you have your own house, you have a small car, they believe you're supposed to be carrying the family.
Eh? Yes, if you are doing well. No, it's only celebrating.
That's just it, automatically.
Yes.
Okay, you know why I'm saying this?
That's it.
Would you guys agree that maybe because Mohbad saw his dad attitude, that's why he didn't carry him along as much as he could have or he should have, because he know the kind of that.
No, nah, Mr. Richie, Mr.
No, but then 1 minute, 1 minute.
Richie, don't judge, don't judge Mohbad yet, oh.
I'm going somewhere. 1 minute, 1 minute, 1 minute, 1 minute, 1 minute, 1 minute, please. I'm going somewhere.
Okay, sir. Okay, okay.
You know, the reason I'm saying this is true. You know, as a young person, you might not want to tell your dad the extent of your wealth, right? But to some certain degree, yeah, the person you have confidence in more will be your parent, isn't it? Let's be realistic. In terms of let them know, okay, this is what I have, this is what I have, this is what I'm doing. Then you can talk. There must be some kind of heart to heart talk. But immediately you see your dad that maybe this man he has that kind of greedy attitude, then that makes you grow cold feet. You don't want to share too many information with him. But after a little bit, Baba Mohbad doesn't, you know, that somebody is very contented with whatever Mohbad was giving him. Maybe Mohbad would have been happily to tell him many things. Do you understand? Imagine, for example, according to Baba Mohbad, we don't know how far is that true. He said, "Oh, that did me pay ilẹ̀ tó ń ra nǹkan kan pé wọ́n ti forúkọ Liam sí." I don't believe that statement now. Looking at what I heard now, I'm not sure if that statement is true, to be honest with you. But I'm thinking that had it been, he doesn't show that kind of attitude, maybe Mohbad would have been so comfortable telling him many things. Yeah. For me, I think it's a lesson learned for people Tó bá di pé máa mú wa mú wa.
Mr. Mr. Richie,
Yeah.
For me, for me,
Richie, you know what I heard about that? I heard the wife did, Baba's wife was not nice to Mohbad, and that was why Mohbad didn't get close to the father.
Yes, Papano mentioned this before as well.
That's what I heard. So possibly,
They said the man was Papano said the woman was banging Mohbad with hammer.
yeah, possibly that was why Mohbad couldn't get too close to the father to reveal things to the father, which is possible because some people in Africa, their father, their parents are married to maybe second wife, and then they don't have that confidence to tell the father or mother something because of the other partner.
That factor, yeah, that's another strong factor.
So maybe that is why Mohbad couldn't get too close to the father, to let the father knows a lot of things happening, possibly.
Yes.
So on the analyze on the thing that comes out on online, I think I also hear that Mohbad said the mother and the father should try and come back. Then he will be, or is it not what they said, that he want the both of them to come back together?
Coming back together is a different thing. You're right. Maybe that would probably increase his closeness to the dad, like what Yem Yem just said. But the bottom line, you can see that.
Yeah, Mr. Richie, can I give my comment, please, on that what he say now?
Okay, sorry.
Yeah, my own comment is that Baba is an ingrate. If he buy the whole Nigeria for that Baba, he will tell you, give me nothing. It's, if we suppose we know from the justice how much they already donate for this Baba. All the people that help this Baba, where are they now? 80% of them, Baba ti tẹ́jú wọn mọ́lẹ̀. Ibẹ̀ lẹ́yìn ká ti mọ̀ the same thing náà ló ń ṣe fọ́mọ ẹ̀ ńgbà tọmọ yẹn wà láyé. Bàbá tí ọmọ yẹn lọ tọ́dún sọ pé 20,000 ló fún un. Ṣé ṣó possible?
No, apart from that, the statement about money shouldn't have shouldn't have come out.
And then this Baba, me, I don't believe Mohbad. I didn't believe Baba didn't, I mean, Mohbad didn't close to this Baba. Because he's telling the Baba, I bought ile, I bought land for so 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 place, I bought so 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 place. And then the Baba talked the story of I carry him go where he supposed to go and pray also. But his mama pull her out. Or they turn back along the road. So he's still close to that Baba. Or maybe the Baba is just he just somebody that's not satisfied with anything give to this guy.
No, no, no. Tumisco, Tumisco, you're mixing two things up. You can love your dad and still closer to your dad, but without revealing the extent of your wealth. If you're not comfortable to share that with him.
But the man know about the land. He know about the land the guy bought.
That's the only thing he knows. Forget about the land. That's what Mohbad told him. What I'm trying to say.
And you know the man know about the house. What about the house also? The man is the one that tell her about the house. Do you remember?
No.
Yes, about the house.
What did he say about the house?
Ah, Mr. Richie, he said no. The man is the one that tell me about the house that Mohbad told me.
What did the man said about the house?
Baba thought Baba say Mohbad say that I bought the house. But he say maybe he say he just went there only once or twice. Are you getting me?
But Mr. But Mr. Richie, I thought Baba said Mohbad is his friend.
The man is the one he know about the house that when people are saying that the house is not for Mohbad, the man is the one testifying that the house is for Mohbad.
Okay.
Yes. Answer that people. Anybody here confirm it.
Tunisco, hold on.
Okay.
I thought Baba said Mohbad is his friend, or he didn't say.
You see, I see. He said ẹnìkejì mi.
No, it's his best friend, Oladimeji. No,
Ọládìméjì ẹnìkejì mi.
So if I'm your best friend, won't I be close to you?
no, but no, this is naming Mohbad as a best friend. Mohbad was a baby.
Yes.
Hold on, Mohbad will realize. Please don't let us go too far. Let's say Mohbad clever adult will start from 13. Yeah, let's be generous. So naming him Oladimeji doesn't necessarily mean automatically Mohbad will be his best friend. Do you agree with that?
Yeah, we agree, but is he saying that
Yeah, it's just a name.
Befriending a child doesn't mean you from
Is he say it on his music also? Is he say in many interview they are close?
Sorry?
He said they are close. I mean, it's not by the name I'm saying.
Yes, that is Mr. Richie. This man is confirm
No, it's not by the name.
No, Mohbad said it.
anything to
No, Mohbad said it. Listen, Mohbad, I didn't even the you know the this and what's this track? Oh my God.
Mr. Richie.
There's one track. Hold on, hold on a second.
This
Hold on one second. There's a track in Mohbad's album that they asked him, and he said, "My dad gave me the last verse. I will exalt you, Lord, for you are to me." That was a pick from the dad. He said that his dad actually gave him that That line. And they were asking him, "When are you going to sing with your dad?" He said no. He said, it's not the time yet. But he said definitely something will come up between him and his dad. He actually assured the interviewer at that point. He said, maybe not now. Yeah. He said that. So that just to show that he talks to his dad, like you said. I'm not saying they're not close.
Yes.
You are missing two things. You can be close to your dad, right? And you're not comfortable to reveal the extent of what you have
Your
That's true.
or who you are.
I confirm it. That
Yeah, that's what I'm trying to explain.
statement you say, it may not be 100%, but the man know at least, I don't know, maybe I don't know, I can't know, I can't say how many percentage, but he know a little bit.
Mr. Richie. No, no, Mr. Richie, I understand you. You can be close to someone and not be open on what you're right. You're right.
Oh, 100%.
Yeah.
Maybe no, you are not open 100%.
Of course.
Maybe like 50% or 60%. Maybe, which is normal as a human being.
Tonisco, hold on, hold on. Coming to know Baba Mohbad now. Do you blame Mohbad for not coming to know Baba Mohbad who he is now?
When you have a wife,
Do you blame Mohbad of not telling his father everything?
No, I don't blame Mohbad though. I support Mohbad.
Okay.
If that Baba, that Baba, Baba.
Thank you very much. Now you see where Mohbad have to find love outside home.
Yes, the Baba go finish everything with this Baba na this Baba, yes.
That is the problem we have it now. Mohbad has to find love outside home. The mother is not with the father.
No.
The father is with another woman. Nobody, no love from anybody like you need, like this father and parental love. This boy has to take it to the girl is saying that his girlfriend.
And the punisher.
Then the parents of the girlfriend now took him in and said, "Oh, we love you, we love you, we accept you," because they know his weaknesses.
You see another part again.
And take advantage, right?
Thank you. The weakness they use am.
And then you remember, as we men, once we are married, remember something, and then you don't get woman. And then e come be woman wey we say e hook you for neck, like Wunmi. Wunmi hook Mohbad for neck. Ọmọ ìgboro ni Wunmi. Bàbá yẹn ti sọrí ńjọ́ kan pé mo máa yọ ẹ̀ṣẹ́ tí ọkùnrin á na ọkùnrin one two one two.
But look at the way she talks now. But listen, having said that, huh? I keep arguing about this. Yeah. Mohbad is not an easy guy as well. Mohbad can beat Wunmi. Mohbad can beat Wunmi to stupor. Do you know that?
Maybe.
Yes.
Ah, I'm not sure, but Wunmi, they say Wunmi don dey for street for long o.
And people listen.
But he won't do it.
Eh?
The kind of person he is.
No, that's what I'm saying. He won't do it. I said Mohbad. But listen, I'm just saying when people are saying that Mohbad, that Wunmi this, Wunmi did that, right? People say when Mohbad gets angry, even five people cannot hold him down.
Mr. Rishi, hold on, please. I want to ask Shodama. Shodama, do you really know Mohbad when he was alive?
No. I didn't.
No, the way no, I why I asked you this question.
No, of course not.
No, why I asked this question was just because you just make he won't do it, he won't do it. I just want to know why you feel like he won't do it.
I feel like he won't do it based on the personality we see out there and what we have heard. He can do it, but he won't. Yeah.
It's a big softie.
It's not as if he doesn't have the power, but he won't.
No, sir. No, no, I understand you now.
Yeah, it's a big softie.
I thought you know him before he was. That's why I asked.
Because that Wunmi, ó ti wà street ti pẹ́ bóyá láti 12 or 13 years. Bàbá sọ wípé ó mọ níjọ nẹ́mì ó yọ ẹ̀ṣẹ̀ sáwọn èèyàn one two, according to Baba o, I was not there, allegedly. Baba say in one interview like that. So well, okay, maybe don call Supreme ló sọ pé bàbá sọ tí ọmọ yẹn pé ọmọ ta gidi ni nígbà tí wọ́n jọ ń sọ̀rọ̀ lórí fóònù yìí pé ó sọ fáwọn wípé omi ń na ọkùnrin live.
You don't you want to believe that Baba, you on your own risk. The man that said
Yes, o, na true sha.
Wunmi Yale. Where is the Come and show me the Ale.
That's another case again.
Come and show tell us the person Wunmi is That man, I've hit my head on the wall.
In my own risk, na true.
I can never support him anymore.
That Baba, that Baba, Baba, Baba na off our own.
I'm sorry. His own time has gone for me.
So that man, sorry o. So that man, are you there?
She's on phone. It's like she's
Our daddy is in hot plate. Orí àga tó ń gbóná.
Kí ló ń gbé mi jábọ́? Papariano, àwọn mọ́tò ló ń já mi dànù.
Eh?
Sleep now, go this thing, they sleep now. Go jabo.
Go this one where your
Golden sea.
God say no jabo see me lọ́wọ́.
voice dey like this one where your voice dey like this.
Me wey say my body dey red now. If I catch you, I go wet
God say mo jábọ́ tí o.
Go this why is your voice like that?
O lè jábọ́.
Okay, so that man.
Ìwọ ni Golden Sea, Golden Sea. Yes.
Golden Sea.
Why is your voice like that?
Yes.
Why our father is in your seat?
Azal.
You said, ah, Papa, Netherlands, Jamie, now.
That Aremo, that Aremo guy, huh?
So that man.
This mind over matter, you know,
So that might o.
Ẹ fún ọlẹ̀ má.
Ta ló gbé bàbá wa sórí àga tó ń gbóná? Kí ló ṣẹlẹ̀ tí bàbá ti wà lórí àga tó ń gbóná?
A lè sọ, ṣé bí àwa ò ṣàṣì ń bẹ, nǹkan tá à ń rí online là ń react sí náà.
Ṣé wàá lọ gẹ pọ́ǹpù?
A dẹ̀ lè sọ bóyá ẹ̀yin náà lẹ gbé wọn sórí hot plate.
Wùmí sọ pé bàbá wà lórí àga tó ń gbóná. Hot seat.
Mo gbọ́ wọ́n ní pé bàbá wa ò lè sọ fún wa, kí bàbá wa ò lè sọ nǹkan tójú wọn rí fún wa.
Hey, no justice. Abi no what?
No, no DNA, no burial.
No DNA, no burial. No DNA, no sharing property.
Táwọn ti wá lọ ṣe DNA yẹn ni. Ṣé Wùnmí tó ṣẹnu bí ẹnu mi yẹn, ṣó ti wá lọ ṣe DNA ni? Tó ready ni.
Ọmọ Sọlámẹ ìtagídí lọmọ yẹn.
Of course. Ṣé ẹ mọ̀ ní ebi ẹrí pictures wọ́n post níjọ́.
Golden Sea, Golden Sea, Golden Sea, I'll come like this. Wunmi is ready to do DNA. You people, what do you have to say?
Ó ní wọ́n ti mental, ó náà wá, wọ́n ti mess up pẹ̀lú mental health wa.
Wùnmí wo ló ready láti ṣe
Ó ní wọ́n ti mental health pẹ̀lú mental health àwọn family ẹ̀. Ó yẹ
Jókòó sórí platform à ń rojọ́ lójoojúmọ́.
What is Baba doing?
Wọ́n ti already tọwọ́ bọ mental health wa tiwa.
Imagine.
I saw everything. Even tí Papi ò bá ṣí platform, I will just be mímí àkọ́ máa solve lórí internet, màá kàn máa rí gbogbo nǹkan tó ń lọ. Gbogbo ẹ̀ náà ló ń lọ sí record now.
But so that man, He never answered the question. Ta ló gbé bàbá sórí àga tó ń gbóná?
Ní sùúrù, even tí ò bá sọ bẹ́ẹ̀, ṣé kò ti finger orí gbogbo wa ni? Ṣé kò ti da gbogbo wa sí left and right? Tí gbogbo wa tó wà níta.
Nǹkan tó ń sọ náà nìyẹn.
So that man, oh, Madova, wait now, let's ask Sodamite. Sodamite, ta ló gbé bàbá sórí àga tó ń gbóná?
But nǹkan tó sọ fún wa ni pé bàbá wa gan ò lè ṣàlàyé fún wa nǹkan tó ń face. So báwo lẹ ṣe wá fẹ́ kémi ṣe dáhùn rí question yìí?
I thought you are very close to Baba. Can you please help us?
Ẹni tó ní ọ̀rọ̀ gan ẹni tó lọ́rọ̀ gan ò lè ṣàlàyé.
I was, but I'm no longer. You see,
Can you please, can you please, can you please, please, please help us ask Baba? Ta ló gbé bàbá sórí àga tó ń gbóná?
I can't ask him now. I can't ask him. I can't ask him. I'm not talking to him now.
Ah, Wumi,
Now you say make him
And even if
Wumi
go ask now.
even if I can ask
wan control this thing.
But you say she dey bring information.
him, he will not be able to explain.
No DNA, no justice. Nǹkan tó ń tà láti sọ nìyẹn.
No DNA, no burial.
Comfy na Comfy put am for that situation wey im dey.
No burial.
Na Comfy put am there. Aga wey dey go now, na Comfy go put am there. Na Comfy being blogger.
He say, he say Mohbad kí ló dé Liam ló ní say. Liam ló ní say. Eh? Ọmọ tí o ti pé oṣù mélòó kan, àwọn ọdún mélòó tí o ti pé 2 years.
I swear, Tonisco, when this guy said like this, I was like, wow, this guy have confidence. There's
Confident tó sure gidi.
Ah, this man, Aloba don't fuck up.
Maybe our Papariano put Baba for hot seat jàre.
He fuck down. Aloba, the man fuck down.
Papariano.
I ain't go allow a whole girl like that to tell and say, Liam, I ain't get the final say.
Eh,
What a blow to Comfy and the gang.
ó lọ fà, ó lọ fà, ó lọ fà.
Comfy, no see this one wey Wunmi talk. I never hear you.
Alright.
I never even you see you drag Wunmi for this matter. You just dey silent. Maybe because I no dey see you. I don't block you.
You go talk like this. Wunmi, Wunmi, kí ló dé tó wá sọ báyìí fún wa? Sọ̀rọ̀ Comfy nìyẹn.
Actually, èmi rí nǹkan tí girl yẹn ṣe as jubilation of maybe bí akéwọ́n máa jubilate fún a war that has already been conquered or done and dusted. Pé ó ti sure fún pé yà.
Exactly. Done and dusted.
Yes now, because àwọn tó ti náwọn alágbára tó wà lẹ́yìn ẹ̀ tó ń tì lẹ́yìn pé fọkànbalẹ̀ ìwà àwa làwọn mí ní case yẹn case yẹn everywhere settled.
She has conquered everything. Exactly. What about what about what about Wunmi now know that Baba have compromised. Baba don't have mouth to come and say it. Like anything she says now is final. Baba Mohbad is in hot seat because he cannot come out and do anything anymore because he already ó ti gbàbọ̀dè. He don already accept wetin they give am and he go fuck up.
Ẹ má jẹ́ ká tún wo the Punisher. Ẹ má, even though I don't know the person behind that name, but I will still be talking to you. Ẹ má yẹ ká wò ní wo, ẹ má yẹ ká wò ní wo ẹ pé bóyá wọ́n ti gbàbọ̀dè. Ẹ jẹ́ ká wò ní wo pé bóyá ó ti expect pé now he has played all the cards that he has in reserve and she has been there to counter and corner everything. So now kí lẹ tún fẹ́ play? Ìyẹn tún kọ́.
Okay.
Ṣé àtúnlẹ̀ wò bẹ́ẹ̀ náà?
Let me. I'm going to think differently. When you look at the message sent to upon what's that guy, Immunizer and all that, that we analyze on this platform, the content body of that message, right, telling all those caricature thing, right?
Okay.
That will mean because that message was, I mean, allegedly they said it's a pathologist or no, the social officer, well, social welfare officer from the court. Yeah, it's trying to who the lawyer or the pattern. Then when he now said that, oh, even though if you use the immediate family, he never mentioned Baba Mohbad or Iya Mohbad as immediate family. He was referring to either Adura or somebody else, right? And he was saying ratio 4 to 1. I don't know where he got his anatomy from because I went to look into that. Yeah? I don't know where he's getting that from. 5% minimum, right? So whatever they plan, whatever they planning to do regarding that, they prepare your mind that this will come out as inconclusive. Number one, that's indicative for me. Yeah. So which I will never follow that route. I will never follow that route at all. So and for sending the information across to Ogungbe and them lot, I don't trust Ogungbe. I don't trust Ashitu. I don't trust Wunmi Camp on this. They just looking for a way out without a backlash from public. And that DNA is a must because it could be part of the justice that we're looking for. That's what I was saying. Because Baba Mohbad said it, give me the result of the DNA and I will tell you who by my son. So I don't see any reason why that DNA shouldn't be a concern for us.
So, Mr. Richie, on that statement you think Baba make, even if the DNA is positive or negative, do you think Baba will come?
Oh,
No, let me ask Mr. Rishi, on that statement you just said now that Baba make, if the DNA is positive or negative, do you still think Baba will still come out and tell us what happened?
It's the court that will tell us now. It's down to Wunmi and Baba Mohbad to agree.
No, I mean you said
Maybe they don't want to make it public, but at the same time, in a functioning government, the police has the right to know based on the homicide investigation.
Don't understand me. I mean you said No, you said
I understand you perfectly well. Baba, Baba, Baba doesn't hold us to come out, unfortunately.
No. I mean you said Baba said that lẹ́yìn DNA.
Sorry, can you speak up? Your microphone is far away from you, is it?
So can you hear me? Hold on. Hello? Hello?
You're very low, but maybe it's me. Can you guys hear him very well?
Yes, please, Mr. Rishi, we can hear you.
Hello? Can somebody hear me?
No, you can hear me.
Yes.
I'm talking mine over.
Hello?
Mind over is sleeping.
I'm not sleeping, or Golden Sea.
Yeah.
Mr. Rishi, can you hear me now?
Now it's better, a little better. Yeah.
So I mean, you said Baba ní lẹ́yìn DNA làwọn máa wá sọ nǹkan tó pa ọmọ àwọn àbí làwọn máa sọ. Then I'm asking you, either the DNA come positive or negative, do you still think in any way Baba will still come out to tell us what he said he would do?
If it's negative, then he has every right to come out, isn't it? If he's looking for justice.
Okay, and what about if it's And what about if it's positive?
Yeah, like I said, it's his choice, right?
No, okay.
But for me, let me see the direction I'm looking at, right? For me, in the functioning state, yeah, with this investigation, if the DNAs come negative, I think police to shift the direction to make critically to find out what by Mohbad. So that's why the DNA, you can't rule the DNA completely out as part of this homicide investigation. Judging from the fact that when you look at the rate of what they call it, rate of all these things happening in Nigeria, right? All this
DNA saga.
In the illegality of children.
DNA saga.
Yeah. So I wouldn't close my eyes on that, to be honest with you. Yeah. And I think we've analyzed extensively on this platform, and they know they've heard us, believe me.
Yeah, it's a strong motive.
So whatever they whatever they whatever game they want to play, you just wait and see.
Strong motive. It's a strong motive.
But I won't be fooled. Sorry?
I say it's a strong motive.
Exactly. Yes. Thank you.
Yeah.
So and all these things.
Chi, do you remember he said something that they said Mohbad, he said according to him that Mohbad used to come and tell him that they put drink, he put something in my food, I will sleep. Then he will go out to the other room and sleep with
And then having somebody next to the room.
Who is that? Why is he not mentioning the person name?
Sorry.
Mohbad would have told him. Mohbad would have told him, Baba, this person, A, nine they sleep with.
The Punisher, exactly. You know, you
Why not tell us? That person won't tell me. That person won't tell me DNA.
This is new to me. Oh.
Sure, I'm not gonna leave that man.
the punish the Punisher.
He play Maradona.
If I'm coming to you to tell you about something, definitely I will tell you who it was I was doing that thing.
Of course, Baba would have asked.
Or Thank you.
Exactly, of course, your father.
Exactly. So
You can't be putting me on suspense and telling me this guy is doing like that. Then the boy would have told you the name. Call the person name out. Let the whole world know that person. Maybe that from there we'll crack the case. From there we'll know things. You're hiding. You don't want to tell us the name. And you're telling me now to come and supporting you.
you even No, you even said he cashed he cashed that one should be they put something in the sleep.
And I find out now where I go to die if I never.
He was sleeping. The one he said he cashed her sleeping. It must be the person he was sleeping with now. Abi. She can't be sleeping alone now. And you said she's cheating. There was, you know,
Are you lying in bed? Minds over matter. Because maybe you are the one pressing the volume of your microphone.
Uncle Wale, what's really going on? Football is in low, lóòótọ́.
Your volume just gone down again.
Really?
Ah,
Yes, now.
Maybe I need new phone then. No mind the phone. I'm lying down, but I wasn't lying on the phone. I'm not lying on the phone. So that matter, have you calmed down now? You said you were angry before. Ṣé you don't calm down now?
Yeah, I was only nǹkan tá à ń sọ.
Okay, ṣé ó ti wà okay nsìn ṣáà ti mú omi tútù?
Yeah, ẹ ṣé jàre.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
No, on the most on the
Tunisco fẹ́ drag ìdí mi síta lénìí.
Ah, kí ló ṣẹlẹ̀?
Wetin? Eh? Are you in your seat?
Tunisco don hear to that my voice again.
Tunisco, mo lè fẹ́ drag ìdí mi síta lénìí.
No, you know say be my padi na wetin. I no drag you. I just dey ask you say whether you dey orí àga tó gbóná náà ni. No, I no drag you. You be my padi na padi to padi.
Ẹ mọ̀ kan, mo fẹ́ sọ Mo fẹ́ sọ nǹkan kan ní orí. I'm sorry to actually take you back to, I guess you have moved on from that discussion, but kíní yẹn ṣì wà ní mind mi tí mo fẹ́ sọ. Ṣé rí kí n sọ nǹkan kan fún yín nípa an average Yoruba parent. I don't know about other tribes, but an average Yoruba parent tí wọ́n bá jẹ́ pé Ọlọ́run ò fi bẹ́ẹ̀ gbọ́wọ́ wọn sókè in terms of wealth, or kí n sọ pé bóyá wọn ní owó, ṣé you understand? Most of them, tó bá ní ọmọ ẹyọ kan tó bá gbérí àbí tó bá jàjà tó bá tọ́lọ́run bá jàjà change story ti tiẹ̀. I don't know, I'm trying to pick my words because I don't want to be quoted out of context, ṣé you understand? Tó bá jàjà ní ọmọ kan, wọ́n máa ti ń the way nǹkan tó máa wọ́n máa ti ń over expect, expectation wọn fún ọmọ náà ó máa ti ń wà too high débi pé in fact ọmọ míì gan wà tó yẹ pé kò ń ṣe pé bóyá ó ti ní nǹkan yẹn, but because of the pressure tó wà lórí ẹ̀, a lot of youth wọ́n lọ extra mile, wọ́n ń ṣe nǹkan tó yẹ kán ṣe, all because of the weight, all because of the pressure, the expectation, especially bí ọjà àkọ́bí àbí pé o kàn jẹ́yàn kan tẹ́ pé wọ́n ti jíṣẹ́ láti kékeré pé àwọn ọmọ yẹn ọmọ ológo ni o àbí nǹkan kan bẹ́yẹn.
Shoda might.
Yeah, mo fẹ́ kí ni ẹ mo fẹ́ sọ nìyẹn. I don't know mind wa ṣe.
Don't go far. Don't go far. Don't go far. It's not only Yoruba. It's 80% Nigerian parents.
Eléyìí tèmi mọ̀ òun ni mo ṣe sọ yìí, ṣé you understand?
Exactly. It's 80% Nigerian parents. Once
Tó jẹ́ pé, and this thing, we need to start looking into it. Ó ń jẹ́ kí ọmọ mi máa ṣiṣẹ́, ó ń jẹ́ kí ọmọ mi máa ṣe eré sá nítorí pé nǹkan tí wọ́n ti ṣe rí, a lot of parents, nǹkan tí wọ́n pass through, instead kí wọ́n fi mọ ní pé àwọn pass through nǹkan yẹn, wọ́n máa relate ẹ̀ fún ọmọ wọn. Wọ́n á jẹ́ kí ọmọ mi ò ní sọ̀rọ̀ o, but bó ṣe ń wo ìyá ẹ̀ tàbí bàbá ẹ̀ tó ń suffer yẹn, inú ẹ̀ ò ní dùn, á wá máa wá gbogbo ọ̀nà láti fẹ́ yọ wọ́n kúrò nínú iṣẹ́ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ló ń sọ ẹ̀mí ẹ̀ nù, unfortunately.
Sínú ìrìn àjò yẹn, a lot of glorious children have been lost in this same quest for kọ́ àwọn làwọn fẹ́ tán iṣẹ́ ìdílé. I don't know how to, mi mọ òyìnbó korò láàrin yẹn, mi mọ bí ṣe máa fi òyìnbó express ara mi lórí ọ̀rọ̀ yìí, because ó jẹ́ nǹkan tó yẹ pé ó ti ṣẹlẹ̀ sí sàkání mi. I went all the way from here to Ibadan to grant a podcast interview. Tí n bá ní kí n sọ̀rọ̀, kí n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, ó máa tabálé, ó máa tabọ́ oko. Mo dey understand internet. Mi ò fẹ́ nǹkan tó jẹ́ pé mumsy mi máa need láti jáde wá defend ara wọn, because olúkálukú ló máa fẹ́ máa sọ tiẹ̀. Ẹ wo títí Ìmísí Olúwa yẹn, ṣe rí expectation tí àwọn òbí yìí máa ń gbélé ọmọ lórí, ó máa ń pọ̀ jù, ó máa ń lágbára jù fún ọmọ ń gbà mí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá wa àtẹ̀yin bàbá wa, mi ò sọ nípa ẹ̀yin tọ́lọ́run ti gbà fún o, àwọn tẹ́yin náà ní lára tẹ́ mọ̀ pé ok, wọ́n tó struggle struggle, ò lè ra, ò dára kẹ̀kẹ́ tó wá jẹ́ pé wọ́n á ń fún ọmọ ní enough pressure pé àwọn ẹgbẹ́ ẹ ti ń ra mọ́tò, ẹ mọ̀ ṣẹ́ mọ̀.
No, no, Should I mind?
Mi ò mi ò blame àwọn mi blame.
Should I mind? Should I mind? One thing. Let's get this clear. Sorry, I need to come in a little bit there. Listen, there's one thing about expectation, mostly if you are first child or first son and all that, right? Regardless of the parent, the parents are tasked, right, to discipline you to become a better person, right? Because you are setting an example for your siblings, right? So the parent will be a little bit harsh of bringing, they want you to do your homework, get the best result. Yeah, I faced that as well. Don't get me wrong. Yeah, but it's not to the factor of what is happening in Nigeria. The parents want you to quickly become a breadwinner. It's two different things. For me, they just want you to be a good person, be comfortable, be a successful guy. That okay, your sibling will.
And I'm not even Sarichi, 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 I'm not even talking about discipline.
No, no, hold on, hold on. There's two things. Don't let us, Yeah, don't let us fuse it together.
I'm talking about àwọn tí wọ́n expect pé kí ọmọ àwọn ti kọ́lé fáwọn, kó ti ra mọ́tò fáwọn.
But I know. Oh no, nǹkan tí mo ń sọ nìyẹn.
Ní age wo?
Yes, I'm saying the same thing somehow, right? The two, there's a very thin line between the two, right? What's the end goal?
They are pushing all these youth.
That's what we should be asking.
They are pushing all these youths. They are pushing them. They are pushing them.
The end goal, the
And a lot of youths wọ́n èmi àánú tó ní sòbí ẹ̀ pé ìyà ń jẹ àwọn òbí òun, ó lè jẹ́ kó lọ ṣe nǹkan tó yẹ kó ṣe, á tọwọ́ bọ̀ nǹkan tó yẹ kó tọwọ́ bọ̀. Oṣó tó yẹ kó gbé fún ọmọ 40 years, wọ́n á gbé lọ́mọ 20 years lọ́wọ́, ó máa pa. Àbí òkìkí tó yẹ kó ṣe fáwọn ọba, wọ́n á wá ṣe fún ordinary person, ó máa pa náà, ó máa pa náà. Oṣó tó máa ṣe fún ọmọ 40 years, ẹ lè expect pé kán ṣe fún ọmọ 20 years kó má gbó náà, ó máa gbó. Ṣùgbọ́n gbà tẹ́ pé ọmọ tí ò tí ní experience, tó tẹ̀ tí ní pé kinní tàti rí tẹ̀sí rírun ìrìn àjò tó ń rìn, just because you are expecting so much, you feel like, ah, ọmọ yìí ló máa yọ mí nínú ìyà. Ọmọ wo ló fẹ́ yọ ẹ́ nínú ìyà? Ìyà tó rí rẹ yọ kúrò nínú ẹ̀, ọmọ wo ló fẹ́ yọ ẹ́ kúrò nínú ìyà?
Shodamite.
Ṣé ọmọ òkété tó fẹ́ mu ọmú ẹ̀, ṣé ọmú ẹ̀ gan ti ń sẹ̀ ni?
Shodamite, on this thing you just on this thing you just
Ẹ jẹ́ kí n mute.
The way you the way you go is different, yeah.
said. No, just Shodamite, on this thing you just said, Mr. Rich, there was a movie I watched that this young boy went to do this Oshole, and he is a very young boy, but the one they did it for him, and they're not supposed to do that for him because that is done for an old man. Could you believe me that he went to church with his friend, and the pastor can see that death is
Surrounding him.
surrounding the guy, and they have to call him after and ask him what he did. He said he didn't do anything. They try to talk to him, talk to him, talk to him. Then he said, this is what he did. So they went to the man that did everything for him. Could you believe me that they did this thing that is for like 50 years old person for a 20 years old boy? You understand me? So the pressure that the parents in Africa are giving, and some also are the ojúkòkòrò of those child that ah, eléyìí ti ṣe kíní, mo fẹ́ ra mọ́tò, mo fẹ́ kọ́lé, is sometimes also not from the parents. It's also from ojúkòkòrò from the young ones, Yahoo and every other thing also.
Thank you.
You know there are some mothers that actually bought laptop for their own son. Tó dẹ̀ mú lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n àdúgbò tó ń ṣe yahoo pé ẹ bá òun kọ́ ní yahoo. Ṣé mọ̀ ṣá?
Confirm.
Ṣe style ẹ̀ wọ́n ní pé padà. They will still encourage him.
Like
Wọ́n
They just need
this boy, like this boy now, you can tell that his mother wants money from him.
máa encourage wọn. Tó bá wá kú tán, àwọn dàbí ìgbà tẹ́ ẹ kọ́kọ́ má dá sí.
That was why he was laying this
Oh my God.
That's so sad.
curses on that boy.
Oh my God. Ọmọ ọdún mélòó ni? Ọmọ tó yẹ kó ọmọ ẹlẹ́kẹ́ Oh my God.
22 years, ẹ wá ṣàdúrà pé yẹn.
Ọmọ tó yẹ kẹ́ tún sì máa support. Ṣé torí pé ó ti wá jẹ́ ọmọ ológo, nítorí pé ó ti wá gbé ògo wáyé, ṣé yẹn wá mí pé kò wá ní dàgbà kó tó di pé ó máa rógo ẹ̀ lónìí? Ó ṣe gbogbo èèyàn náà ni. Àti kékeré ni wọ́n ti sọ fún ìyá mi pé ọmọ ológo ni mí, and I don't want to say anything, but when I see all these things out there, mo rí pé it's not only side mi, it's a pandemic within Nigerian parents.
But Sugar Mike, Look at the economy as well.
Ẹ má bínú BMBM, let me mute for you.
Yeah, Yeah, but I don't think only now.
Ohùn mi loud
I left when I was 22, you know.
You see,
But the only thing that nobody's expecting anything from me. I was just a lone ranger. Did you get me? So I mean, it's a different ball game nowadays.
Yeah, Sugar Mike.
Mr.
Sugar, see what I was saying, eh? This woman now, this mother of this boy, I'm saying something that is we have been on Mohbad case now, it's over 2 years. At least this woman, this lady will not tell me that she has not been online. I've been seeing the way people are talking about Mohbad, different type of narration.
So somebody was saying the woman belongs to Team Wunmi.
Yeah, I'm just saying. I just wanted you people to see the kind of mother she is. She would have learned from
Yeah, I'm just confirming that somebody said today that she belongs to Team Wunmi.
No, the
Of course,
supporting Wunmi.
person said maybe.
ẹ lọ wọnú comment section, wọ́n ti already link case ọmọ yẹn mọ́ ti Mohbad.
No, the person No, the person said maybe she's Maybe, yeah.
Oh, maybe, okay.
So Sugar so what I'm saying now is that no matter how that woman would have been online, this boy too would have been following Mohbad case. This we said something here that Mohbad case is lesson 101. If you don't learn from this Mohbad case, you're gonna. If you don't use Mohbad case to shape your life and shape the life of your children, shape the life of your daughter, shape the life of your son. If you have a daughter, you could tell your daughter, this is how you do, this is how you have to be, you have to know you have to be what you call independent and be like industrious. You have to know what is called like to take care of yourself, then take care of the person close to you, because you take care of yourself first before the other person. And you cannot be like a loose guard
That's correct.
daughter to your loose guard wife to your husband. You have to protect your marriage. You know, marriage comes with a lot of ups and downs. Things can happen anytime. People get bored. So there is a way you nurture your daughter into getting towards that step. Understand me? It's from Mohbad case. Then you carry your son, you nurture your son as an adult, normal. What can you say? If a boy wants to listen to you, will listen. If a boy will go astray. But as a father and as a good parent, you still tell them that this is what you should do. There's a way you train your children, your son. Your son will be you when you as a daughter, as a mother, when you see your son doing well, you will be proud. You will be happy, even though he's not giving you money, he's not giving you anything. But the joy of seeing your son is doing this, you will have happiness in you. It gives you joy. You continue praying for him in a good way. You understand me? Because you are seeing that boy doing well. Then that boy way of life will never make if you remember that my father and my mother has been there for me. That boy will never go astray. He will always come back home and say, "Mama, take this one for you, Mama. This is for you. Daddy, this is for you." You know, I know say as a son, we always do this. When we give our father, let's say we give our father 20,000, we give our mother 10,000. Then we tell them, "But Mama, come. And there's something here. Come and help me, come and help me check this food. Oh, I want to eat. Oh, come and make the food for me." You go at the back and give your mother 20,000 more. And now Mama will get 30K. Baba will not know, but because it's your mother. But this kind of a mother, this one that is causing her own son, to tell you that she too, she has been a wayward mother, a wayward lady. Before she became a mother, she has been a wayward person. I don't think she get the proper training from her own parents also. If she had a good street, a good life, she has been like struggling and be industrious and know what it is to have money and know what it is to make money and be contented with what you have. She will never come and be depending on that. But all she will be doing is praying good prayer for him. Ah, may you last long. May even though you're not giving me now, I know that things are not going the way you want it. I will pray you will come back tomorrow. You will still remember that I'm your mother. It will go well for you.
Kind of mother open her mouth and say this, and this happened now. And you want me to forgive that kind of woman?
The Punisher, you know, what is constant in this life is change. Anybody can change at any time. That woman can even change at the point that she felt, hey, this boy is making money. It can be at that point that that woman changed. That woman may have No, I'm just hold on, hold on, hold on.
No, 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 no. You cannot change to That's a drastic change you're talking about.
No, hold on, hold on, hold on. Why I said that is that woman may be from a very respectful home. That woman may be from a very you understand?
Ah, no, no, no.
No, it may. So hold on, hold on now, hold on.
No, no, no.
Let me let me
You cannot be talking like that now.
Okay,
Ah, that's a loose talk.
okay, let me talk now. Let me talk.
Continue, continue, brother. Continue, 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 continue.
So do you want to tell me that if that family of that woman have four kids from their parents, the four of the kids will be like this woman? I don't believe so. They can never be the same like the woman. You understand me?
I don't want to think about this.
So
I don't want to think about her sibling, but for her coming out publicly and cursing her own son, no.
exactly. This is why I said we should not. No, this is why I said I was just trying to say something. I was the first person that go against her that there's nothing she will say that I even listening to. So even saying maybe she's not from a good home, it may not be that. We should just be seen. It may not be that. We have a lot of people out there that are hidden criminals, so hiding killers that are from a better home that you won't believe they are from such home. This is what I'm trying to say. I'm not justifying anything for the woman. I'm just saying she may be coming from a very good family and she choose to just be who she is. That's what I'm saying, Mr. Richie. It's not that what she has done, she has done anything better. No, no matter what.
As much as I would like to lean towards the Punisher because see, Mohbad case has become a kind of case study tó yẹ pé anything that happens now. That was why I said it in the evening pé Mohbad case can't be forgotten. It's already will be quick to connect the dots, and that's to tell you, okay, now when the Mrs. issue happened, even though there was something like death and everything, people started tagging Iyamisi as Mohbad's father's wife. I saw the comment and people were like, ah, this woman should just go and marry Baba Mohbad straight. And these are people that I've never ever heard of or ever ever seen on platform. The next thing, yeah, she's feeling entitled or something like that when the voice notes were flying around. And now this woman's case again, people have started, of course, Mohbad's case is just like a case study. I said it even when I came out. Mo ní kíní yìí is a pandemic. It's something that is happening. Tó ń ṣẹlẹ̀. A lot of youths are on the move. They are under pressure. They want to be the ones to alleviate or alienate poverty in their family. They want to be the breadwinner. They want to try and take away the suffering from their family. And this has really made some people to go extra mile. Kò ń ṣe gbogbo èèyàn ló máa ń ní ẹ̀mí láti dúró àbí ẹ̀mí sùúrù. Àwọn ọmọ míì láyà, ọmọ míì ó ní àyà. When the missus started explaining everything she had gone through, people, àwọn èèyàn ńlá ẹnu ní, àwọn èèyàn lanu ni. So I'm not trying to like me, of course I want the sleeping dog to lie, but definitely Mohbad's case kò lè lọ, ó ti wà ń bẹ̀ yẹn as a case study ni. And another thing that people should learn, ọmọ ológo ni, ọmọ ológo ni, wàá kọ́kọ́ lórúkọ kó o tó lówó. People will know you débi tó fẹ́ mú ẹ dé. You may not even have money. Your song may blow, may you never dey see money. They may be listening to your songs kó o má ì tí ì rí owó, because the fact pé wọ́n ń gbọ́ ẹ ní káàkiri, ẹ̀ ń gbórin Shodamite káàkiri does not mean I have the money physically.
That's true.
So most parents don't know. They feel like, hey, only see, when you go under a label, the first thing they do is to package you up. Packaging yẹn ni parents mi máa ń wò ní pé ẹ wo gold tó gbé sọ́rùn, ẹ wo bàtà gbùngbùn tó gbé sí lẹ́sẹ̀.
And the label will use their own money. They will use their own money to package you. That's it.
They will use their money to invest in you and package you, change your level, so that anywhere they see you, they will feel like, oh wow, ẹni yìí ti arrive.
You know?
Whereas that loan, ó sì máa san in the next 3 years tí wọ́n fi sign ẹni. That is it. A lot of artists ten rí níta, ten believe pé ah, eléyìí that blah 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 blah. They don't have that money. Wọn ò náwó yẹn.
Why is it that when most of them leave the label, we don't hear from them again? Why do you think so? Because wọn ò ní owó yẹn láti dé level tí label ń gbé wọn sí tẹ́lẹ̀. Kó ṣe gbogbo ọmọ tẹ́ ẹ̀ ń rí náà tó yẹ pé kínní, ó ń gbé ṣe gbá ṣàwo, ó lè má tí ì náwó yẹn, especially olórin mi mọ another field. Let me speak more on where I am sure of. I know music business, mo mọ̀ dáadáa. Kò sí nǹkan kan tí nǹkan kan lè fi hide fún mi bẹ́ẹ̀. The more you promote yourself, you will pay it. You are paying your job. Owó ẹ̀ ló máa fi sanwó fún job ẹ̀. Now wọ́n ti wá mú ẹ̀ sìn, gbogbo èèyàn tí ń gbọ́ orin yẹn. Oh, a lot of copyright, a lot of infringement lọ́tún lọ́sì, you will not even see the money. Àìmọye label tó máa ń invest lórí artist tó yẹ pé first year wọn ò ní rówó, second year lost ni, ó di later tó bá tún wá ṣe another one tó ṣẹ̀ṣẹ̀ máa rówó. So gbogbo family dẹ̀ ti máa ganu kalẹ̀ pé, ah, àǹtí ti blow náà, àti ń gbórúkọ àǹtí káàkiri, àti ń gbórin wọn lórí Fàájì FM. Ṣé o mọ iye owó tó san kó tó lè play orí ẹ̀ ń bẹ̀? Ẹ jẹ́ kí kinní yẹn jẹ́ kó kọ́ wa lẹ́kọ̀ọ́. Kò kí n ṣe pé bóyá ẹ ó ti ń kọrin sìn, wọ́n ti ń gbé káàkiri. Ok, tó bá fi 200K pè mí bí kan bí mo ṣe sí ní orúkọ bóyá a máa fún ẹ 200. Èèyàn mélòó lẹ fi òkè máa kó dání? What about the logistics? Won't I spend money? Ṣé mi ní raṣọ? Ṣé mi ní ṣerun? Èló ló fẹ́ ṣẹ́kù? So we need to start being realistic about all these things. Forget the audio money, forget the fact that I want to do video. Àwa lọ rent owó lọ́wọ́ àwọn tó ń ṣẹ́wó ní party, àpò sórí table. Forget all that. Do they really have the money? Expectation yìí ó ti high jù. Àwọn ọmọ èèyàn máa, ẹ má yẹ káwọn youth wa kán kú tán. Ìmí gbogbo kò mọ̀ kan tó pọ̀ sínú ọṣẹ, gbogbo ẹ̀ náà ló máa bù sórí nítorí pé ó fẹ́ gbowó, ó fẹ́ gbowó, ó fẹ́ gbowó, ó fẹ́ gbowó. Ìwọ náà fẹ́ yọ ìyá ẹ̀ kúrò nínú òṣì. It's high time you start thinking. Kí ló dé? Igi gbígbẹ wa ń dúró, tútù wa ń wó lulẹ̀. Kí ló dé?
Because that was my question today.
Golden Seal.
I understand what you're saying, to me, but in fact, with the way everything is even going now, everybody wa depend on your own, depend on yourself. Don't depend because you have a child. Ẹ wá gbé gbogbo bùkátà yín lé lórí. No. Depend on yourself. Ọmọ yín marry, yes, ó marry, ó lọlé ọkọ ẹ̀, òun náà ní bùkátà tó máa fi sí ilé ọkọ ẹ̀ náà. Tó yí tí ìyá ọkọ gidi tí ìwọ náà bá ti múra ẹ tó struggle tó ṣe tó níwọ̀nba ní tiẹ̀, at least kò lè burú jáì bẹ́ẹ̀ yẹn náà. Ṣé bẹ́ẹ̀ náà lọ́ máa tálákà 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 tó máa gbé gbogbo wàhálà sí lọ́mọ lọ́rùn ní ṣé wọ́n fẹ́ pọ̀ ọmọ yẹn ni? It's true now. Depend on yourself.
Golden Seal, Do you know that there are some parents that their kids, their children are in school and they are still expecting that child to bring something home for them?
Àṣà máa ráwọn tí sá. Ẹ ó máa rí, imagine.
Oh God.
Nonsense. Go and work o. All of them, go, just let them go and depend on themselves o. As you see me yesterday, now when I go give them money, I go give money. Let's go sign me. Wọ́n tẹ kókó ti dá sí mi lára. Wọ́n ní àmọ́ tiẹ̀, àmọ́ time to ma. It's true. Because I told them I don't give, I don't spend anyhow. Mo ń làágùn kí n tó rówó. So if I'm giving you a huge money, use it wisely.
Show that my show that my no
Mo máa ti kọ́kọ́ ti fọ̀rọ̀ back ẹ̀, máa fọ̀rọ̀ máa fún yín, máa fọ̀rọ̀ back ẹ̀ ni. Don't expect that èmi tí mo mọ̀ọ́mọ̀ fún yín ní adúrò owó yẹn, mo mọ̀ọ́mọ̀ ní.
You go use narrative back am up.
You understand? I purposely did it. Because mi ì fẹ́ frustration fàyè mi mo ṣe wà yìí. Ẹ pa àwọn ọmọ ọlọ́mọ dànù ẹ lórí pé wàhálà wàhálà. Depend on yourself. Go and work. It's true now. Ajá máa rán àwọn òbí tó yẹ pé wọ́n ná àwọn ọmọ mọ́.
That's just a fact. That's just a fact.
Let them depend on themselves, jàre.
Nǹkan tó lè fún ara ẹ, báwo ló ṣe expect pé ọmọ yẹn ọmọ yẹn máa ọmọ mi kò sí ọmọ mi máa lọ bájá sùn.
Struggle tí bá struggle for me, struggle any struggle tí mi bá struggle sí for me, my children, my husband mi, family mi nìyẹn.
Ọmọ mi máa lọ bájá sùn. Oríṣiríṣi èèyàn ló máa bá ọmọ mi sùn torí kò wà lè send owó sí ìyá ẹ̀.
Mo máa máa fún yín bonus ni mo fẹ́ fún yín. Mi ì lè wá para mi dànù torí pé kinní o kí wọ́n fa àwọn tèmi lẹ̀ kí n máa lé.
Kí ló dé? Kí ló dé?
No, abeg, everybody depend on yourself o.
Ah ah. Ó ti pọ̀ jù náà. Ó ti pọ̀ jù.
Torí you cannot ask them for and believe me, all the money tí wọ́n àwọn ọmọ yẹn máa ń fún wọn yẹn, àwọn ọmọ yẹn ò lè ní problem 500,000 kọ́ rí 500,000 fàyọ.
Àwọn youth yìí, a lot of them. Irọ́, àwọn náà máa live large náà ni.
Be giving them 1 million, wọn ò lè rí five hundred thousand fàyọ, and they will tell you they don't have money.
Wọ́n máa live large ni.
Ṣe bí bàbá Mohbad ṣàjáde tó Pé ẹ wo ibi tí mo ń ta tó fún yín, ṣó lọ jí lórí, ó lọ jí lórí igi ni? Do you think it's easy to make money?
Ọmọ tó wà lọ́ndà label ẹ pé under label
Money is easy to spend, but it's not easy to make.
Ṣé báwọn òbí ti wà láyé káwọn ọmọ yẹn tó dé?
Mo ń ṣiṣẹ́ owó mi, èmi náà ni màá náwó mi.
Kò ní bọ́n ṣe ń rówó ni, kò ní bọ́n ṣe ń take care ara wọn ni.
Mi ì ráyè òṣì.
Ẹ ṣé kò ní bọ́n ṣe ń take care ara wọn? Tó kété bá dàgbà, ọmọ ọmọ ẹ̀ ló máa ṣé ọmọ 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 tó mọ̀ ò tí sẹ̀ tó wá fẹ́ bá ikọ̀ sẹ̀ mú.
Mo tẹ̀ like òbí mi. Wọ́n béèrè honestly, ìgbà míì gan máa tún máa feel pé why you not asking? They don't ask. My mom don't ask me o. I'm telling you, she's not here o, but God knows I'm not lying against her. Èmi gan máa feel pé, ah, why tó yẹ pé ẹ̀kọ́ máa ń dákẹ́ ọmọ nìyẹn ọjà mi gan. If you are talking to her like that, she will tell me, my market gan out ní tí ìrò tán máa rò pé kinní kan. Ọlọ́run á ṣe gbogbo everything nírọ̀rùn. So àwọn náà mọ̀ pé everybody dey hustle now. Don't ask. Ewo ni máa béèrè béèrè béèrè, ẹ fẹ́ pa àwọn ọmọ ọlọ́mọ dànù láì tọ́jọ́. Ọmọ 22 years máa wo bí ìyá ẹ̀ ṣe ń rọ èpè.
Ẹ wo Mohbad ti pe rẹ̀ ní ìmọ́lẹ̀.
Tó bá jẹ́ pọ́ ọmọ tó ti dàgbà ni wàláì máa kọrú ìyá bẹ́ẹ̀ níyà ni máa kọ straight.
Ọlọ́run dẹ̀ ti fi ṣe ìmọ́lẹ̀. Ó máa táṣìírí gbogbo wọn.
Ẹni tó bá lè gbàrú ẹ wo àdúrà èpè tó ń ṣe fọmọ 22 years.
Èmi tiẹ̀ máa èmi tiẹ̀ máa go máa go ghost ni.
Èpè yẹn pọ̀, it's too much, ó ti pọ̀ jù.
Jẹ́ kó wá pa mí. Èmi náà bí àwọn ọmọ mi.
Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi?
Yes.
The same thing happened.
Ẹ à ń gbọ́ ẹ. Paparano.
The same thing happened to Asake.
À ń gbọ́ ẹ, à ń gbọ́ ẹ.
Ẹ mọ̀, the same thing happened to Asake when he sang that song. What is that song? That my best. Bàbá mi gan fẹ́ kájó mi.
Alọ́ládé Àṣàkẹ́ àrí.
Bàbá mi gan fẹ́ kájó mi, but most time mo fi ẹ lépa náà mi. No, that Asake that time now.
Imagine.
The father too was misbehaving. Wọ́n mọ̀ pé owó la fi ń wá owó.
Yes now.
Àwọn ọmọ ìjẹ́ kán balance tán wàá gbádùn wọn. No dey rush them.
Àbí.
No rush, na process.
Bó bá ṣe bí àwọn ẹgbẹ́ ẹ̀ náà ni, jẹ́ kó bá àwọn ẹgbẹ́ ẹ̀, jẹ́ kó bá wọn, jẹ́ kó ṣe.
Process ni.
Ó lè ṣe rush rush. Ó wá ń bínú pé òun ra tó ń fún ìyàwó ẹ̀ ní 300, ní 300K or 3 million, kò fún òun níyà, kò fún òun ní 50,000 rí láyé. Imagine.
Imagine.
Ó ń jowú ìyàwó ẹ̀, ó yá lọ gbógbò fún náà.
Just imagine.
Lọ gbógbò fún náà.
Ah, gbogbo wọn náà ni, gbogbo wọn náà ni. Ẹ̀gbọ́n nǹkan tí Portable náà ṣe tó drag bàbá ẹ̀, ó ní ẹ lè pa mí bẹ́ẹ̀ ṣe pa Mohbad o, ẹ lè pa mí o.
What is happening? Ọlọ́run, àwọn youth wa ń suffer.
Ẹ lè pa mí o.
I'm telling you. Àwọn parents
Ẹ lè pa mí bẹ́ẹ̀ ṣe pa Mohbad o.
Àwọn youth wa ń suffer. Àwọn òbí ló jẹ àwọn òbí ló jèso àwọn ọmọlẹ́yìn kan.
Wọ́n ti máa wà too entitled.
Kí ló ṣẹlẹ̀?
Too entitled. Daddy gather money.
Paparano, believe me, if you go Egypt, jẹ́ sọ nǹkan fún ẹ, tó bá lọ sí ilẹ̀ Egypt, bó ṣe ń wo yẹn, àwọn ọmọ yẹn kọ́ marry, àwọn òbí wọn ló máa sìn wọ́n títọ́ máa fi kú.
Can you imagine that?
Ẹni tó bá wà bẹ́ẹ̀ kó já mi.
Ah, Mo ti Mo ti ṣe ṣàngálà ní Egypt rí náà.
Mo fi tóbi ọlọ́mọ àṣẹ. Wọ́n máa marry. Paparano, wọ́n máa marry.
Egypt, Egypt.
Àwọn ìyá wọn.
Ah ah. Shoulder mind You dey Egypt.
Mo ti lọ sí Cairo rí.
Eh.
Ó ti lọ sí Cairo rí? Ń bọ side bo lẹ dé Cairo?
No, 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 mo ti lọ rí ni.
Side bo lẹ gbé Cairo?
Nasri City mo gbé.
El Shams mo wà, El Shams mo gbé báyìí.
Nasri City, Nasri City.
Yum Wide, tẹ bá ń gbọ́ Yum Wide, Yum Wide, Yum Wide Ashirin.
Ah, ẹ Shabab.
Side yẹn. Yeah, Shabab, yes, side ibẹ̀.
Ẹ
Now me I don't know say you don.
Dáadáa.
Yes now.
Ẹ jẹ́ kí n sọ
Papariano.
But Golden Seal, Golden Seal.
Golden Seal, Golden Seal, mo fọwọ́ àtọmọdé yín lẹ́nu.
I thought, but I used to think, I thought you and Aduke was in Dubai now.
Eh?
Is that not where you guys are?
Rárá, mi ò sí ní Dubai. No, ibẹ̀ kọ́, mi ò sí ní Dubai.
Okay, Aduke ló wà ní Dubai. Àbí God Protection?
No, God Protection wà ní Egypt.
Èwo ni wọn ló wà?
God Protection is in Egypt.
Aduke ńkọ́?
Wọ́n dà pé Dubai ló wà. Mi ì mọ ibi tó wà gangan.
Okay, Dubai. Ah, okay.
Mi ì sí ní Dubai. So
I used to think all of you are in Dubai before.
Nígbà yẹn, Marianne
No.
Ọ̀gá mi Marianne.
Ibẹ̀ mo ti kúrò wá sí bíbá yìí.
Yeah.
Mi ì ṣeré ọ̀nà.
As in, the same thing.
Mi kàn kí ń sọ fún ni. Mi kàn kí ń sọ mi kàn kí ń sọ fún ni.
The same thing. You see, Golden Seal, the same thing tó bá ṣẹlẹ̀ sí Àdùkẹ́ náà nìyẹn.
Mi kàn kí ń sọ fún Papariano.
Wàláì tàláì, tí n bá parọ́ kílẹ̀ já mi. Somebody, ẹnìkan message mi, ó ní ọmọ Àdùkẹ́ yẹn pé òun tiẹ̀ ti like pé bàtọ́ ń bá rí lórí platform mi pé òun máa ń fi pé, ah, lady kó tẹ̀ wá máa tọ́jú ọmọ òun. You understand? Like gbọ́nkọ̀ sọ pé kóńkọ̀ kóńkọ̀ ní sùúrù díẹ̀. Before you know, ló ń bá lọ rí true character ẹ̀. Ẹni ẹ bá message mi pé, "I never knew this lady can become like this." I swear to Almighty God. You see how life is.
Anybody, ẹ wo, anybody ò gbé mi wá láti justice láti justice o, èmi wá kàwé.
Tọ́ bá ní tọ́ bá ní ká máa tọ́ bá ní ká máa ṣe jẹ́jẹ́.
Ẹ má wá fún mi o.
No, ìyẹn kọ́, ìyẹn tiẹ̀ kọ́, ìyẹn tiẹ̀ kọ́, ìyẹn tiẹ̀ má dá wọn lóhùn.
Ẹ má sọ pé justice ní kinní kan.
Àwọn ló kàn. Tá bá ní kéèké àwọn èèyàn máa ṣe jẹ́jẹ́, you don't know who is who, you don't know what life, you don't know where life can take you to. You understand? You don't know where life can take you to.
They drag me that time now.
Ẹ máa farabalẹ̀.
Mind over matter.
I know now.
They drag me that time now. Ah, they say, ah, ọkùnrin kan ló fún
Normal na
Na carry you travel.
lóyún.
Àwọn olórí burúkú, olórí burúkú ni wọ́n. Wọ́n fẹ́ mọ everything.
Really, this people. Eh. So they drag you that time.
Wọ́n fẹ́ àwọn olórí burúkú ni
Àwọn drag mi gan. Wọ́n ní gbọ́ ọkùnrin kan ló fún lóyún. Òun ló gbé wá.
Olórí burúkú kò ní kò ní yẹ wọ́n.
Irọ́ ni o. Na me spend my all my fucking dead 10 kọ́bọ̀. Èmi mo èmi mo mo sponsor ara mi.
Kò ní yẹ wọ́n.
Ó ti yé yín.
Kò ní yẹ wọ́n.
But that time I dey for Papariano plasma, I dey do woto. Gbogbo àti mi ṣe woto woto yẹn Papariano at that time. Gbogbo time yẹn. So tó bá débẹ̀ yẹn, wàá rí pé tọ́mọ yẹn bá tí àwọn ọmọ bá marry, ìyàwó ọkọ àti bàbá wọn àti ìyá wọn ló máa sponsor wedding yẹn.
Normal, normal.
After when they got married again, àwọn ló máa bọ́ wọn, ló máa róúnjẹ fún wọn, máa fún wọn pocket money. Títí wọ́n máa fi kú, bá máa ṣe sìn àwọn ọmọ yẹn nìyẹn.
Wọ́n á tún sanwó house help.
Wọ́n á sanwó house help, bẹ́ẹ̀ ni. Owó ṣàgálà.
Can you imagine that?
Nígbà tí ìgbà tí mo wà ní Cairo, A máa gbọ́ ìgbà tí mo wà ní Cairo.
Tí bá parọ́ tí bá ṣé dámà tí náà ti lọ síbẹ̀ rìn.
Ṣe rí ọ̀gá mi
No, ní Europe gan ní Europe gan bọ́n máa ń ṣe nìyẹn, àwọn òyìnbó gan bọ́n máa ń ṣe nìyẹn. Wọ́n máa sin ọmọ ẹ̀ ọmọ ẹ̀ gan tó wà wo.
Ìgbà tí mo wà ní Cairo, a wá lọ sí Alexandra. Ṣé bí ẹ mọ Alexandra náà?
Mo mọ Alexandra.
A lọ fún vacation ní Alexandra. Ọkọ ẹ, bàbá ọkọ ọ̀gá mi, bàbá ọkọ mi rí nìyẹn. Make I tell you, bàbá ẹ̀ ló sponsor trip yẹn. Go come gbogbo hotel Azor, ẹ mọ Azor bóyá tóbi tó.
Bọ́ máa ń ṣe nìyẹn. Abzor.
Mi ò fojú mi báyìí, mi ò fi rí black person. They will pay, they will take care of their children. 18-year-old ọmọbìnrin ó ti marry, ó máa lọ marry ọkùnrin twenty two Ó máa marry.
Àwọn ni o. Ó ti marry. Wọ́n dẹ̀ máa wọ́n dẹ̀ máa bọ́ wọ́n máa bọ́ ọkọ ẹ̀.
Ó máa dẹ̀ Yes, wọ́n tún máa sanwó help, wọ́n tún máa fún help yẹn ní tip pé kí life wọn kó lè wà easier fún wọn.
Tó bá rí mọ́tò tọkọ ẹ̀ máa gùn gan sef wọgbọ́n wọn máa lanu pé kí ló ṣe, wọ́n máa ní kó mú eléyìí tó bá ti wù ú.
Ọkọ ọ̀gá mi ń ṣiṣẹ́ ní Venezuela.
Very much.
Ìyá ẹ̀ àti ìyá ọkọ ẹ̀, àwọn méjèèjì wa, wọ́n máa ń forí gbárí ńlé ni. Wọ́n máa wá ni, wọ́n máa wá ni, wọ́n máa gbé nǹkan wá, wọ́n máa kó àwọn ọmọ lọ fún kínní.
Kí ló kàn wọ́n pẹ̀lú pé ọmọ wọn depend lórí ọmọ wọn? They don't depend on their children.
Tí Nàìjíríà, tí Nigerian average Nigerian mother bá bímọ, ó ti
No, they don't.
It's out of it's out of laziness.
believe òun ti tọ́nù ìyá nìyẹn.
Out of laziness.
Laziness ni jọ̀ǹjọ̀, laziness.
Why did you see Sister Shodamite? You see some of those people there. Papariano, ibẹ̀ yẹn ó ṣèlú tó yẹ kí ọkọ ọmọlúàbí wà o, pé òun ló lie. Ìyá táwọn èèyàn jẹ.
Ṣé ibẹ̀ àwọn
If you tell them go back home, wọ́n ní no, they are the breadwinner of that house. Wọn ò lè lọlé.
Imagine.
Wọ́n lè dà pé àwọn lọ bí iṣẹ́ báyìí, the next one kò gbọ́ pé ó ti kú. I'm telling you, torí iṣẹ́ yẹn ti ó ti iṣẹ́ yẹn drain.
Ìmí gan máa parẹ́, ìmí máa parẹ́ ni.
Ó ń drain. I lived there for over 7 years. Ọdún 7 mo fi wà bẹ́ẹ̀. I lived there for 7 good years. So kí ló fẹ́ sọ fún mi?
In Egypt. Are they racist?
What?
Are they racist?
No, they are fucking racist.
Ah, no. Ọmọdé òmògùn pè lẹ́fọ̀ọ́.
There was a place, there was a day, à ń wo bọ́ọ̀ Egypt Nigeria ní restaurant.
Ọmọdé òmògùn. Ó ń pè ṣé ọmọ bá ṣe máa ń múra ṣá? Ṣé ọmọ bá ṣe máa ń múra tá máa múra tá máa bo gbogbo orí.
Mo tẹ̀lé àwọn ọ̀gá mi. Ẹ máa gbọ́, Mo
Wọ́n máa ń lẹ̀yàn lóko ni.
Ẹ máa bo gbogbo ojú yín.
Ìlú tó yẹ pé tó bá tó wàá kó bá dédé máa rìn lọ́yàn òun lò wọ́n á lẹ̀ lóko àtẹ̀yìn.
Wọ́n máa coins
Do you think they are Lizzy Johnny?
coins ni Coins lọ nílẹ̀ yìí.
Àná wọ́n á sọ fún àwọn ọmọ yẹn pé go back home, wọ́n á náà wọn ò lọlé, ẹlòmíì wàá kọ̀ gbọ́ pé wọ́n kú.
Pounds lọ nílẹ̀.
Wọ́n ní night club bí tán ti ń dóra wọn ni.
I don't think so.
Night club.
Mi ò rò bẹ́ẹ̀.
Night club kẹ̀, kí ló fẹ́ lọ ṣe ń bẹ̀? Kí ló fẹ́ parẹ́ ẹni? Wetin wan go do for them?
Láíláí. Wo, wọ́n máa ṣèkà fún wo. Kó lọ try ẹ̀ wò náà.
Òun làwọn òbí wa wọn mọ nǹkan táwọn ọmọ yẹn go through.
Kó lọ try ẹ̀.
Wọ́n wá dé padà sí Nàìjíríà, wọ́n máa ní ẹ o tí àti dé wàá fún mi lówó, wàá ṣe kinní kan. Ẹ mo bẹ́ẹ̀ yẹn ṣe ń survive now. Ẹni tó rí orí yọ, ẹni orí yọ dílé, ẹni orí yọ ó dílé.
And they are never satisfied. They are never satisfied no matter what you do.
That's it. That's it. There's nothing you can do. Torí ẹ̀ ìgbà tó di stage kan,
There's nothing
Wọ́n ní ìtẹ́lọ́rùn.
Papariano jẹ́ nsọ̀kan tí bá yẹ pé mi ò díjú mi báyìí, tí mi ò close ojú mi méjèèjì pé "Mm-mm, jẹ́ n kálá mo lè ok, ṣé ó ṣeé ṣe kí n má sí kúrò ń bẹ̀ yẹn?" Mo kálá pa ni. I'm telling you. Mo block, go to mo block number everybody. Anybody má pè mí. I need to think straight.
Bẹ́ẹ̀ni.
Gbà tí mo wá débí, tí mo ti ń ṣe, tí mo ṣe everything, mo wá ṣẹ̀ṣẹ̀ wá Wọ́n á bẹ̀rẹ̀ sí unblock wọn, wọ́n á pò wọn lẹ́yọ kọ̀ọ̀kan ní, ah, kí ni mo ní, mi ìfẹ́ jẹ́. No, because
Ah, that's my pattern. Sure.
Thank God, ṣebí just Shadow Mighty was there.
That's my pattern.
Tí bá parọ́ ṣe bó ó ṣàn já mi mo yẹn sọ́nsìn. So there are some things that you have to take decision. Wàá kò take decision yẹn pé o ò fẹ́ kinní tó bá take decision yẹn, ah, ọlọ́mọ yẹn kó lù ẹ́ parun.
Exactly.
Padà kò sọ́nà àti ṣe nǹkan kan. Wọn ò ní savings kankan, ordinary one room báyìí wọn ní Nàìjíríà. Tó bá wá lọ padà wá bí wọ́n deport àbí nǹkan kan, they will be in big mess torí kò sí nǹkan tó fẹ́ wá dé bá ń lé. Bọ́n ṣe send nǹkan yẹn sílé náà ṣe máa ná ọ̀ yẹn máa lavish ẹ̀.
Now gbogbo wọn, everybody is happy. Ah, kinní kan. Ọmọ mi, ọmọ rere, ọmọ rere bíi iyán, ọmọ rere bíi ìrẹsì.
Process ni gbogbo ẹ̀. Right now see, I don't tell people, ẹlòmíì máa pè mí, ẹ àwọn gbórin yín ní kinní kan, màá ní orin tẹ́ ń gbọ́ yẹn, mi ò tí cash out, mi ò bí mo tí cash out $10 apart from pé kí n tún fi promote ni. Ẹ kàn ṣe ń gbọ́ ni, ẹ sì ní sùúrù, ẹ lọ ní sùúrù gidi gan.
Shoulder might, I dey suspect you. You don dey tẹnumọ́ this thing. Ó dà pé owó kan ti ń wọlé fún orin ni.
Níbo ló ti wọlé jàre, ọkọ Wálé?
You don dey tẹnumọ́ and e be like pé owó kan, a máa investigate ẹ o. Okay.
Bí a kí kẹ́ tètè ya blow whistle kí EFCC wá
Ó máa wọlé, ó máa wọlé lágbára Ọlọ́run.
Àmín, àmín, àmín. No, so no, people don't know, people don't know. Like a lot of family members, they don't know.
I know, I understand. I understand what
So ó máa ń jẹ́ káwọn èèyàn máa wà kó wọ́n máa over sáré. Ẹlòmíì á ṣe nǹkan tó yẹ kó ṣe, ọmọ mi á ṣaṣẹ́wó, ìmíì á bájá sùn, á ṣe oríṣiríṣi torí pé ó fẹ́ please wọn. Tó wá bá kú pàdé ń bẹ̀, ọ̀fọ̀ tiẹ̀ nìyẹn. But it's not nice at the end of the day, it's not nice. Ẹ jọ, age wo gan ló yẹ kí wọ́n máa dé kán tó máa ṣẹ́fà fún, kán tó máa gbóṣó fún, kán tó máa fún lọ́ṣẹ? Age wo? Gbogbo kinní ló yẹ kó ní protocol, ló yẹ kó ní nǹkan tá a máa follow. Lóòótọ́ a ti gbà pé a ti gbé ògo mantle yẹn, a ti gbé wá, a ti accept, but age wo lèèyàn máa ripe láti lè máa face àwọn nǹkan kan? Àjọ̀nú mi tó.
Ṣé kéèyàn máa ṣẹ́fà tẹ̀ wá nù kan nǹkan gidi tó yẹ kéèyàn máa ṣe ni? Ṣé ó yẹ kéèyàn ṣiṣẹ́ ni? Ṣẹ́fà is like shortcut now. It's ritual.
Ẹni tó bá wá You cannot, no, ẹni tó bá wá láti bẹ̀, bàbá, no, you cannot.
Ẹ ṣe máa ṣẹ́fà.
It's just like somebody going to baptize or that. So from them, That.
Ọ̀sẹ̀lẹ̀.
So for them it's like that. So ẹni tó bá wá láti ilé Ifá.
No, ó ti máa involve, kò look natural. Ó ti máa involve a lot of things that you can't explain. Like
Ah, my guy don come. Fire Force, come up, oh, Fire Force.
Firefox, Mr Emotional.
Wọ́n ní èèyàn máa fa ẹlẹ́dẹ̀. Mo tiẹ̀ tí mọ mí ní ìtumọ̀ yẹn pé ó ń tẹfá, tó ń fa ẹlẹ́dẹ̀.
Bọrí ni wọ́n fi ẹlẹ́dẹ̀ ń bọrí.
Ó fi bọrí ni.
Òun kọ́ ló fẹ́ fi bọrí.
Ẹ Papariano, jẹ́ nǹkan kan fún ẹ. Ṣe orí nǹkan kan, ṣe orí ìṣẹ̀ṣe wà o.
Wọ́n fẹ́lẹ́dẹ̀ fọrí.
Ní sùúrù.
Ìṣẹ̀ṣe wà, ó dẹ̀ real.
Papariano, ìṣẹ̀ṣe wà o, ìṣẹ̀ṣe wà, is a culture. Sórí kìíní Ifá tó máa ń ṣe yẹn, culture ni. Kò sí nǹkan tẹ́ni anybody ò lè gbà lọ́wọ́ wọn, right? But in a situation tó yẹ pé àwọn ọmọ yẹn wọ́n ti wá ń lò, àwọn ẹlòmíì wá ń lò fún oògùn owó, ìyẹn ni ló wrong. Sórí ìṣẹ̀ṣe Ifá yẹn dàbí ìgbà tẹ́ bá ń ṣe Jésù, tẹ́ à ń ṣe church. That is their culture. Bó ṣe wà nìyẹn. Báwọn náà ń sin òrìṣà tó ń sìn.
Mo mọ Ifá náà, mo mọ Ifá.
Ẹ̀hẹ́n, ìwọ mọ̀ fa nǹkan tó ń ṣe ni, but àwọn èèyàn míì ló wá lọ interpret ẹ̀ tó fi ń ṣe.
But kò sí oògùn owó nínú kò sí oògùn owó nínú Ifá náà.
No, kò sógun wọn nù fa o.
Ẹ wò
Àwọn náà làwọn ẹlòmíì
Ẹ nà.
ká ara wa jẹ o.
náà fi
Sẹ̀lẹ̀ mi wà, kérúbù mi wà tó yẹ pé tó bá gbé nǹkan fún ẹ, oògùn owó ni, oṣólẹ̀ burúkú ni.
Ó wà
tó dẹ̀ ní mọ̀.
Jẹ́ ká máa wọnú Ifá, Ifá, Ifá yìí lónìí o.
Not only Ifá, àtàrí CAC tó yẹ pé ó ń jóògùn. Ṣé ẹ ti rí ni?
Ṣẹlẹ̀ Kérúbù and Séráfù.
CAC gangan ó ń jóògùn. Kò sí ibi tí ò sí, kò sí ibi tí ìṣe ò sí, but let's just be careful for our own good. Ká wà careful ni. Kí n sórí èmi kan tẹ̀mí believe lé lórí. Apparently, let me tell you something. I believe in one thing. Sọ pé kí ni nǹkan tí mo believe lé lórí yẹn? Ọ̀hún Ọlọ́run àti àtẹ́lẹwọ́ mi.
Kí ni nǹkan náà?
Sórí àtẹ́lẹwọ́ mi, ha, ṣé o mọ àtẹ́lẹwọ́ mi? I should work. Yeah, let me work. That's one thing I believe. Mo máa ń believe lórí ara mi gan pé tí n bá ṣe iṣẹ́, kò sí nǹkan tí mi ò lè ṣe. Okay, now wo bí báyìí sìn, nígbà tí mo bẹ̀rẹ̀ sí ń tapọ̀ mọ́ àwọn ọ̀rẹ́ mi, àní à ó ń tapọ̀ mọ́, ó ń fọ̀pọ̀ mọ́.
Àwọn ta gbígbẹ, but èmi máa soak ẹ̀, máa take time láti fọ̀, máa wá post ẹ̀ sórí Facebook, WhatsApp status mi. When they see me, wọ́n ní, "Ah, ṣé gẹ́gẹ́ tó ń ta pọ̀nmọ́ yẹn lélẹ̀?" Why? I know how much I make from it. When I soaked it, I multiplied. So nǹkan tí bá lè fọwọ́ mi yìí ṣe tó bá máa multiply, I go for it. Mi kì í wò because mo mọ owó ná, bó ṣe ń wò mí, mo bó ṣe máa ń náwó. Honestly, mi ì ṣeré. So mo mọ olúkálùkù kó lọ wo nǹkan tó mọ̀ pé you are fit in what you know you can do. Irun tí mo mọ̀ ṣe mi ò kọ́ ohun ṣíṣe o Mi mi kọ́ṣẹ́ hairdresser o, mo dẹ̀ mọ ohun ṣe Mo ò kọ́ṣẹ́ hairdresser.
That is the problem I have. Ìyẹn ṣe máa ṣẹ́ṣó. Ìyẹn ṣe máa ṣẹ́ṣó. Ṣẹ́ṣó like how.
That golden seal ibẹ̀ mo ti derive orúkọ yẹn.
For me, all those things only repercussion. Only repercussion. I swear.
Honestly, mi ì kọ́ṣẹ́ hairdresser, mo dẹ̀ mọ orun ṣe.
Gbogbo wọn ṣẹ́ṣó ṣẹ́ṣó. Ah.
Mi ì kọ́ṣẹ́ bó ṣe ń lẹ́run ojú, mo mọ orun ojú ṣe, mo lè bá yín fix ní ẹsẹ̀ máa rẹ̀ pé kinní ni mi ì dẹ̀ kọ́, mo kàn mọ́ ni mo dictate ẹ̀. Gbogbo àwọn ewì tí máa ń kì yẹn mi ò kọ́. Àwọn alága dúró, alága jókòó mi ò kọ́, mi ì kọ́ anything.
Massage kò ṣó mọ massage? Ṣó mọ bọ́yẹn máa massage egungun?
Ẹ̀ okó ẹ̀ gangan máa bẹ́ẹ̀ massage kò ń ṣàrẹ̀. Èwo ló fẹ́ bẹ́ẹ̀?
Àwọn tó mọ̀ yẹn náà. Ah. Ó lọ fàáfàá.
Aláwìjà àmọ̀ṣọ́ ààrẹ Papariano.
Ó dúró dáadáa.
Èwo ni mandova mata alábòsí nìyí ẹ gbọ́rọ̀ kó ń sìn ẹ sáré unmute.
Èyí tó yẹn tí ẹ̀kọ́ mo gbọ́. Mo gbọ́.
Wọ́n ní okó ríṣì ní kòkòrò, pókó ẹ̀ ò ní ní kòkòrò.
Wọ́n ní
Bọ̀bọ̀ yóò gbádùn. Honestly.
But Papa, that boy is good, man.
You're very good.
Yeah, ó good.
Very good.
Yeah, it's trying.
No, how do
It's trying.
Wálẹ̀ pọ̀.
we even classify? Báwo la ṣe lè classify nǹkan tó ń ṣe yẹn? Kì í ṣe orin náà. Kò dẹ̀ kì í ṣe rap. Bóyá rhyme, rhyme.
Hyping.
Hyping.
Ẹ ó hype yẹn hype am.
Very, oh my God. Like very good, very good.
Ọmọ Lámẹ́ndà ni ọ̀dọ̀ Lámẹ́ndà ni mo ti pàdé ẹ̀ tó dẹ̀ wá so mọ́ mi chìkìchìkìchìkì.
Rhyme.
Ah, you know, there are some people that when you do something for little, they will like anywhere you go, anywhere you go, anywhere I enter, ó máa follow me ṣá.
So
Mi mọ kọ́ tí mo ìmáa ní ó ti tó adé rẹ o. No.
Bọ́ tó ṣe yẹ kó rí nìyẹn ọmọ tí yàn bá ṣe nǹkan díẹ̀ fún
Àbọ̀ tí wọ́n ń pọ̀ jù, tiẹ̀ ti ń pọ̀ jù.
Ẹ tí yàn bá
No, so that òun invest ní now, ó invest so that òun máa rí gbà náà.
If he has not appreciate you up to this extent, nǹkan tó rí gbà díẹ̀ lé ní iná at least and the
In fact, mi ti expect pé Papariano tẹ máa tẹ owó fún Papariano tẹ owó fèmí náà.
Ah, Papariano na Papariano ẹ̀mí ló máa ń bá Papariano sọ̀rọ̀ ẹ̀mí.
Ṣáma. Owó mi pé golden seal.
Exactly. Nǹkan táwọn èèyàn kì í mọ̀ nìyẹn, like It's about the like she understand.
Exactly. Notice you, Papariano. Ẹ̀mí ló máa
Bó bá ṣe máa tó bá ṣe tó bá wá bẹ́ẹ̀ yẹn máa bá lọ ni. I follow the spirit. Yes.
Ó pọ̀.
You don't know where Papariano from Ondo, Ìlàjẹ.
Ìjẹ̀ṣà.
Àwọn nílẹ̀ Àwọn ọmọ
Ṣe náà Ìlàjẹ.
Ìlàjẹ.
nílẹ̀.
Kì í ṣe Ìjẹ̀ṣà, Ìlàjẹ.
Ah, àwọn ló máa ń jẹja. Ṣó like ẹja ṣá?
Ọbẹ̀ rúgbò nìyẹn. Pẹ̀lẹ́jà.
Ṣó like ẹja?
Ẹja ló ń jẹ wọn náà.
Ẹja pọ̀ lọ́dọ̀ wọn bí.
Gidi.
Yes. Ẹja àwọn ẹja ńlá ńlá.
Nǹkan tẹ̀mí fi like wọn nìyẹn, wọ́n lẹ́ja.
Yes.
Ẹja.
Most of them that I know, I will tell you that 70
We are ferals now.
of their are people. Yeah.
We are ferals.
Wọn dẹ̀ ní kókó orí kí ààrẹ ìwà lórí kìkì wà nítumọ̀ ẹ̀ àwọn láti lọ.
Very nice. Very nice. No, no. Golden Seal. Very. I don't know Papa I know was from there also. They are very nice people, really. Ilaje people, very nice people. Very, very
Wọ́n máa nice.
And very and very and
Wọ́n máa nice
very stubborn.
o.
And very stubborn.
Wọ́n dẹ̀ máa wọ́n dẹ̀ máa
The same. No matter even if you are from
With Juices, your sister.
Even Bayo.
even if you are from the same.
Juices.
Yeah, even Bayo.
Juices is Laje too now.
Bayo billion.
But eh.
Yes, with Bayo billion. Olórí burúkú.
Wow. Àbùmọ̀ ìbáyọ̀ lẹ́jọ́.
Olórí burúkú ni jàre, make it get out. Yeah, guy.
Papa, no, Akko just score.
The guy, the guy, eh?
Akko just score. This Nigeria, sorry that I caught you. This Nigerian player, Akko.
He just score again. Another game again.
Yeah, for Sevilla now, his club. He just scored just now.
Ah, okay, leave that one, leave that one, leave that one. Make it they try. Those guys, they get problem. So yes, like live ká máa ṣe jẹ́jẹ́. You see, people should understand something.
So that might if you don't.
People should understand something, right? Wọ́n ní wèrè ní gbogbo lajẹ.
So that might if you don't blow it, no let anybody pressurize you. You don't
Ilaje give they give Tinubu wahala o. They give Tinubu. I surprised that you're just quiet for you, as in they calm down now.
If anybody pressurize you, let that person let me go make money.
As in, you see, when you know you are when you know you are working, let me tell you something.
Kí o kó máa kọrin.
Right? Everybody has time. Life is wealth is time. Some people make it very early. Some people make it late. Okay, like no, there's no one that is better. Some people, you may make money very early, and you know when you get old, you are no longer shining. People don't appreciate you anymore, and the money will start finishing. And then somebody that has suffered, suffered, then they start making the money start coming.
Kí ló ṣẹlẹ̀?
You understand? Just wait for your time. Be in your best character.
Make dem even wait, make that person even ripe.
Do your thing.
Dem no go let the person ripe.
Ah.
Ẹni tó ṣe ẹ̀kọ́ṣẹ́ tó lọ́rùn tó tọ́lọ́run rà bá ṣe ṣó ṣàjọ wọn ò ní jẹ́ kó ripe. Wọ́n ti máa gbẹ́nu wá, máa gbábọ́ wá, gbé ṣíbí wá, gbé jókòó wá, gbé ṣíà wá, gbé èsì. Kí ló dé? Wọ́n fẹ́ ba yọ ọmọ ọlọ́mọ jẹ́, wọ́n fẹ́ pa wọn nà. Kí ló ṣẹlẹ̀? They need to take it easy, honestly. Kí ni ẹ̀ ó ti ń pọ̀ jù, ó ti ń pọ̀. That the same thing happened to ẹ̀gbọ́n mi ni, brother mi, sister mi ni. You will see some sister máa dúró pa sí ẹ lọ́rùn pé ọmọ ìyá ẹ̀yin lẹ gbẹ́dọ̀ ṣe, like you must do it. Ṣé kò lè lọ ṣiṣẹ́ ni? Ẹ̀gbọ́n mi ẹ wọ́n sọ pé kíní kan.
And that's why that's why I always have issue with something.
Jẹ́ kó lọ ṣiṣẹ́ now.
I have issue with family when children are too much in the family. I have issue with that thing. I have issue with that thing. Like a family should be not more than like mother, father, two or three son. Simple. Five. Yes, three children is enough, especially for Nigeria with this kind of population that we have. Nobody should be having more than three children. There are still people here with 7, 10, 11. Where are you going with all of those things?
Ẹlòmíì Despite that you are shouting o, the economy is bad o, there's no money o, they still dey born, they still dey get belle.
Where? And you can't even take care, they can't even take care of them. They can't even take care of them. They can't. Nobody will stop you. Nobody will stop you. Give birth to one, two, three, and give them the best life. Give them, I mean, bless them, work for them, and make them better.
Irọ́.
And don't kill yourself because of one child. Most of the reason why so many parents are complaining is because they went through a lot too, because of those children. They went through a lot. But you don't have to. If you cut your cloth according to your size, you will not have to go through those a lot. You will not, because nobody is forcing you. You don't even have to give birth to a child. You must not. Not everybody must give birth to a child. It's not a must. It's not a competition. It's not unnecessary competition. And when you start that competition now, you will now find yourself where you never expected, and you will now be bitter, biting, come every single day, as if na person I do you. Go shit down. Now where the guy don't die, now what they want to do next?
Papi.
Go from 50,000, go from 10,000. Oh yeah, kill him. Now the boy don't die.
Papi.
Since you no fit get patient.
Ọmọ wo ló ń ṣe lot lórí ẹ̀? Ọmọ tó ti tì síta láti 16 years.
Ọmọ 20, 22 years.
Tó ti ń fend fúnra ẹ̀ láti 15 years. Ṣé òun ló ṣe lot lórí ẹ̀? Wọ́n dẹ̀ kú a lot o. Wọ́n kú a lot o. Ẹlòmíì ọmọ ẹ̀ báyìí 14 years ó ti ń ṣiṣẹ́, ó ti ń gba salary. Máa kó wá sílé tó máa fi jẹun. Wọ́n máa béèrè lọ́wọ́ ọmọ tí ò sì pé 20 years pé kí làwọn fẹ́ jẹ inú ilé. Wọn ò mọ̀ kó fẹ́ pa á ni. Tó bá wá kú ẹ̀, wọ́n máa sọ ẹ wo ẹ dákun. A lot ló ń ṣe lórí ọmọ.
Èmi some parents some parents aṣẹ́wó lọ́mọ wọn máa ṣe. Àwọn gan lọ́tún máa tẹ ọmọ wọn síta pé ìwọ ọkọ̀ fine ó lọ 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 kó lọ máa mówó wá.
Ẹ ìwọ ò tiẹ̀ wúlò ò tiẹ̀ wúlò kan fine ni.
Àṣà wọn tó máa tẹ ọmọ yẹn sí aṣẹ́wó. Imagine. Yà ṣé ò ní boyfriend ni? Ah, sọ fún boyfriend kó wá ra ilé fún mi. Kódà gan tó máa force ẹ̀ kó ní boyfriend. Àwọn olórí burúkú. Àwọn yà pàrágà. May God help us. Oh. May God help us. Until we reach there whereby we have the government that care about life, that really want to put an end to that thing. A máa fi sí òfin, òfin yẹn dẹ̀ máa wà very serious until we reach that stage. Because government must intervene o. It cannot continue like this. The government must intervene. Ìjọba gbọ́dọ̀ intervene. Too much entitlement.
Good day, oh.
Hello, Madam Tobal. Welcome. How are you?
Yeah, I'm fine, sir. How you doing?
Yeah, bless God oh.
Golden Seal. I understood everything you said.
Baby, how are you?
So,
How you doing?
Yeah, no bad. Happy New Year.
Same to you.
If person look wetin dey happen for Nigeria, eh, I swear to God, na dem dey push all these children to go dey put hand for where something wey long pass them wey they wan draw. But all this generation have to think too. You can't kill me, you can't push me around. Eh? Mo gbọ́ audio tí màmá boy ọmọ 22 years old tẹ fẹ́ jẹ́ kó máa bọ́ family and all those things.
Ẹ gbọ́ èpè tó ṣẹ́ fún.
Mo gbọ́ now. Eh? Orí àwọn òbí wo leléyìí gan sef? That's crazy.
Where is it?
Okay, kéèyàn Kéèyàn béèrè lọ́wọ́ wọn, okay, at the age of 22, kí lẹ̀yin gan fi ọjọ́ ayé, ọjọ́ period yẹn, kí lẹ ṣe, kí lẹ achieve?
Let me find it. Let me play it for you. Ah, Thank you very much. How many people mixed in that age?
Eh?
Ṣé èèyàn sùn ní background yín ni? Wọ́n ní kí èèyàn sùn náà, mo ti mute everybody.
Bóyá nítorí mo tan kíní mọ́tò mi, let me off it.
Ah, okay.
Ó wà so sad. Ẹ wo ti Mohbad yẹn náà. Ẹ ṣe fún wọn, wọn ò ní appreciate yín. Ẹ mú wá, mú wá, mú wá, mú wá, àwọn máa wá máa sáré ju kádàrá wọn lọ.
Very, very, very unfortunate.
What a life. Ẹ ó wà sad gan-an. I don't know. Kan ó bí ọmọ seven, oṣooṣù ló máa yọ ọ̀tá mi lẹ́nu. Mo wá tún wò ó, ó ní ọmọ seven.
Imagine.
Mo ní, ah, ṣé bó ṣe dùn tó nìyẹn? Ọmọ seven.
Ẹ gbọ́ ìpè, ẹ gbọ́, ẹ gbọ́ ìpè, ẹ gbọ́.
Nígbà tó bá pè mí kọ́ ni mo bá bí ẹ, tó bá pè mí kọ́ ni mo tẹ̀tẹ̀ sí ẹ lójú, tó bá pè ikùn mi kọ́ ni mo fi wẹ̀ fún oṣù 9, tó yẹ gbọ́yàn mi kọ́ ló mu tó fi pé bí ọdún kan àbọ̀ nígbà yà ní tí mo ṣẹ̀yìn nínú ẹ, tó yẹ pé òkú náà kò mi ló ti jáde.
Ẹ ń gbọ́ àbí ṣó loud tó?
Mo fọ ìjọ dání, mo fa tọ̀run dání ni tọ́lọ́run ní kó jẹ́ pé táyé ló já mọ́ mi lọ́wọ́. Destiny tí mo dẹ̀ dúró nítorí tiẹ̀ ni mo ṣe dé ọ̀dọ̀ bàbá yìí tó mú mi wá àti bàbá ẹ̀ tẹ̀lọ̀ finish àlàyé ọ̀dọ̀ bẹ́ẹ̀. Destiny, wàláì sọ́mi láì òtún jẹ́ èèyàn nínú ayé mọ́. Èpè òbí, wọ́n máa ń sọ pé ọmọ gbọ́dọ̀ gba èpè òbí. Ìwọ ti kárí gbélé yìí o, wàláì sọ́mi láì sí àlùkùrẹ́ àná pẹ̀lú ògùn Ọlọ́run sẹ́ òtún jẹ́ èèyàn nínú ayé mọ́. Gbogbo ibi tó bá dé ni wọ́n sọ pé o ti ṣẹ̀yà tó bí ẹlọ́mà tó lọ wá dùn ẹ̀ tó bá gbádùn náà jẹ, wàláì sọ́mi láì wà máa lé ní òní bá. Tí wọ́n bá ń pe gbogbo ṣọ́ọ̀fù gbogbo ayé ní 1 million, tí bá ti bá náà máa fi 50,000 lọ.
Hey!
Tí ò bá rí bẹ́ẹ̀, àṣọ yìí pèmí kọ́ ni mo bí pé wọ́n ṣe ọmọ gbé àpò ọmọ ìyá mi ni mo tọ́, àbọ̀mọ̀ ìyá ìyàwó mi ni mo tọ́.
Ẹ̀gún, ẹ̀gún.
Bẹ́ẹ̀ ni mo rí fún ẹ, òun rówó náà ló fi ń send 3 million, ló fi send 300,000 síyàwó ẹ̀.
Ẹ̀gún rèé o.
Ní bàbá náà fi ń ṣe orí burúkú, mi ò fẹ́ ní bá sọ̀rọ̀. Nígbà tó o bá rí owó náà tí ò sí nǹkan fún ẹ mọ́, wà wá mọ̀ ìkó ti ṣèyàtọ̀ bẹ̀rẹ̀ tètè bẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀ lọ́dẹ̀ àwọn aláwọ̀ ẹ o, tètè bẹ̀rẹ̀ sí pé àwọn olóògùn ẹ orí yẹn ṣe ìpè fún ẹ.
Ọmọ 22.
Àfi tí ẹ bá mú mi lókun, àfi tí ẹ bá gba ẹtẹ́gùn lókun. Nítorí tiẹ̀, òun rí ẹ̀mí tí ò yẹ kí n rí. Nítorí tiẹ̀, mọ́tò ló rà fún mi àbílẹ̀ ló gbà fún mi. Àbúrò kan ló ṣe oṣù pé jẹ́ kí n wòṣù kí n fún yàrá mi ní 50,000 tán. Kí ni ìṣe mi jẹ ni? Ìwọ wo ni? Ìwọ ọmọ òṣì, ìwọ ọmọ tí wọn gbọ́dọ̀ máa ti bẹ lọ́wọ́ ọmọ. Ìwọ ọmọ tó dẹ́ pé kàrí ẹ̀ kò dá ní àga láti bàjẹ́. Bó ṣe ń gbá orí mọ́lẹ̀, gbogbo ẹ̀ wà lórí fóònù mi. Tó o bá ṣe mistake tí mo ṣe yẹ kó ṣe mistake lọ, máa bọ́ tiẹ̀ sọ̀rọ̀ náà, máa bá tiẹ̀ jẹ́ lẹ́nu, máa dẹ̀ sọ pé mi jẹ́ náà ni mo bá tiẹ̀ jẹ́. Èmi náà ni mo bí, èmi náà ni mo finish ẹ̀ tán. Bó ṣe máa ráre kú tó jẹ́ èèyàn náà ayé tó jẹ́ èèyàn tẹ́lẹ̀ ni. Tó jẹ́ èèyàn lọ́lọ́rí burúkú ẹ̀ ń kọ́lé láti bí ọdún 10 ní òrí kọ́ tán. Èmi àtẹ́lẹ̀ jíjọ kẹsẹ̀ bọ̀. Ó dẹ̀ mọ̀ mí. Ó mọ̀ mí, ó jẹ́ fi mí ṣeré ni. Ṣé wọ èyí tó tún wà lẹ́ẹ̀kẹ́ náà kò tún ní kó òní rọ́mọ wá ẹ̀tọ́ níbẹ̀. Ìwọ fẹ́ pọ̀ máa ráre kú ni.
Irú èpè burúkú wo lélẹ̀? Kí ni ọmọ Yorùbá lè ṣe? Ẹ̀yin òbí, ṣe rí báyìí? Wọ́n ní wípé àṣegbé kò sí láyé, àṣepamọ́ ló wà. Ta ló mọ̀ wípé irú ọjọ́ òní máa wáyé? Ta ló mọ̀ wípé èpè tí ìyá yìí
You see? So yeah, let's talk about it. That is it. Can you imagine that swear? Just take a look at it. Tell me now, who will see this woman as a good person?
Exactly, Paparano.
Who?
That's why I was saying it before. Nothing, nothing that we even, this woman has done something along. Go sorry, I'm not like this. But for me, woman you can shabiamo. For her to go to this extent and swear like this for her own child. Ah, ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
22 year old son saying that child life will be destroyed, that child will finish, that child will never become anything.
Ó ti, you understand? You understand? Àwọn ìpè ńlá.
Ah, just because of money.
Kábíyèsí ọba láàánú.
Ah, ah, it's in the African blood though. How do we go about this thing now?
No, not African blood.
It needs
Not African blood, sorry to cut you short. Àwọn mi mọ why tó ṣe jẹ́ pé àwọn ọmọ ológo máa lọ ń ya ọ̀dọ̀ àwọn orú èèyàn báyìí. Ẹ́ èpè yìí ti pọ̀ jù náà. Even tọ́mọ yẹn ò bá ṣe fún yàn, ó yẹ kéèyàn máa fàdúrà ràn lọ́wọ́ ni. Ọ̀rọ̀ tútù.
Exactly.
Ọ̀rọ̀ tútù.
But pẹ̀lú understanding.
Àrùn tí tó ṣe sọ́fà ó ṣe kinní kan. Look at this.
Ó tún wá ń fi sickness tó ń ṣe ọmọ náà fi ń yọ pé tó ṣe ń larí mọ́lẹ̀, gbogbo ẹ̀ ni màá ó wà lórí fóònù mi, màá post ẹ̀, màá fi bá tiẹ̀ jẹ́.
Imagine.
You understand? Your own child blackmailing, trying to, exactly, trying to blackmail your own child.
Gbogbo wárápá tó ń ṣe ó tó máa
You understand? No, ó ti no Ọlọ́run, nothing you can say that. Ah, eléyìí kò pọ̀.
Àwọn òbí kan fi leléyìí o.
Ó yẹ kọ́mọ yẹn gan pọn màmá ẹ̀ yẹn orú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ara kọnfí.
Èmi gan á ti sọ fún màmá yẹn, mo kọ̀ yín ní màmá. Ẹ́.
Same way Àdúrà lòun Àdúrà disown Alọ́ba náà, ó ní mo kọ̀ yín ní bàbá.
But Alọ́ba ò ṣépè tó yìí fún àwọn ọmọ tiẹ̀ náà.
Ẹ ó ṣáà ní nǹkan àwọn ọmọ tiẹ̀ náà hate ẹ̀ náà, ó ní nǹkan tóun náà ń ṣe fún wọn, gbogbo wọn ló hate Alọ́ba. Wọ́n ṣe fún ìgbà tó wà láyé, wọn ìgbà tí Mohbad wà láyé kò ṣe fún Alọ́ba náà. They all hate him. Even look at the way he's going about this justice now, they all hate him too. So I mean, for kọ́ ọmọ èèyàn tó kọ́ tí ọ̀rẹ́ èèyàn bá hate èèyàn, ó wà understandable. Kí ọmọ abínibí èèyàn tó hate ẹni yẹn, á jẹ́ pé ẹni yẹn ní àṣejù lára. Ṣé get?
Baba no, but you know,
You see, nobody can love my parent more than me. Blood is thicker than water. For your own children, family to hate you, there's something Aloba, there's nothing, there's something wrong about that person. Charity begins at home. Anything that Aloba want to show with the public that is good, let it start with his family. None of his church member could come here and seek for justice. Why? Show me one church member of Aloba seeking for justice for Mohbad.
Destiny begins at
Bàbá rẹ̀, ẹ káalẹ́, ẹ káalẹ́ ọgbọ́nlé.
Ẹ kálẹ̀, ẹ kálẹ̀, káàbọ̀.
Owó ní kókó, welcome.
My brother, ẹ rà sà. Ṣé rí n tí ó yé most of parents ní pé kò sọ́mọ kankan tí ò lóbi àánú ẹ̀, tí ò ní àánú òbí ẹ̀, kò dẹ̀ sọ́mọ kankan tó gbàdúrà pé tóun bá dàgbà, tóun jẹ́yàn, kóun má ṣe fóbi. Ṣùgbọ́n àwọn nǹkan kan máa ń ṣẹlẹ̀ láàrin ọmọ àti òbí. Àwọn òbí yẹn wọ́n ti gbà ọ̀nà tí ọ̀nà méjì sí mẹ́ta ló máa ń fà á tọ́mọ yìí fi láàánú òbí talkless pé ó máa tọ́jú òbí ẹ̀. Ṣé rí òbí tó bá wà tán ti bímọ, tán bá ń fojú wò pé ọmọ àwọn kéré, tí bàbá ọmọ yẹn tó bá ń maltreat ìyá yẹn lọ́nà tí ò dáa, gbogbo ẹ̀ làwọn ọmọ náà ń capture sórí bó ṣe wà. Tó bá ṣe pé ìyá náà ló ń hùwà burúkú, tó ń maltreat, tó ń gbé ọkàn bàbá yẹn gbóná, gbogbo ẹ̀ làwọn ọmọ yẹn náà ń store sórí ara wọn. Táwọn ọmọ yẹn bá tán bá wá dàgbà, tán jẹ́yàn tán, gbogbo ìwà burúkú yẹn iná máa fi treat bàbá yẹn àbí ìyá yẹn. Ẹ máa rí tán máa jìnnà sí ẹ máa rí àwọn èèyàn máa kígbe pé à lágbájá dẹ̀ lówó, kò ṣàánú ìyá ẹ̀. Ẹ mọ̀ wà tí ìyá tó ti wù ní burúkú ní sojú ọmọ yẹn tọmọ yẹn fi kórìíra ìyá yẹn. Àkọ́kọ́ nìyẹn. Ìkejì bẹ́ẹ̀, ìyá àbí bàbá tí ó bìkítà lórí ọmọ, tí ò sáré kankan pé kọ́mọ òun là, tọmọ yẹn fi wá tó fi wá struggle fúnra ra ẹ̀. Ẹ́ ńjọ́ tọmọ rí jẹ, ńjọ́ tọmọ ò rí jẹ, tọmọ sùn bíríìjì abẹ́ bíríìjì, tọmọ yẹn ká tutù, ọmọ yẹn wá rọ́gbọ́n rápálá, ó wá gòkè àgbà. Ìwọ ìyá yẹn wá ní pé ní ẹ dandan torí pé wọ́n ló bí kó ṣe fún ẹ. So possible ni? Òbí tó bá bímọ tó tọ́jú ọmọ, kìí ṣe tíyàn bí náà fẹ́ kà náà, yín tó fẹ́ tọ́jú láyé fẹ́ rí náà fẹ́ rí mọ́ ẹ.
N tó tọ́jú inú máa jèrè iṣẹ́ ni. Ẹni tó ṣiṣẹ́ yóò jèrè iṣẹ́ ni, tí ó dẹ̀ ṣe òun náà máa pebi sùn. Ìkejì nìyẹn. Ẹ wá rí kẹta, bọ́mọ ṣe wò ó láàánú òbí tó, bó ṣe wò ó nífẹ̀ẹ́ òbí tó, tí irú ọmọ bẹ́ẹ̀ tí ò bá rọ́nà lọ, tó bá jẹ́ pé ní ọmọ yẹn wá sáré ntọ́wọ́ rẹ̀ ò tó lọ fi gọ̀gọ̀ fà á, bóyá bí n tó fi gọ̀gọ̀ fà yẹn, èèwọ̀ ọbẹ̀ ni pé ní n tá a ṣe fún ẹ yìí o, ò gbọ́rọ̀ fún ìyá àbó, ò gbọ́rọ̀ fún bàbá, ò gbọ́rọ̀ fẹ́ bí ẹ̀. Ìjọ tó bá ti fún wọn, bóyá ó kú ni àbó ìyá wèrè, bóyá wọ̀ tán sọ fún ni. Ẹ sọ fún mi, irú multimillionaire wo lọmọ yẹn fẹ́ yà tó fẹ́ jẹ́ tó máa wá ṣe fún ìyá àbí bàbá? Now ẹ wá wo Destiny tá à ń sọ yìí, ẹ wo ìyá ẹ, ẹ wo bàbá ẹ. According to ń tá a gbọ́ ipe bẹ́ẹ̀ ṣe ní bàbá yìí gan rí, bàbá yìí náà ló sì ń tẹ̀ lọ́mọ yìí káàkiri, tó mú ọmọ yìí káàkiri. Ìwọ ìyá yìí, kò sí kankan tó rí ever ṣe lórí ọmọ yẹn. The only thing tá a rí pò ṣe tó jáde síta náà lè pè tó ń ṣe fọmọ. Ìwà wo lọmọ fẹ́ wù sóbi láyé? Aróbí tó tọ́jú ọmọ tó ọmọ yẹn tí ò jẹ́ nǹkan kan, tí ò lówó, tí ò ní kankan, tóbi yẹn dẹ̀ lọ gbàjẹ́ nítorí ọmọ pé kọ́mọ bá lè là. Ọmọ yẹn dẹ̀ là tán lẹ́yìn pé ìyá ẹ̀ wọ ẹgbẹ́, ọmọ yẹn là tán, ọmọ yẹn ò dẹ̀ tún láàánú òbí yẹn. Àwọn ẹgbẹ́ yẹn dẹ̀ dìde láti tún pé ah ah, ìwọ tí ìyá ẹ join wa torí pé kíni ó dáa, á sì bẹ́ wí. Ìyá yẹn yarí títí pé ṣé bí mi ni ò tọ́jú, ẹ dákẹ́ filẹ̀, ṣé bí mi ni ò tọ́jú, ẹ filẹ̀, ẹ má báwí, ẹ má jẹ́ kó lọlẹ̀ padà. Òbí nìyẹn, abiyamọ kan nìyẹn. Ìwọ wá lọ́mọ, ìwọ tó sáré nítorí ọmọ, ọmọ ti wà ní age of 15 years, ó ti fi kalẹ̀, ọmọ yẹn wá rápálá lórí street. Gbogbo tí ò hàn sáwà ó hàn sọ́lọ́run. Bóyá tọwọ́ rẹ̀ ò tó ló fi lọ fi gọ̀gọ̀ fà ni, bóyá láàánú kan náà lọ́lọ́run dẹ̀ ní kó pàdé pé ológo ọmọ kan náà ló ń gbé dìde ni tọ́, ìyẹn kù sọ́wọ́ Ọlọ́run. Àmọ́ gbogbo bó bá ṣe wò ó jẹ́ tọmọ yẹn fi gòkè, kò sí lọ́wọ́ ìyá. Ìwọ ìyá yìí ló wá ń fi èpè sin ọmọ yẹn. Ẹ gbàgbé àìsàn tó ń ṣẹlẹ̀, ẹ gbàgbé gbogbo àárẹ̀ tó rẹ ọmọ yẹn fúnra rẹ̀, ó ti tó pa ọmọ yẹn. Torí inú táwa gbọ́ ni pé bí gbogbo ayé bá ń dìtẹ̀ èèyàn, tí ìyá bá pọ̀n tó bá dúró tì pé kò sí nǹkan kan tó ṣe ẹ́, kò sí nǹkan kan tó máa ṣe irú ọmọ yẹn. Àmọ́ tí gbogbo ayé bá lòun máa gbé yẹn ga, tí ìyá bá nírọ́ ni, kò síbi tó ń lọ, kò síbi tó ń lọ náà nìyẹn. Ṣé ìyá lélẹ́yìí? Ṣé ìyá ni eléyìí? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìyá eléyìí gángan ti pa ọmọ ara ẹ̀ kíkú tó dé. Ẹ wo gbogbo èpè tí ìyá yẹn ń ṣẹ́, bí ikú, bí ikú, bí ikú, bí ikú, bí ikú ni ìyá yẹn ń sọ. Òun lòun mọ, òun lòun bí wáyé. Ṣebí méjì ni obìnrin ń bí.
Ó ló máa Ó ló máa ráre kú ni. Òun lòun bí, òun náà dẹ̀ lòun bá tiẹ̀.
Ṣebí méjì lobìnrin ń bí. Obìnrin ebi méjì kí méjèèjì yè. Torí jọ́ tó abiyamọ bá bímọ, ó máa bímọ, bọ́mọ bá ṣe wáyé níbi ọmọ náà bá ṣe wáyé.
Ibi àtẹ̀lé.
Ọmọ máa dúró, ibi máa padà. Ní ìtọ́nà bá ní kíkan máa dúró ńbẹ̀, tí méjèèjì ò bá padà, ọmọ ò dúró, ìkan padà, méjèèjì ò lè dúró láyé. Ìwọ ìyá wa sọ yìí pé ní ìwọ nìwọ bí, ìwọ nìwọ bí, nìwọ bí bí ẹ̀ ní tó fi sin bí ẹ̀ dànù náà ni wàá fi sin òun náà dànù. Ó máa ráre kú ni. Ẹjọ́ sọmọ yẹn ò ráre kú. Ẹ wo ohun tó pọ̀ tí gbogbo inú mọ́tò tán gbé sí tó dẹ̀ kún fọ́. Ẹ wo nǹkan. Abiyamọ wo ni ò ní dìde pé ah, ọmọ òun ní àṣírí, ọ̀rẹ́ rẹ̀ kan wá ní secret àṣírí ẹ̀ lọ́wọ́, ọ̀rẹ́ ẹ̀ wá ń fi blackmail ẹ̀ pé òun fẹ́ gbé síta. Abiyamọ tó tọ́ yóò wá lọ dúró tí ọ̀rẹ́ ẹ̀ lọ́rùn. Ayé ẹ gbà mí, ẹjọ́ ń tọ̀rẹ́ ọmọ mi fẹ́ ṣe fọ́mọ mi. Ìwọ ìyá gẹ́gẹ́ ló tó wá ń blackmail ọmọ ẹ̀ pé ó láṣìírí ẹ̀ lọ́wọ́, wàá tú sáyé. Sábíamọ lélẹ́yìí, ẹni tó yẹ pé ní wọ́n tó yẹ káyé sọ̀kò pa, ó yẹ ká sọ̀kò parú ìyá báyìí ni, because ibi tán bá ti ń sọ̀rọ̀ abiyamọ, kò yẹ kírú eléyìí máa yọjú.
Ẹni tán ń sìn kúrò ní apẹ tán ń sìn kúrò láàrin ìlú ìní woman yẹn. Papariano, ẹ lọ wo interview tán ṣe fún woman yẹn, ẹ lọ wo bó ṣe ń sọ̀rọ̀, almost 15 minutes tí woman yẹn fi sọ̀rọ̀, ẹ lè rí ẹkún kankan ní omi ẹkún kankan ẹ lè rí lójú ẹ̀.
Kódà Kódà ọlọ́mọ yẹn lọ sinmi ni pé kò kọ́ lọ sinmi. Imagine.
Imagine.
Ó lọ sinmi, ọmọ 22 years
Imagine.
Lọ́nà owó ní kókó, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín.
lọ sinmi.
Owó ní kókó. That very night àbí day that that boy received that message, that voice note, tó bá listen sí voice note yẹn, what could have happened to that boy that day? Irú situation wo lọmọ yẹn máa wà tó bá gbọ́ voice note yẹn tán?
Situation wo lọ́mọ tó máa wà ẹ́? Ọ̀rọ̀ wo ló bá yẹn ló jẹ́ ju ọ̀rọ̀ yẹn lọ mọ́ láyé? Ẹ wo ọ̀rọ̀ wo ló bá yẹn ló jẹ́ ju ọmọ yẹn lọ, ọ̀rọ̀ yẹn lọ láyé? Bó ní ìyá tó bí yẹn ló ṣe máa sọ̀rọ̀ sí yẹn báyẹn tí yẹn ò ní mọ̀ pé á òun ò ní ìyá láyé.
Ọ̀dájú nìyá yẹn, ọ̀dájú ni.
Wàá gbà pé
Ọ̀dájú.
Ah no, ò ní ìyá láyé wàá
Ríṣẹ́ kò ì lè ríṣẹ́, bí ó ṣẹ̀ṣẹ̀ máa serve tán, ẹ̀ṣẹ̀ máa wáṣẹ́ ni wọ́n ṣe máa fi 100,000 per month lọ ni.
Ọmọ tí ò tí kàwé tán níwọ ìyá wa ní pé kó máa mọ ìgbà tọ́nà wa gbọ́mọ tó gbọ́mọ ẹ ga tó wá lè tó lè ò lè fọ́n jẹ́ kó lè pé ah kó fi pọ́n kó wọ́ ọjà abiyamọ kó lọ ra ọjà abiyamọ bí táyé tí ń rọ̀ ọ̀gá abiyamọ láwọn abiyamọ tó tọ́ kó fi pọ́n ọmọ ẹ̀.
100,000 per month.
Àìsàn tó ń ṣe ọmọ yìí lásán gan, tó bá yẹ pé ó bá lóbi gidi ni lóòótọ́, kíní yẹn máa ń já oògùn, àmọ́ oògùn rẹ̀ ó wà dáadáa dáadáa dáadáa. Àìrìn jìnnà láìra ìyàn abuké ọ̀kẹ́rẹ́ náà.
Then ẹ ti mọ̀ kí wọ́n fi ṣe ni. Ẹgbọ́n tó sọ pé few days to ìkómọ ọmọ òun, ọmọ ẹ̀ ní nǹkan yẹn ṣẹlẹ̀ sí, kókò déédéé fọwọ́ gbá orí mú ni ló lọlẹ̀.
Imagine.
Kò ṣe pé ó ti ń ṣe tẹ́lẹ̀.
Wọ́n set ẹ̀ up ní wárápá tó bá yẹ kó wárápá wọ́n set wọ́n máa gbé fún jẹni.
Òkú òru ni, òkú òru ni, bọ̀bí wárápá náà ló ṣe máa ń ṣèyàn kíní yẹn ó bá ti mú tó bá ti mú Ẹ àwọn máa lọ ni.
Ó máa ń gbọ̀yàn. Ṣẹ́ni a máa yọ tán lẹ́nu, a máa yọ tán lẹ́nu.
Kò ní yọ ọtọ́ lẹ́nu, wárápá ló máa ń yọ ọtọ́ lẹ́nu, àbọ̀ àwọn ẹ̀ máa lọ tí ò lè sọ̀rọ̀ dáadáa, àwọn ẹ̀ máa lọ.
Torí Bí scissor, bí scissor.
Exactly.
Exactly. Nǹkan tó so kò ṣe pé bí nǹkan tó ti ń ṣe láti ilẹ̀. It just happen.
Iṣẹ́ nǹkan tó ti ń ṣe dáadáa, ẹni tó bá tẹ́ bá wá calculate tí bá ṣe pé ní tí ò bá sojú èèyàn ó ṣòro sọ, tí ò bá mọ̀dé ó ṣòro sọ, tí ò bá ṣe yẹn ni.
No, bọ̀bọ̀ tó kú yẹn náà, ṣebí the same thing ló ṣe bọ̀bọ̀ kí ló ń pe TikTok yẹn.
Exactly.
Disturbing TikTok.
I am Disturbing TikTok, bẹ́ẹ̀ ni.
Disturbing TikTok. Seizure yẹn ni.
Oko.
Tíyàn bá listen sí statement ìyá yẹn dáadáa, ẹ tó dẹ̀ ṣe pé ní ẹni tó ti rí ìyá yẹn tán ni ẹ máa mọ̀ yí pé ní ẹni tó ṣe ọmọ yẹn tó ìyá yẹn gangan ló fi àìsàn yẹn sọmọ yẹn.
Ó possible.
Ó ní kò lè gbé lọ
That hate is
Ìyá yẹn gangan because pẹ̀lú
ni. Nǹkan tó wà lára ẹ̀ kò lè gbé lọ nígbà tásìkò ẹ̀ tó, kò lè gbé lọ ló jẹ́ kó pọ̀ sílẹ̀.
Ó ní ó máa ráre kú.
Kò lè gbé lọ.
Ìgbà tó ń sọ fún, ìgbà tó ń interview ẹ̀, ó ní nǹkan tó wà lára ẹ̀ kò lè gbé lọ sọ́run ló jẹ́ kó pọ̀ sílẹ̀. So definitely wọ́n fi nǹkan yẹn sí lára ni.
Paparano, Paparano,
Wọ́n ṣe nǹkan fún.
Ọlọ́run máa táṣìírí gbogbo àwọn tó ní ọmọ ológo lára nínú ìlú yìí.
Paparano, àwọn àìsàn kan wà Àwọn àìsàn kan wà tó jẹ́ pé ní tó bá ṣe pọ́lọ̀ gangan ló fi síyàn lára ẹ́, tó bá kú kò sí nǹkan kan bọ̀. Tó bá ṣe pé ní ayé kan àbẹ́jà àbẹ́ ìkà kan ló fi sí ẹ lára, ló fi sí ẹ, gbogbo ìgbà tó bá máa kú, tó máa jáde láyé, kò ní gbé lọ, ó máa pọ̀ kíní.
Ó máa jáde, bó jẹ́ kó borí ìdodo tú jáde, ó máa bọ́ta.
Ó máa pọ̀. Bó ṣe pẹ́ yẹ ẹ̀kan náà gbé sí, bó ṣe pẹ́ yẹ ẹ̀kan náà gbé sínú ni, bó ṣàdó ni, gbogbo ìgbà tó bá máa kú, tó bá yẹ kó máa fi ṣe ni ayé ló fi ṣe o, kò ní gbé lọ láyé láyé, ó máa pọ̀.
Á pọ̀.
Ayé bọ̀bọ̀ kan tó kú tí mo witness ìyẹn, ok, ó pọ̀ bí aláǹgbá, bí all those àwọn tó máa ń wà nílé yẹn, ọmọlé àbí kí ló máa ń pè wọ́n.
Ṣọmọlé ló máa ń pè wọ́n ni.
Ọmọlé, ọmọlé.
Aláǹgbá.
Ọmọ
ọmọlé.
Ọmọlé, ẹ̀hẹ́n.
Ọmọ onílé.
Ó kọ̀ pọ̀ kínní yẹn ni.
Wárápá, wárápá, wárápá nìyẹn.
Eh? Papayano, what did you say? Ọmọ yẹn ló pọ̀.
Yeah, ọmọ yẹn kọ́, ẹlòmíì èyí tó ṣẹlẹ̀ tí mo mọ̀ for the first time.
Ah, àyà mi já fẹ́ ní Jesus.
Yes, ó pọ̀ small lizard yẹn.
Ẹ wárápá, wárápá nìyẹn,
Ibi tó dákú sí nìyẹn.
No, ntáyé fi pamọ́ sí la ni ló jáde lára ẹ̀ ńgbà tó fẹ́ jáde láyé.
Like
Exactly, yeah. But tó ṣe wà tó ṣe wà nú ara tó ṣe wà nú ara ẹ̀yìn wárápá máa ń describe ẹ̀.
Wow, we learn every day, you see.
Àìsàn tí ì bá ti ṣe tàtọ̀dọ̀ Ọlọ́run wá, tó wáyé pàtọ̀dọ̀ ọwọ́ sọ́wọ́ ni, kò sí ò lè bó sì ṣẹ́jú kan ló kù kó
Ẹ jẹ́ kí n translate ẹnu. So guys, this is very surprising. Like, I'm hearing this and it's amazing that if you have been, let me say you are being done magic or voodoo. Àwọn olóyìnbó gan kí ni ò tiẹ̀ dùn lóyìnbó, nǹkan tiwantiwa ni. So let's say somebody does some magic on you or some black magic on you and deposit something in your body, right? When you die, like you will not just die like that. Like that thing will come out of your mouth. You will vomit it at the last moment of your life. So I'm just surprised because I witnessed one whereby the person was having this, the epilepsy they call it, like whereby you shake and you vomit. So at the last hour of his life, he vomited like those small lizards, and everybody was there when he vomited it before he started stretching himself, and then he passed out. So yes, it's surprising. Yep. So like if it was natural, yeah, if it was natural, like you were born that way, you will die, nothing will happen.
No, it's not natural.
But if it's somebody that does it on your body, you will vomit it before you die.
Before you die.
So that's what they are saying.
Yes.
It will come out. It's not a must vomit it.
So ẹ má sọ̀rọ̀ yín lọ.
It's not a must pé kán vomit ẹ̀.
Ẹ má sọ̀rọ̀ yín lọ.
Ẹlòmíì bí ètùtù ó máa tú jáde. Ó lè jẹ́ orí ìdodo ẹ̀, ó lè jẹ́ bí boil. It will come out. Ó máa tú jáde kúrò lára ẹ̀. That very thing bí ọ̀fà ní bí àwọn kan ni ó máa jáde, á bá á jáde. Ó wá lè jẹ́ after 2 days or 3 days kẹ́ni ẹ ṣẹ̀ṣẹ̀ wá pass on o. But it will come out definitely if it's not natural. It's just like that. That thing will
Àwọn tó wá ń sọ pé àṣejẹ ló tó ń gbé fún yẹn, ayé pé wọ́n right nìyẹn.
To some extent, you may be right because definitely bí nǹkan tó
Ṣe get ó lè jẹ́ pé àṣejẹ gangan ló pọ̀. Nǹkan tó ń ṣe fún ó possible, ah, wọ́n máa ṣe pa fún ọmọ yẹn.
Kíní yẹn ò dàbí àṣejẹ náà. Nǹkan yẹn tó dàbí ìgbẹ́, tó dàbí nǹkan bí ewédú.
Ṣé ẹ rí nǹkan náà ni ẹ rí ni?
I saw it now. Mo rí náà inú mọ́tò yẹn, gbogbo bí inú mọ́tò yẹn ló pọ̀ sí náà. Tó dàbí ìgbà pé ewédú ti bàjẹ́.
Á jẹ́ pé ìgbà tọ́mọ yẹn ń kú lọ, ìgbà tó ń kú lọ, ó sì ń bì. Ṣe get?
Ẹ ó sì máa jáde ṣe bí à gbogbo èèyàn náà la pé èèyàn ń kú bẹ́ẹ̀ yẹn.
Kò lè kú tán kó máa bì náà, ó ti máa ó máa bó ṣe ń kú lọ.
Kò ṣe pé ó ń bì, ó ń pọ̀ ni. Ó ń jáde lẹ́nu ẹ̀, ó ń jáde nínú ẹ̀.
Bọ́ ṣe bọ́ ṣe.
Yes na.
Wá.
Ẹ̀kọ́ nǹkan tèmi kàn fẹ́, tèmi kàn wà wá, nǹkan tó funny sí mi òun ni voice recording tí mò ń gbọ́ yẹn, wípé ìwọ tó pera ẹ ní abiyamọ tó bí ọmọ, mo ní ìkúnlẹ̀ mẹ́ta natural, mo dẹ̀ bí ọmọ pẹ̀lú CS. Kí lọmọ mi lè ṣe fún mi? Kí ni ẹlòmíì wà tó jẹ́ pé ó gbé mọ́tò sílẹ̀ báyìí, ọmọ ẹ̀ dẹ̀ máa gbé mọ́tò yẹn, ó dẹ̀ máa lọ tà, ó dẹ̀ máa fi ṣe, ó dẹ̀ máa fi gamble. Kí lọmọ ẹ lè ṣe fún ẹ gẹ́gẹ́ ìwọ tó jẹ́ náà? Ẹ jẹ́ káwa tá jẹ́ obìnrin, ẹ jẹ́ ká sọ̀rọ̀. Golden seal ṣé ti sùn ni? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí ẹ̀. Kí ni nǹkan tó ọmọ mi lè ṣe fún mi? I have a 13-year-old girl. Ó mú mi bàjẹ́, ó so lazy. Tí bá sọ fún màá ní ọlá nǹkan tó sórí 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 no, ẹ sọ fún mi. A mọ̀ pé àwa bí àwa obìnrin, nǹkan máa ń ká wa lára, a máa ń wà emotional dáadáa, we understand, but kí ni nǹkan tó ọmọ yẹn lè ṣe fún yàn téèyàn wá fi tinútinú kéègùn fún bẹ́yẹn torí pé o send owó sí ìyàwó ẹ̀? Àbí kí ni mo gbọ́ náà? Àbí mi ò gbọ́ dáadáa ni? Tọmọ yẹn bá gbọ́ voice note yẹn lóòótọ́, kó tẹ̀ tó kú gan, ṣé kò tí kú? Kí wọ́n ní òní fẹ́ ṣe láti fẹ́ make sure pé òun tiẹ̀ fi lè rí ojú àánú irú ìyá ẹ̀ẹ́dẹ̀ wọ́ ọmọ yìí, bó ṣe rí
Ó tún ṣépè fún ọmọ ẹ̀, ó tún ṣépè fún ọmọ ọmọ ẹ̀.
Àṣírí gbogbo wọn máa tú ni.
Ó tún ṣépè fún gbogbo wọn.
Àṣírí gbogbo wọn máa tú ni tó sì believe pé abẹ́ làwọn fẹ́ ti là. Ọmọ 22 years tó yẹ kó tó bá tẹ̀ parí yunifásitì gan, kò tí ì lè ṣiṣẹ́, kò tí ì lè ríṣẹ́ gidi, àfi tó bá yẹ kí ìwọ tó jó bí ẹ̀ tàbí tẹ́ pé o ní connection.
Nìkan ló kù. Ẹ́ ah, ó sad o. Ah.
Ah.
Even with connection, ọmọ 22 years, kí ló fẹ́ gbé, kí ló fẹ́ máa ṣe?
Ó yẹ kó sì máa gbá ọ lọ́wọ́ ìyá ẹ̀ gan ni.
Of course, of course, a máa yọ̀ sí àwọn parents ẹ̀ lọ́rùn. Well, may so rest in peace. Eh.
He will rest na. Ọmọ ngan pàápàá gan, tó bá pẹ́ ọmọ tó wà emotional ni, ó lè gbọ́ irú voice note yẹn tán kó pa rẹ̀ dànù pé ah, ebi torí ẹ̀ ṣì ń róhun ni.
Ah.
Ebi torí ẹ̀ ṣì ń róhun ni.
Kí a máa sọ fún Kí a máa sọ fọ́mọ ẹ̀ pé
Imagine that.
Mo máa ráre.
Ntáyé
Nígbà tó wá pánsì ṣebí iṣẹ́ ọmọ tèmi ni. Ìgbà tó dẹ̀ ti
Táyé bá ń fi five million táyé
Can you imagine?
ẹ ló pè ẹ̀ náà.
bá ń fi 5 million lọ ẹgbẹ́ ẹ̀, tipátipá tipátipá ni wàá máa tipátipá lọ́wọ́ á fi rẹ́ni tí ó fún ẹ 50 million lórí.
Ẹ hundred 50,000
Imagine.
Ah. Ó lágbára, ó lágbára.
Tipátipá ló fi máa rẹ́ni tó máa rí fún ní 50,000 níbi tó wá ti ń fi 5 million lọ ẹgbẹ́ ẹ̀.
Imagine.
Ẹ wo, owó ní kókó bí àṣà bàbá Mohbad. Ẹ já sọ díẹ̀ ká mẹ́nu kúrò ńbẹ̀. Nígbà táwọn ìyá ọmọ ológo tó protect ọmọ ológo títí wọn, ìgbà tí àwọn ìyá Wizkid bá ń jókòó, kóun náà wá lọ bá wọn jókòó náà. Àwọn tí wọ́n fi 10 million pè, àwọn tó fi 1 billion pè, nígbà táwọn ìyá wọn bá ń jókòó, ọmọ tiẹ̀ tẹ́ pé tipátipá lọ́ fi 50,000 pé, kóun náà lọ jókòó sáwùjọ yẹn, kó lọ bá wọn jókòó náà.
Wọ́n àwọn kan ní bàbá àwọn pé bàbá ẹ̀ pé ńgbà tí tó ti ń rọ́wọ́ mú nǹkan kan, bàbá ẹ̀ lé àwọn èèyàn jìnnà, àwọn mọ́níjà, ó gba iṣẹ́ mọ́níjà, ó ń ṣe mọ́níjà, ó ń mánéjì bàbá ọmọ ẹ̀ fúnra ẹ̀ nǹkan kan. Mo ní tòmí o, ẹ́ kódà kó ṣe pé ìyá ló ṣe bẹ́ẹ̀, kò sí tó bá di bẹ́ẹ̀ lọ́dọ̀ tèmi.
Okay, what if tó yẹ pé bàbá ẹ̀ gangan ló kọ bóyá máa tẹ fá, bóyá máa ṣe gbogbo nǹkan yẹn? What if? Ó possible now.
Lórí ọ̀rọ̀ pé bóyá ó gba iṣẹ́ manager kò gbaṣẹ́ manager.
For the fact pé For the
Pàṣọ wájú Pàṣọ pé bàbá òun ló gbé lọ sí ṣó Pàṣọ.
Imagine.
Ah ah. Irú ìṣẹ̀wò lórí pé ọmọ ẹ̀ ò fún ẹ lówó, àbí pé oh no, ṣé owó tó ti ń ná kó tó bí ọmọ yìí, àbí ìyà tó ti ń jẹ
Ó lágbára. Ó lágbára.
Bàbá yẹn sì ní Bàbá yẹn sì ní ó sì
bí ọmọ yìí? Ẹ wo.
Òun sì ṣe ojúṣe díẹ̀ lórí ọmọ yẹn
Paparano Paparano
ju ìyá oní
sọ pé kí
ìyá olépè yìí gangan lọ fúnra ẹ̀.
Kí everybody lọ bí ọmọ tó bá lè tọ́. Ẹ jọ, ọmọ tá a bá lè tọ́ ni ká bí. Kò dẹ́ ṣe dandan kí wọ́n bímọ.
Tó bá jẹ́ méjì, tó bá jẹ́ ọ̀kan, ọmọ ọlọ́mọ jẹ́ náà.
Èwo ni pé mo jìyà, mo jìyà lórí ẹ̀?
Ẹ gbọ́dọ̀ ẹ gbọ́dọ̀ bí 20.
Ta ni ò jìyà lórí ọmọ? Èwo ni pé mo jìyà, mo jìyà? Ṣé rí life tí wọ́n bá choose bí wọ́n fẹ́ live, òun ni wọ́n máa live náà. Ṣé ń bu lẹ́nì?
Lágbára.
Wọ́n sì ń bu lẹ́nì pé ìwọ òun gbé oúnjẹ lọ sí school, òun gbé lunch box, wọ́n mi ẹ̀ ń jí ní 5, oúnjẹ tó máa gbé lọ sí school láàárọ̀ là, mo ti sè tán báyé ń sọ̀rọ̀ yìí. Mo ti sè tán. Ẹ sọ fún mi, wọ́n sọ fún mi, mo ní mi by 14, as at 14 years, mo ti ń ṣiṣẹ́, mo ti ń gba salary, going to 15, mo ti ń gba salary. Ṣé èmi mo fẹ́ lọ salary yẹn ni?
Pàtẹ́wọ́ fáwọn Papariano àbí òwa ni.
Ìyá ìwọ náà gbàtẹ́wọ́.
Lórí sí ẹ sọ fún mi náà, ta ni ò ní jìyà lórí ọmọ ẹ̀? Ta ni ò ní ṣe one or two lórí ọmọ ẹ̀? Ó máa jìyà. Ṣé ibi ṣé pò tó yẹ kí n wà ní mo wà yín ni? But ṣé fault ọmọ ni? Ṣé òun ló rán mi iṣẹ́ pé kí n bí òun ni? You must do what you have to do for that child, for them to be able to get their own stand, their own bearing in life, so that èèyàn náà lè ní peace lọ́jọ́ alẹ́.
Nàìjíríà ẹ máa
Peace.
And you'll be proud.
Nàìjíríà tẹ máa ń kọjá yìí, a máa ń kọjá yìí wa gan. Ọ̀nà máa ń kọjá yìí wa.
Wọ́n á ní kò sówó, kò sówó, wọ́n máa bí, bímọ, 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 happen.
Àbímọ márùn, àbímọ mẹ́fà, Kò dẹ̀ sówó, bímọ márùn, Kò dẹ̀ ń jìyà, kò dẹ̀ ń parí kò ń jìyà, kò dẹ̀ ti bímọ márùn, ó ti bímọ méje sílẹ̀, kò dẹ̀ ń pariwo kò ń jìyà, wàá tún sì máa bí
Kí ló ṣẹlẹ̀? Wọ́n tún máa bí sí. Wọ́n tún máa bí sí.
Ó lágbára, ó lágbára, ó lágbára.
sí náà ni. Ẹ́
No, wọ́n á ní Bíbélì sọ pé ká máa bí sí ká máa
tákọ̀bí yẹn bá fi máa wá pé bíi 15 years báyìí, gbogbo bùkátà sì máa wà lọ́rùn ẹ̀, gbogbo àwọn àbúrò ẹ̀ wọ́n sì máa hang sí lọ́rùn. Ọmọ ọlọ́mọ á máa sáré á máa sáré
Wọ́n ní Bíbélì wọ́n ní Bíbélì sọ pé ká máa bí sí ká máa rẹ̀ sí. Nǹkan tó máa fi dá yín lóhùn Ẹ máa bí sí, ẹ máa rẹ̀ sí.
Wọ́n máa bí sí wọ́n máa rẹ̀ sí náà, kí wàá ló wá ṣe. Àwọn ọmọ gan pàápàá gan jẹ́ ọmọ tó láì, ọmọ yẹn gan strong. Ọmọ míì tó bá gbọ́rù voice note yẹn, ó lè jẹ poison, ó lè gbé nǹkan jẹ, ó lè gbé nǹkan jẹ.
That boy na very small boy o. See as he even look sef. Ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé irú ẹ̀ṣẹ̀ wo gan-an, ẹ dá mi lóhùn o, irú ẹ̀ṣẹ̀ wo gan-an lọmọ yẹn lè ṣe fún ìyá ẹ̀ tó lè máa ṣe èpè tó tó bẹ́ẹ̀ yẹn fún?
Ìwọ tó jẹ́ ìyá ẹ̀ tó yẹ kó yẹ kó fi ẹ́ ṣe kó fi ẹ́ ṣe igi lẹ́yìn ọgbà ẹ̀. Èmi náà tún béèrè náà ní Golden Sea.
Ẹ kàn imagine.
Èmi náà tún béèrè ní pé irú ẹ̀ṣẹ̀ wo gan lọmọ tá a bí.
Àwọn kan ní pé bóyá ó fẹ́ fìyà ẹ̀ sọ èso. Mo ní tó bá ṣe pé ó bá fẹ́ fìyà ẹ̀ sọ èso ni, àwọn statement kan wà tí ìyá yẹn sọ tó jẹ́ pé ní kò ní jáde lẹ́nu ìyá yẹn.
Owó mo kí everybody. I greet everyone. Oniko, complete what you are saying. I greet everyone. Complete what you are saying. Continue, brother. Onikoko, continue.
Ok, ìyá yẹn sọ wípé ní òun bá ọmọ òun sọ̀rọ̀, òun bá sọ̀rọ̀, kò gbọ́rọ̀. Ọmọ tóun náà bí ò ní gbọ́rọ̀ sóun náà lẹ́nu, gbogbo ọmọ tó bá bí ò ní gbọ́rọ̀ sí lẹ́nu. Tó bá jẹ́ pé ní ọmọ tó fẹ́ fìyà ẹ̀ sẹ́sọ ni, statement yẹn ò ní jáde. Ìyá yẹn tún sọ, ó ní ó ti ń kọ́lé láti bí ọdún 10 sẹ́yìn, kò rí kọ́ tán. Tó bá ṣe pé ní ìjà pọ́mọ fẹ́ fìyà ó fẹ́ fi òbí ẹ̀ sẹ́sọ ni, ìyá yẹn ò ní sọ statement yẹn jáde. Ẹ wá wò ìyá tó wá lè sọ gbogbo tó lè ṣépè fún ọmọ báyẹn, tó jẹ́ pé ní ọmọ ẹ fẹ́ fi sẹ́sọ ló wá fi wá sẹ́ gbogbo ìpè yẹn. Ìgbà tó ń ṣe interview yẹn, ẹ fi pé ní gbogbo tọ́mọ yẹn ṣe fún un tó fẹ́ fi sẹ́sọ yẹn, ọ̀rọ̀ yẹn ò ní jáde. Ó máa jáde síta, ó máa sọ mọ́rọ̀. So pé ọmọ ó fẹ́ fi ìyá ẹ̀ sẹ́sọ àbí nǹkan kan, no, n tó ń ṣépè fún ó kílẹ̀ ó là á.
Owó ní kókó, owó ní kókó, Owó ní kókó. Àwọn tó ń sọ yẹn, àtàmọ́ àtàmọ́ ni.
Sá. Ah.
Everybody is open to everybody. Nǹkan tí gbogbo wa fi tẹ nítorí owó, she was entitled pé kò ṣe fóun tó ni every so àwọn èyí tó ń sọ àwọn èyí tó ń sọ yẹn àwọn èyí tó ń sọ yẹn bó fẹ́ owó ni kó fẹ́ ṣe màmá ẹ̀ ṣòro ọ̀rọ̀ wo ni màmá ẹ̀kọ́ náà ló padà wá ṣe fídíò nígbà tó kú ìsìn kò ṣe sọ pé ó fẹ́ fóun.
Lórí owó ni kí Paparano replay ẹ̀, wọ́n replay ẹ̀ lórí owó ni. Lórí owó ni.
Àbí màmá kan fẹ́ fi ṣoògùn owó tó bá possible.
Mr.
Màmá ló sọ kó sọ báyìí.
Àwọn ní kókó máa ń listen sáwọn yẹn jàrá àwọn yẹn.
No, nǹkan tí màmá yẹn, nǹkan tó jáde lẹ́nu màmá yẹn terrible gan na. Come on.
That is too terrible.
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 Too terrible.
To be honest,
Kò tẹ̀ sí any excuse.
Nǹkan tó yẹ kó fi bọ́ra ẹ sí wòwò, kó máa ṣe àdúrà fún ọmọ, ó wá ń fi tinútinú òfin gégùn fún ọmọ.
yes.
Firefox, à ń gbọ́ yín sà.
You see, one thing that I see about the whole issue is that I listened to the whole thing and I saw how the whole thing played out. They both had, they had, although the woman, she, because they call you a mother. Why did they call you a mother? Because you are the one that brought that child into this world. But let us not forget the fact that not every old, let's say my, what do I call it? People that have ages, like maybe that because we think that they are old.
Ọgbọ́nlẹ̀ àgbà òkọ́gbọ́n.
That I want to put it so that everyone will understand. I don't want to say it in Yoruba, but I will still talk in Yoruba, but I want because I'm sure we don't have only Yoruba audiences, so that's why I'm trying to put it in a way that everyone will understand. So you see, the thing is that there are some women, they are just some parents. Let me not say women because it also applies to men. And then when you see this kind of family, these are the things that happen in families like this.
Firefox.
And I will compare this with Baba Mohbad's family as well. You see, when you have families like this, this kind of things keep repeating itself in these families. Like for instance, now when I heard everything the woman said, I was now thinking, because I will not lie to you, I pitied her at some point. What was the reason why I pitied her? She said that the guy actually threatened and that he even pointed knife at her and this and that. And I have seen things like this.
I have it on my Facebook. I do a post on my Facebook. There is this video that I posted some, I think it's about one year ago now. I posted it on my Facebook, this thing, because I actually use it for professional this thing. And then I saw this video where this guy was so high on drugs, he did not even know when he actually, ẹ kí n sọ Yorùbá, ó dún màmá ẹ̀ lọ́rùn. Ó dùn lọ́rùn. Àwọn ará and the people in the neighborhood, they even climb the fence. They are like, "Ah, this guy is high on drugs again." The guy did not even know what he's doing. And that woman was there in pool of blood. And the guy was still shaking. He was like, he doesn't even know what he did yet. You see, these things do happen in our society, and it's not one, it's not twice, it's not once, it's not twice, it's not, like these things keep repeating itself. But why do you think these things happen? For instance, now, okay, when they asked the woman, the woman made one thing clear because I was actually thinking that maybe that was what actually happened. When they asked her that is this boy a drug user, she said no, that he doesn't use drugs. Because she said that sometimes when people will see him online and when they will come and people want to talk to him and they will be like, "Why is this guy behaving like this?" And some will say that maybe because he's high on drugs. Then she now said something. She said, no, the guy is not on drugs. That the guy had been sick for a while. That is because of the reaction to that sickness that they saw that he became so slim and became like reacting like that and things like that. So that one was actually that actually settled my own because I was like, okay, what will actually push a parent?
But Fire Force.
Yeah.
What we're saying now, we're talking about 2 years, right? Maximum. So the sickness that we're talking about, the woman said it was when they taking him to Edo, this guy, that in front of Edun's house, that he suddenly held his head and fell down. That's the beginning of the sickness, right? So, and it's only just 2 years. So basically, yeah,
Okay, now shall we now say that the guy had been sick during
you can say that it's been off and on for 2 years. You can say that according to the lady. I'm not there, right? According to the woman. But all we're saying here is, regardless of all those things, what would have made that lady, you know, speaks? I mean, spoke that kind of venom. Do you understand? On our child?
Yes, I'm asking myself the same question as well, Mr.
It's uncalled for. You know.
Richie, and I realized one thing. I didn't. I came to a conclusion that there's something they are not telling the people. That woman knows the real source. She knows everything. You see, it's just like when we talk about Mohbad, and some people said that, especially the father. The father said that I know what happened to my son. But we are the ones that we are ó dàpọ̀ à ń ṣáájú ẹlẹ́dẹ̀ẹ́pọ̀ ẹ̀dẹ́ gan jù ojú àánú wa ti pọ̀ jù. Why do you now?
And for the and then the woman coming out said that whatever they're giving him is what he the guy the guy put puke.
That's to tell you, Mr. Richie, that she knows.
Listen, but it's a venom thing. Like that's the whatever he has been eating from this dark side of the world, right? When you look at the volume of that, the sheer volume of that thing that I saw, and very dark spot. Although if somebody is coughing up blood, right, much if it's a blood that's already been, how do you call it? When you're not coughing up fresh blood, right?
Like,
It's a two different thing. When you're coughing up blood, tarry blood, right?
but what we saw, from what we saw, was that blood? That wasn't blood, right?
Yeah, very dark thing. It's horrible.
Some substance. Okay, now that's why you see they must look further into what actually happened to that guy, and we have to.
Yeah. That's why postmortem is needed. That's what I can say.
I'm telling you, I'm telling you, because you see, people do things just because in the name of even if it actually happened, we will just blame it on this thing.
Yeah.
Some of our people are just like that. I'm saying I don't know what the country Nigeria has turned into. I just don't understand. Why is it that we like to?
Powerful, Powerful.
Yes, Chidinma, my sister.
Mo fẹ́ react lórí nǹkan kan tẹ́ sọ nínú àwọn ọ̀rọ̀ yín. Ẹ ní ọmọ mi wà tó jẹ́ pé ó stubborn tó ń ṣe drug, yeah? Was that your point? Mo ní woman kan.
No, I already settled that area. I said
No, no, no. I even want to react to that. Ni mo fẹ́ kẹ́ mi fẹ́ kẹ́ kàn move I want to react to it.
Okay, go ahead, go ahead, go ahead.
Ẹ máa gbọ́, there's this particular woman that I know. She's like a friend to me. She has lost her husband for the past, I think, 14 or 15 years ago now. Ni ọkọ woman yẹn ti kú, ló ti ṣaláìsí. She has been the only one, kò rí family ọkọ láti wá support ẹ̀, láti take care àwọn ọmọ yẹn. Now, ẹni tó wá jẹ́ first born, ọkùnrin ni. Tó bá yẹ kí wọ́n wà lórí live, wọ́n máa mọ̀ káwọn ni mò ń bá sọ̀rọ̀. Ẹni tó jẹ́ first born, ọmọ yẹn le débi pé ọmọ yẹn níjọ̀ngbọ̀n. Tó bá sọ pé ọmọkùnrin le, mi ì tí ì tún rí ọmọ tó tún ní tó ní squishes lórí tó ọmọ yìí. Gbogbo ìgbà tó fi wà ní teenagers, bí 17, 18, tí mọ́mí ẹ̀ bá gbọ́ hey níta báyìí, ẹ̀mí ìyá yẹn máa kó sókè báyìí pé toró mọ̀ pé bọ́ ṣe ń jà yẹn, ọmọ òun máa wà ń bẹ̀. Tó bá ná dá wàhálà lẹ̀ ládùúgbò, àwọn ọmọ landlord ló wà ń díẹ̀, ó mọ̀ pé ọ̀ lè ka 1 to 5 kọ́ má ka ọmọ òun mọ̀. Ìyá yìí ò ever for once lójú mi báyìí get angry at the child. Now, but everything she was doing lójú tèmi o, she kept praying, she kept praying, she kept praying látòrí òkè kan sórí òkè kan. Ẹni tó jẹ́ pé ó gbáfẹ́ dáadáa, tó jẹ́ òbí, tó jẹ́ pé yes, ó fine, very beautiful woman, wọ́n di ẹni tó lo earring mọ́, wọ́n di ẹni tó jẹ́ pé àwọn gangan wá di prophetess. Ẹ mọ̀ ní pé nínú pé kọ́ máa fún yín ní sáàmù gbá, kọ́ máa fún yín ní sáàmù àwo, kẹ́yìn gangan fúnra yín ti wá di prophetess lórí ọ̀rọ̀ ọmọ yìí. Tí wọ́n wá sọ fún yín pé lẹ́ni bá ṣe ń sọ̀rọ̀ yìí, ọmọ yẹn ti marry báyìí, ọmọ yẹn ti bí ọmọ báyìí nísìn báyìí sìn. Òun ni Dáúdù lé, kò ṣe pé bí ó ti náwó o, but his life now is stable now. Ọmọ yìí ń gbà yẹn, ó máa gbé nǹkan nínú ilé, ó máa lọ tà á, lọ fi owó ẹ̀, ó máa lọ fi fagbó. Ìyá yìí ò sọ pé bàbá yín ti kú, àwọn ẹbí bàbá yín dàmí, òun ò rí wọn. Kò fi tinútinú ṣépè fọmọ yẹn, ó tún máa ń fi tinútinú ṣe àdúrà ni. Èmi máa wà lára àwọn tó máa sọ fún pé, "Mọ́mì, kí ló dé? Ẹ yé káyà sókè báyìí. Ah, wọ́n ti wà ní station o. Ah, wọ́n ti kó wọn lọ sí eléwé rán o." Ojú mi báyìí lọ ṣe gbé generator tí wọ́n lọ tà á nítorí pé kówó lè pé tó máa fi bail ẹ̀. Bá a ṣe ń sọ̀rọ̀ lénìí, ọmọ yìí ti marry báyìí, ó ti settle down báyìí. Mi ìwà mọ̀ bí ó ṣe ń fún mọ́mì ẹ̀ lówó o, but pé ẹ kíní kan gànàgànà yẹn, the last time tó ta ríra ní bíi November last year, ó fẹ́ dọ̀bálẹ̀, mo ní ẹ má dọ̀bálẹ̀, ó ti di big man bá a ṣe ń sọ̀rọ̀ ẹ̀, ẹ má dáwọ́ látẹlẹ̀. Kí ni nǹkan tí ọmọ ẹ̀ bá ṣe fún ẹ tí ò bá kí n ṣe ọ̀dájú abiyamọ tó o ti gbàjẹ́ burúkú, tó o máa fi tinútinú tó o máa fi máa gégùn fọmọ bíi eléyìí? Kódà kó tẹ̀ jẹ́ pé kó tẹ̀ wá ń gbé ọjà, kó tẹ̀ wá máa jọjà ń gan, ṣebí bó ṣe máa bọ́ nínú ẹ̀ nìwọ máa wá gẹ́gẹ́ bí abiyamọ. Ẹ wò, mo fẹ́ ẹ jẹ́ kí n tún mute. So ìyẹn ò tiẹ̀ kò tẹ̀ sọ̀rọ̀ ń bẹ̀ rárá, kò sọ̀rọ̀ ń bẹ̀ rárá.
You see, Shodamite, you see, this is one thing. Yoruba will say that àgbà wa búra, téwé ò bá ṣe é rí. It is a two, let me put it in two ways. You see, we just call them parents, right? But do you know, even children give birth to children nowadays. Talking about, we call some people Mama Lagbaja, Baba Lagbaja, just because we think that they have children. Then we call them these things. But you know, our age, should I even talk to you? Should it be age? Experience and exposure, let me put it that way. It matters a lot. I've seen people like that. There was one woman, she used to live in my area back then. I'm talking about maybe some years ago now. And then this woman, there's one thing I hated the woman for. And I said, anytime I still remember, I still don't like her. Anyways, at the end of the day, none of those children are actually successful up to date. Because the last time I checked, they even said that it was one of them that even put her to the ground. She used to fry dundu in my area back then. You know what they call dundu? All this yam that they used to fry, and then all this. Yeah, she used to do that. But there's one thing that I
With palm oil, with palm oil or with
with Chips and those Anomo and yeah, thanks.
Yeah, chips ni. Potato chips.
You see, now then there's one thing that I hate so much about this woman, because then I was a teacher. I used to teach in you know, this all this our little little hustles back then. Then this woman, she anytime you're passing, she will just be like cursing these children.
I would just be like, but this, there was the one day I had to ask those people that they have shop beside that, are you sure that this is the woman that gave birth to this? And they're like, uh-uh, why not? But there's one thing I realized about the woman. She always calls. I think she is putting her own frustration. I think that is actually what happened. Yes. Because later, I Yes, because I later studied and I saw it for what it is.
God bless you. Transfer of aggression ni.
Like these children, they won't do anything more. Not too bad though. Like don't go and help me to carry this thing. The next thing you just say, she will just curse them. I will be like, oh my God. I got to realize I couldn't even buy anything from her anymore because when I see her behave that way, it made me look at her like, what kind of human being is this? You know, things like that. So these things do happen in our societies, and I don't know. I don't know what really push our people to this thing. And then that's what I was saying, so that I will not be distracted. You see, I was talking about children give birth to children, like the age factor. Some are still under, they are still supposed to be under their own parents to correct this thing that we call home training. That this is how you behave in society, this is not how you behave in society, this is how you do this, this is how you do that. But unfortunately, things fall apart. Our society is not what we can actually be so that we can beat our chest because you see people doing the people even take laws into their own hands and believe that they can do things and can never be questioned. For instance, look at the issue of the woman. The age factor as well is what I will actually want to put in play. Because when I heard her voice, I think she's just a young woman, and then like she's not that very mature. I think I'm not so sure. I don't know her age. But from what I've seen so far, it's like children give birth to children, and you see, these are the children that always suffer at the end of everything, because they are the ones that you are the one that gave birth to them, but you cannot take care of these children, and they want to live as well. They see what their mates are doing out there. When you see a 70-year-old boy driving Aston Martin, driving Bugatti, moving around, doing big, big things, building houses and doing so, even we then they look at us that ṣebí ẹ kàwé tán báyìí iṣẹ́ náà tẹ́ wá fi rí dà. And they are no more interested in going to universities or to further their education anymore. They are looking for shortcut because our society taught them that when you are rich, then you are above the food chain in Nigeria, and that is what everybody is actually about. There is nothing to be to.
But come to think about this guy, Fire Force. I just realized there was a time he was having problem with Olamide, I think, isn't it?
Okay,
Was it Olamide that signed him that he went, maybe he was a little bit rude or something. He was talking down at the guy.
Àwọn Tutu boys ni na.
And so when you look at it, he actually he has been trying to force a lot of issues. Yeah, let's be realistic. So his discipline is questionable. Right?
Yes, and I'll put that and I'll put that on the parents.
He was mouthy yeah, Yeah, he has been trying to force a lot of issues.
That's just
So yeah. That time I remember I was actually I labeled it as a trans that so somebody that you are not that big and you claim yourself to be big and you're complaining about somebody was trying to lift you up, right? This is the relationship between him and Olamide at that point. And then he came to he made one that's one song that I made the video with who was it that was wearing this cowboy thing? I couldn't remember that video now. Let me search for it. And so he's been I mean, to be honest with you, the guy's not
I'm telling you because when you actually ask how these people, how these little little fellas, how they grew up, you'll be so surprised that oh see the kind of life that this.
yeah, he's
So they are so desperate. They believe that once they are rich, then that will actually solve their problem. Because you see, poverty is a disease, a very big disease. And then you see, we just have to make sure because you see, we are trying to tell people these things in Nigeria that even they said it to them that "Oh, nǹkan tó bá lè dá tọ́jú, òun ni kó bí. Don't go." But you see, a poor man is one that will have like eight children.
You go without anything, not that is so strong financially, oh, that we're able to take care of these children. How do you expect these children to turn out? What do you want them to be in the future? When you do not even make that, they call it family plan your family, plan whatever you want to do. Okay, I want to have two children. Okay, just have two. If you want to have three, have it. If you want to, if it's only one that you want to have, then just be satisfied with it and just because as long as you know you can take care of them, they will not be menace in society. I said they will not be a problem in the society. But you see, when you look at our society, things really fall apart to my brothers and sisters, because you see how these children, how they are being raised. Some of them doesn't.
Oh, I'm mixing it with Lighter actually. Sorry, I think I missed him.
Okay. Yeah, what you said the other time, right?
It was Lighter. It was Lighter. Yeah.
Okay. So
That was lighter. Àwọn Tutti Boys ni wọ́n jọ wà papọ̀ tẹ́lẹ̀, ìyẹn bọ̀bọ́ eléyìí, àwọn Tutti Boys náà jọ wà.
Yeah.
Àwọn small doctor stuff.
Yeah, Lighter. Lighter is the one. Lighter.
Lighter no, Lighter too is not okay now.
Oh no, yeah, I remember I was following that up. Yeah.
It's not okay. Eh? Ah, Fox, you are right on point o. Ṣe rí pé everybody come mute fún yín ni because ọ ẹlòmíì gan tí kò tẹ̀ tí lè dá dúró, kò tẹ̀ tí lè tọ́ ara ẹ̀ débi tó máa lóun fẹ́ tọ́mọ.
Yeah, Lighter is the one that was becoming, it was getting bigger than he said.
Àwa máa Eh?
Yeah. I was mixing both of them together actually.
Now be transferring your aggression. Ẹlòmíì tóun àtọkọ ẹ̀ bá ń jà báyìí, ìbínú ló fi máa lu àwọn ọmọ yẹn nílùkulù, tó máa gbé wọn ṣépè, tó máa lu wọn, wọ́n máa gbé wọn, wọ́n máa ṣépè fún wọn. Ṣóun ló rán iṣẹ́ pé kó lọ la ìdí ẹ̀ sílẹ̀ fún nuisance ni? Ẹ́ ọmọ yẹn ló ní pé kó lọ là díẹ̀ sílẹ̀ fún idiot kan tó mọ left from right ẹ̀ ni. Ah, I used to look at myself, I used to look at my situation, I would just be like, ọmọ, no be una send me.
Should you take this for instance? For instance, I've met one Olokada guy that had four wives.
Ẹ̀hẹ́n.
A bike man, no.
Second one yẹn ó mọ̀ pé ó ní o, third one yẹn náà mọ̀ pé ó níyàwó o, fourth one yẹn náà mọ̀, àwọn ọmọ ló máa forí kó ogun.
A bike man, no. A bike man, and the four of them, they are depending on just one bike, knowing that anytime he goes out, he's going to bring money home. They will eat, and he's going to share money.
Hand to mouth.
And you know, the fact Nigeria, oh,
Ẹ nà èmi gan rí i tó jẹ́ pé ó tún fẹ́ ìyàwó méjì sínú yàrá ẹyọ kan, ìyàwó méjì, ọ̀kadà lẹ́dẹ̀ ló ń gùn. He had two wives in just a room tó rent.
But have these ladies, those ladies, have they forgot?
Ah, Bàbá yẹn, bàbá yẹn ń
Have they forgot?
I'm not lying o.
gbádùn o.
Kò ń ṣe kọ́rọ̀ lè dùn o, kò ń ṣe kọ́rọ̀ lè dùn o.
I'm telling you, my brother, it happens, so it happens for you.
Àwọn méjèèjì lọ́dẹ̀ ń bímọ, àwọn méjèèjì ló ń bímọ.
Hold on. Is it Fire Force? This your picture or your profile?
Yeah, that's me.
Yeah. Ah, okay, with macro blade in eyebrow. Ah, there you go.
Is AI now. AI picture.
I'm a little bit feminine. I look feminine a bit.
Ah, oh God.
Firefox, that's not your picture. That's AI. You have used kí lorúkọ ẹ̀?
Mojúbà o.
Kí ni lab photo lab.
That is me. To be honest, that's just me. That's just me.
Ah, mojúbà o.
You have used photo lab. Is it normal camera like this?
That's how my That's how my eyes look. Yeah, because I've not seen it before.
Ah, Fire Force, mo máa ṣọ́ra fún ẹ o.
It's not Agege, don't worry. It's not Agege.
Ah, pẹ̀lú gbogbo ilé tó gbẹ̀ ń dán yìí.
It's not Agege place.
Ah, tàbá rẹ̀ ti ń sọ̀rọ̀ Agege, máa sá sẹ́yìn.
Sorry,
That is Firefox.
sorry. Eh?
Ah,
Mr.
This one tó ń fojú ẹgbẹ́ kan wo Mr.
ó ga o.
Richie.
My brother.
Irọ́, Golden ló ń wò ó.
Ah, ojú ẹ̀ gan dẹ́rù bà mí. Eh, mi tẹ̀lé open camera mi lẹ́yìn tí èmi ò open camera mi, open camera mi lẹ́yìn tí mo wà yìí.
Golden Sea ló ń wò ó.
Eh?
Ẹ wo,
Kí ló wà dé, Mr. Richie? Kí ló dé?
Ah.
Ojú ẹgbẹ́ yìí ni.
Wọ́n fi ń wo Golden Seal ni ọ̀ wo Mr. Richie náà. Òkè kan lọ́wọ́ ẹ̀gbẹ́ wọn náà wò.
No better, right?
Okay, alright. Tó bá jẹ́ Golden Sea ni àbí ṣódà máa jẹ́ ó ìwà okay.
Ẹ nà Rárá, Golden Seal náà wò.
Then we save.
Ẹni kí mọ̀mí Golden Seal gan wá ń wò wọ́n pé kí ló
Then we save.
Yeah, then we are safe, Mr.
ṣẹlẹ̀, wọ́n wá ṣẹnu báyìí pé kí ló mean, kí ló ń wò mí fún.
Richie.
It's true now. Àṣírí gbogbo wọn máa tú ni o, gbogbo Ọlọ́run máa táṣírí àwọn ọ̀dájú abiyamọ nílùú yìí.
Okay.
Lágbára Ọlọ́run.
Àṣírí wọn máa tú, bó ṣe máa ṣiṣẹ́ lẹ́yọ kọ̀ọ̀kan nìyẹn, táṣírí wọn máa tú. Àwọn tó kù náà wá lè máa bẹ̀rù pé tó bá bímọ ó máa tọ́ ni.
Ẹ kàn ń sọ̀rọ̀ But at the end of the day, to me, there's something in the society which will not forget about the lady now for 1 minute.
Who is this Oba Edun and all these things? You know, those guys need to be arrested. They need to question them. You know, all this voodoo consultation.
I don't really
You know,
Yes, I was actually going to also address that as well.
see any reason why they should be arrested.
See, you see,
Me, I disagree. Oh, I disagree. I disagree.
You see, about the voodoo of it thing.
Shodamite, For sorry, má bínú Fire Force Joe. Shodamite, I don't think the way Mr. Rishi mean it. I mean, I won't say arrest. I will say invite and investigate them and interrogate them. You know, sometimes in Nigeria, when we say arrest, it sounds as if ó ti ṣẹ̀ nìyẹn, ó ń lọ sẹ́wọ̀n. But for me, to invite them, interrogate them.
It needs to be questioned. Yes.
Exactly.
Why else do you need to question him when the boy's mother came up to say that this man has been the one footing the whole bill?
Yeah. Yeah, they need to. They need to.
Would you now settle for that?
And he will say his own part of the story. It's just normal. Just just say what you know about it.
Ah, it's not the same woman that was causing the child.
Just talk what you know about it, and you're free to go.
Huh?
They need to interrogate him, and he have to give 100%. He have to. Ó máa sọ tí bọ̀bọ́ yẹn fi kú nìyẹn.
Ah, that boy, that boy is awfully. Papi, ṣé ní gbé picture yìí kó ń bẹ̀ báyìí? Ah, this boy is awfully young, man. Ah, Ọlọ́run, ọmọ ìkéré gan.
You see, You see, he's too young.
I don't know. Olu, what kind of